Able to summon something together that we can use to entice the public without bribing the public or the people. Maybe we can do something together. When I say we're doing something together, doesn't mean we have to be your trustee or we have to be stakeholder or anything. It just means that we want to work with you with the view that it will give you the opportunity to articulate yourself better. And maybe if we get to that juncture, we get to a point where the efforts we in the background have been doing with, I mean, Quinty Queen, Susan for Justice, Aristocrat, and Ghana, the Ghanaian lady, and the rest of us. I mean, yeah, we're doing our own thing. And what we're doing is not dangerous and it's not so private. It's public. Because we are the group that appeared on the radio station. So because we appeared on the radio station, it's clear to you that we've got nothing to hide. We don't have any hidden agenda, but we engage in our own space. And we're not going to bring you into that space, but we, as a group, as a team, can engage with you. So it doesn't seem as if we are endorsing you in any form or shape. We need to reshape our thoughts, our outlook, and our voice, our utterances, and the credulity and the credibility of how we carry ourselves. We allow people, not the public, people, to listen to us. If we can get people to listen to us, then it will be you coming up with your own voice to highlight the mission of your foundation and your vision of visions to the public. So I'm willing, able, and I'm willing to put myself out to support you by engineering a process where people will start understanding you better than ever before. So what's your take on what I've just said right now? Because I want to be transparent about this process.
IT man, IT man. First, let me say, as far as I'm concerned, you're my number one fan on this movement. You know that, you said it, I believe it, and I love it. So when you're talking to me like this, you're preaching to the choir. You're preaching to the choir because I'm available to work with anybody, everybody that wants to transform this movement, to give us justice, to put people behind bars for all their crimes, not only the killer, but those that have
Ẹ jẹ́ agbádé nìkẹ́.
Leave others. Leave others that are complaining about Mohbad's dad. Leave them alone. Mohbad's dad is the celebrity now, is at the war front for his son. Ọmọ ẹni tọmọ ẹ kú, tọmọ ẹ sì ń jẹrà nínú morgue, tó ti di celebrity. Ẹ̀yin náà lẹ máa ní kí tailor ránṣọ fún, lẹ máa tún máa televise, lẹ máa gbé sórí kínní. Ṣé ẹni tọmọ ẹ kú, ẹni tó nífẹ̀ẹ́ ọmọ nìyẹn? Ẹ̀yin ẹbí tó yẹ kó sọ̀kò pa, ó yẹ kó sọ̀kò pa gbogbo yín nínú ìdílé yẹn ni. Ẹ kì í ṣe èèyàn, ẹ mọ nǹkan tọmọ jẹ́. Ẹ ń náwó ọmọ yẹn, ẹ ń lo àǹfààní ọmọ yẹn, gbogbo yín tún ṣòṣì bí ẹnu aṣẹ́wó. Ẹ wá ní kéèyàn kan má sọ̀rọ̀. Live and let others live. Let me talk about Mohbad's dad the way I like. Anybody can talk about Mohbad's dad. À ń sọ̀rọ̀ Tinubu náà. Ṣebí ọ̀rọ̀ Fẹ́mi Fálànà òun là ń sọ láti bí ọ̀sẹ̀ kan. Kí ló wá dé tó yẹ pé tí bàbá Mohbad fẹ́ yàtọ̀? Bàbá Mohbad ti sọ̀rọ̀ ẹ̀ di celebrity now. Ó ti gba ògo ọmọ ẹ̀, ó ti ń lo ògo ọmọ ẹ̀, ògo tí ò dẹ̀ lọ títí ni. Because tẹ́ ẹ bá ṣọ́ra wá ìpẹ̀lẹ́ tó máa ju owó sínú gbá fún yín gbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní gbégbá bára. Èpè kọ́. Nǹkan tó mú yín sọ sílẹ̀ ni. Ẹ lọ rántí gbogbo message tá a ti fún yín látẹ̀yìn. Ìwọ tó bá sọ pé oyè olórí burúkú, tó sọ pé oyè olóṣì, tó ní tí mò ń sọ láàárọ̀ yìí, o tún fẹ́ lọ jókòó sórí platform ẹ, Ẹ̀ ó fẹ́ gbé picture ẹ̀ síbẹ̀ pé káwọn tiẹ̀ wá máa bú mi, kọ́ wá máa ṣépè fún mi. Ègún àti èpè kò ní kúrò nínú ayé ẹ̀ tọmọtọmọ. Ègún ìdílé kò ní kúrò nínú ayé ẹ̀ tọmọtọmọ. Bí ègún àti èpè ìdílé bó ṣe jẹ́ kí Mohbad lọ láìpẹ́ ọjọ́ tí Mohbad ò ráyé ṣe, tí ò gbádùn ayé, o ò ní gbádùn ayé tọmọtọmọ tó máa fi fi ayé yìí sílẹ̀ lọ. Know how to mind your business. This is social media. You don't know me from anywhere. We don't know ourselves. Many of us, ọ̀rọ̀ Mohbad pẹ̀lú nǹkan tó ṣe yẹ ká mọ́ra wa. Many of us á ti ń ṣe nǹkan wa kí Mohbad tó kú. Kí ló wá dé tẹ̀sán ayé di wèrè sórí social media? Tó jẹ́ pé ó yẹ ká ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́. Àwọn ẹgbẹ́ yín jí, wọ́n múṣẹ́ ṣe, ẹ̀ múṣẹ́ ṣe. Ẹ wá sọ pé orí burúkú lẹ fẹ́ fi máa lówó. For how long? Tó bá di lọ́la tí wọ́n bá kó gba social media kúrò lẹ̀, orú ilẹ̀ bá padà lọ́ máa jalè, lẹ́ máa padà lọ́ máa fèèyàn ṣògùn owó nítorí pé ẹnu yín ti fẹ̀. A gbọ́ pé gbogbo yín ń dájọ́ lórí pé ẹ̀ ń ba ayé aláyé jẹ́ lórí social media. Bukky Jesse said it. Ó ní àwọn tó ń cut ṣé òun, ó ní gbogbo wọn ló ti cut àjọ, ló ti tọwọ́ bọ àjọ nítorí pé wọ́n ti wò pé wọ́n ṣí YouTube, YouTube ń sanwó fún wọn, Facebook ń sanwó fún wọn, TikTok ń sanwó fún wọn, all in the name of pulling people's down, all in the way of defaming people's character, and you are making money and you think that money will be useful for you at the end of life. Gbogbo ibi tẹ́ ti ní ìdí láyé lẹ máa tẹ́. Gbogbo ìwọ tó péré ní kí n kàn lórí ọ̀rọ̀ Mohbad tó ń ba ayé aláyé jẹ́ lórí péjì ẹ, gbogbo ibi tó ń ní ìdí lọ́wọ́lọ́wọ́, gbogbo ibi tó ń lókìkí dé lọ́wọ́lọ́wọ́, gbogbo ibi tó ń gbórúkọ ẹ dé lọ́wọ́lọ́wọ́, mo pa láṣẹ mi ìdálábàá ní kùtùkùtù òwúrọ̀ yìí, gbogbo ibẹ̀ ló máa tẹ́ dé, wàá dẹ ní ẹ̀jẹ̀ dé gbogbo ibẹ̀ yẹn. Gbogbo ibi tó bá ti ń rí ẹ báyìí, wàá máa rùn bí òkú kọ ni. Ọ̀rọ̀ ẹ máa máa bí aráyé nú, ọ̀rọ̀ á máa ta aráyé nú ni láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Gbogbo iyì tó wà lára ẹ, mo padà mo sọ di ẹ̀tẹ́ lówùrọ̀ yìí. Gbogbo iyì tó wà lára ẹ, mo padà mo sọ di ẹ̀tẹ́ lówùrọ̀ yìí lórúkọ Jésù. Àdàbí tó bá jẹ́ pé lórí òótọ́ bó ṣe yẹ kó ṣe ló ṣe ń ṣe yẹn. Àdàbí tó bá jẹ́ pé ó yẹ ká fi òkú Mohbad ráre, because tí ò bá jẹ́ pé àwa kan tá à ń rí dúdú tá à ń pè ní funfun ni, a máa ti délẹ̀ ìlérí. Ẹ̀yin tẹ́ ń rówó nídìí ọ̀rọ̀ Mohbad, ẹ̀yin lẹ́ ń pull everything, tẹ́ ń dàrú, ẹ̀yin lẹ́ ń da everything rú so that tí ò bá tètè sí justice, ẹ̀yin á lè máa pawó. Ẹ̀yin alápámáṣiṣẹ́, ó lé ọlẹ́. Ìwọ tó bá sọ pé ó lẹ́nu, bẹ̀rẹ̀ sí ní try ẹ̀ pẹ̀lú mi láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Lọ gbé fọ́tò, lọ gbé picture mi sórí page ẹ, lọ jẹ́ kó máa sọ̀rọ̀ mi lórí page ẹ, kó máa ṣépè fún mi. Máa rìn ìwòwò létí òkun nítorí tiyín. Ó ti gba bẹ́ẹ̀ nítorí pé olórí burúkú ajíbáyé jẹ́ nìyí. Ẹni ọtá ẹ máa ba yí ẹ̀ jẹ́, ẹni tó ti ṣe bẹ́ẹ̀ sílẹ̀ tó jẹ́ pé ẹ̀yin wọn á máa fi blog yín, ẹ máa fi bàjẹ́, òun lẹ̀ ń wá. Ẹ gbélé gbọ́, ọmọ yín á jẹ́ ń bẹ̀, ọkọ yín á jẹ́ ń bẹ̀, ẹbí yín á jẹ́ ń bẹ̀, ara yín á jẹ́ ń bẹ̀. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, gbogbo ẹnikẹ́ni, gbogbo èèyàn kéèyàn tó jẹ́ pé kò mọ́jú kó jókòó sórí péjì ẹ̀, kó máa lo picture àwọn èèyàn láti máa fi ṣépè pé ẹ máa ṣépè fún, ẹ máa sọ̀rọ̀ sí, ẹ máa defame character ẹ̀. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ìbànújẹ́ ó kéré ó tóbi, ọ̀run máa máa dá sínú agbada fún ẹ. Ilé ò ní rójú, ọ̀nà ò ní ráyè. Gbogbo ègún inú Bíbélì á jẹ́ tiẹ̀. Gbogbo ègún inú Deuteronomy 28 from 14 to the end, ọ̀run á bá mi jogún ẹ̀ lẹ́yìn lórí. Mo dẹ̀ máa kà fún yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ n play orin 5 minutes kí n fi cool down ká bẹ̀rẹ̀ prayer wa. Àbíkẹ́ àdé ẹ lè máa bọ̀ lókè torí mo mọ̀ pé yóò like wọ̀tọ̀wọ̀tọ̀. Lọ́dọ̀jọ́ bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ jọ. Gbogbo ẹni tó bá dẹrù ọ̀rọ̀ nítorí tiwa lórí social media máa forí ara wọn gbé ni. Olúwa la bá dúró. Ẹlẹ́rù ọ̀nà ló máa forí ara ẹ̀ gbé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lo picture ní picture tẹ̀ ń bà wọ́n nínú jẹ́ lórí social media, all the name of blogging. Ẹlẹ́rù ọ̀rọ̀ nìyẹn máa máa fẹ́ orí yín gbé ọ̀rọ̀ yín. Gbogbo èpè, gbogbo ègún tó ti ṣẹ́ lórí àwọn èèyàn, ó máa máa padà sórí yín.
Ìwọ kan wà lára àwọn Adéníkẹ́ o, kò yẹ́lẹ̀ o.
Good morning, how are you?
Ìwọ tó mọ̀ ọ́ pa Wùmí tó sọ.
Here is the sauce for the beans. Oh, lọ school fẹ́ jẹun láago 7.
Oh God, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà.
Ẹlẹ́rù ọ̀run máa gbé ni o.
Ẹ jẹ́ jẹun o. Àwọn tí èmi náà ti ń gbé síbi rice o.
Nígbà téèyàn lọ school ló ti fẹ́ jẹun tó sẹ́nu. Ó ga ọ. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Mo ti wà láyé tètè Ó ń bẹ ní ìsìn
Ti wà láti ti kọ́ ṣe. Bẹ́ẹ̀ sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun.
Ayé àìnípẹ̀kun àná. Ọ̀rọ̀ mi gba gíláàsì sí láàárọ̀.
Brother Daniel ńkọ́? Mo wá wọn gan, mi ò rí wọn, mo fẹ́ send sí.
Mo
Ẹ ṣé àwọn.
Irọ́ mi, nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo tẹ̀ tí ń wá bí ṣe máa ń block ẹ̀ látàárọ̀ ní tí mi rí. Ó yẹ kí n ti ṣe weekend, mo gbàgbé, èmi ò ń parọ́. Mo block ẹ̀ lọ́jọ́ yẹn bọ̀. Mo wá ń wá, ó dàbí pé kíní yẹn máa ń bọ́ sí mi lọ́wọ́ ni. Mo wá ń wá ibi tí màá ti hàn block ẹ̀, mi ì tí kẹ̀tẹ̀. Mo máa ṣe.
Mi tiẹ̀ wá wọn káàkiri, mo search search bí get.
Ẹ bóyá torí pé mi block ẹ̀ lè ṣe rí. Àkọ́kọ́ ka Psalm 19, a ní ìdí agbára. Oge Daniel Yusuf ó wà ń bí òun nìyí, bóyá kẹ á di ẹ̀. Ṣé ti rí?
Ok, mo ti rí wọn. Ah, ok, wọ́n ti pàwọ̀ dání.
Irọ́, ó lọ péjì mi ni.
Ok.
Orin Dáfídì orí 19.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láyé tẹ̀kọ́ ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Àmín.
Psalm 19.
Ògo Ọlọ́run.
Agbára ni kẹ́ máa bẹ̀bẹ̀ fún ní gbogbo tẹ́ bá wà.
Fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn bí òun fi ìmọ̀.
Ẹ kó sì lọ. Ń tó ń gbàdúrà.
Good evening.
Ní ọgọ́ ní ìdádúrà. Mo ń play tí mo ń play lọ tẹ́lẹ̀.
Delayed, circumvented, and complacent in this movement. That is my goal, to put them behind bars, to make them accountable for their crimes. So anybody that, any group that is willing to work with me, all you need to do is say, "Sir," and I will jump. Baba Mo already phone, calm down. What you need to do, or any group, is just call me. I'll be there. So, I mean, I'm not impervious to the fact that you guys have been planning things. As much as I pushed Ahmed, as much as I pushed Aristocrat and Susie, I know and I knew that things are going on, and I'm happy to hear that developments are coming. But we need to work fast, and we need to work with people that can get results. If you notice me, I talk, but I say a word in place of 100 words. And if you don't understand that words, that one word, you're not going to understand me. I'm not good with too much rambling, but I just like to drop punchy words to get my point across. So I'm happy to hear this development that you guys are initiating some things. If you call me, my brother, I am there. Just call me anywhere in the world, anytime. We're going to get this done. And you know what? Sometimes the kingdom of God suffers violence, and the violent take it by force. I give you the Bible verses for my Christian people. You know where I'm coming from. So, IT man, my phone number, you have it. My doors are open. As long as we're doing everything legit, I'm there. Thank you, and I appreciate the discussion.
You've opened my mind. African television, that's very, if you can hear me. So I'm going to engage with you personally, just me and you only. Yeah, so we do that. For me, I'm transparent. I've got nothing to hide. And there's no nothing, no hidden agenda or anything negative or whatever. It's all positive. I will do that. So but I just thought I'd let you know because we just need to steer things in a different direction. I believe general consensus on our side is that you've been there from the inception and that we should work with you. I think it makes sense for that to take precedence as we kind of give Yomi Fabiyi the what do we give him? We Side, for me, even if I've endorsed him, whatever the case may be, I'm giving him the vote of confidence and saying, proof of the pudding. Let him prove himself. If he proves himself, good for him. So we give him the best benefits that we can give him, subject to opinions or whatever the case may be. And that's the same thing we're going to do with African Television and any foundation that comes aboard. We give everybody the benefit of the doubt, even if some of us are working directly with any foundation. We are not endorsing anybody or supporting anybody. We are giving everybody the benefit of the doubt. So that is what we're going to do. Things have actually went out now. The platforms, the what's it called, panel. Supreme Iron Lady is probably going to sleep now. Everything is actually went out. I think we've overflowed this one. So I will rest my mic and allow anyone who wants to speak, anyone who wants to come up. There's no one to bring anybody up as it seems at the moment. For African TV, I've got your back as a brother. And the benefit of the doubt is what we give you and everybody else. So anyone who wants to speak can just do so.
Righty, thank you. I want to ask you a question, sir, if that's okay.
Yeah. Okay, hold on, hold on, hold on. I'm seeing some people off right now. Hold on for just for a few minutes. You carry on, but hold on for a minute.
Okay. Okay. Well, maybe Sele probably can answer this anyway. Regarding the Zoom meeting video evidence, I wanted to ask, did you say they have to seek permission from all the people involved before they can push the Zoom out as an evidence? Because for me, it's not like they sign any confidentiality agreement that whatever they discuss shouldn't come out. And the reason why I said this is the fact that if Bukky Jesse could post chairman's picture with those nasty comments like that, and the fact that we all play each other's videos or audios on their TikTok live, just like what they did today on Comfy's platform, playing chairman's previous audio. Does it mean that if they had to leak or push that audio video out, they have to seek for the consent from Mr. Muyiwa Gurexi before they push it out? Because the problem we have on this justice is the fact that people will come up and say, they get evidence, but not now. I will not put it out now, but evidence dey. And at the end of the day, people will go ahead and start causing nuisance, causing problem, and pushing wrong narratives out there when we have the right shut up evidence that we can play. The reason for today's dragging is the fact that they were saying chairman is lying, that he was saying there's no letter of engagement. That where did he hear that? Probably Mr. Muyiwa has lied to them that the man is lying, go and bash him. But if you have the video or the Zoom meeting, whatever, push them out now. Let people see and know that we have crazy people among us. But if you don't have the evidence, then don't bother talking about it. And secondly, any àgbàlagbà that feel like he wants to go and use his old age, máa lọ fi wọ́lẹ̀ káàkiri. Nobody can stop me from saying my mind. You understand? Because someone like me, I defend my own people any platform I go to. Either by commenting.
Mo fi owó àti ọmọ díẹ̀ lẹ́nu.
Okay, sir.
So ask me the question, please. If you want to ask me a question.
Yes. I said about the Zoom meeting Oshikun mentioned.
Yes.
Regarding chairman and all of that.
Yeah.
Does he need to seek consent from all the party involved before he can post it out?
Okay. Let me explain it to you. When you Off to those tools, when you're using those tools, those tools have their own disclaimers. The process in which you use it and the implication of the misuse. Yeah. Now, the guidance that you have in there is that although we have people on our side on that platform at the time, we may have people on the other side. Now, if we look at one that is salient and we decide that we want to use such, and we sure that most of the people that are on it are on our side, and it's just a matter of consent from one person on the other side who will say yes, it is okay. Because you can get a lawsuit out of putting confidential information out to the public without the consent of concerned parties. Just because you have information doesn't mean that you can just push it out. You need to think what you want to push out. You need to think who is mentioned in there. You need to think the voice that are in there. Do you understand? So when the Very Dark Man pushed his stuff out, it was clear that it was pre-recorded. It was clear that it was sent to him. The only implication to the audio is his commentaries, not the audio itself. Is the things that he says is being consequential to defamation of people's character. It's not the video, the audio itself, or the content. So when I agree for that video to be taken, and you see, when I work in IT, right? I work as an architect in IT. So you can imagine how key my role is. And then we go into a meeting, and there are people in the meetings that will request for that meeting not to be recorded. Do you understand? Even though it can be recorded. That is a corporate environment where some parties have requested for it not to be recorded. If that conversation is recorded, there will be litigations if it comes to the public space later that it was recorded. So there are consents that you need to seek.
Okay, thank you, sir. Now, does it mean that all of us, or let me say, okay, let me start from someone like Bukky Jesse, right? Does it mean that Bukky violated TikTok rules for posting chairman's picture?
No, nobody violates anything to do what they like. TikTok has its own community guideline. As long as you have not violated the community guidelines within TikTok, you are free to do what you like. If you violate their guidelines, they will flag you, they will block you, they will make an example of you and tell you you cannot do anything for 1 hour. Or they can delete your account or they can suspend your account.
Mr. IT, I disagree.
So
I disagree, sir. I disagree, sir.
No.
Okay, hold on, hold on, hold on, sir, hold on, sir.
Disagree with me, carry on.
Okay, as far as I understand how all these things work, all these platforms have their violation rules and all of that, right?
Yes.
And even the Zoom meeting, right? Fine, they've got their own violation rules as well. Okay.
Yes.
It's not until you post the actual Zoom, right, on the media. Okay, let's say you go on live, Paparano now, or is here now, and he say, "Okay, I'm not going to show it on the camera, but I'm going to play the audio for you guys to listen to," right?
Jacob.
And no, I'm just asking, sir. Well, you may know more than what I'm saying.
Go on, go on. Carry on, carry on.
Because the reason I'm saying this is this: enough of all this problem from what we don't need to be putting ourselves problem on top. It doesn't.
Okay, Let me suppress you very quickly.
It's not helping.
Zoom, it is not a social platform.
So consensual. Zoom will request for you to join. And when that conversation ensues, it is meant to be confidential. Audio or video, you in your lightest mind will not even think about using a corporate tool for public entertainment. And chairman was talking over 24 hours ago, attesting to we make sure we use Zoom. Zoom is not a social media software. Zoom was used when we had COVID. Zoom was used across the globe to create confidentiality. And where people willingly put things in public, they know that there is a litigious implication of sharing information that can defame other people's character. It is not a social media software. Otherwise, you and I will be on Zoom right now and we will be displaying everything in the public space. So when things as the disclaimer and it's community based, just like TikTok's community findings and anything you put into it and signature is public by default. Now Zoom is private and almost corporate by default. So if I have a community-based organization, an NGO, and I am having my Zoom conversation, I've gone to buy the product and I want the product to protect me. And anyone that wants to record on that platform needs to tell everybody else that they are recording to give people opportunity to pull out of it because they don't want to be recorded. So you cannot take something from that space. If we're doing TikTok, it's open to the public. If we're doing WhatsApp, it is closed and encrypted to the public. If we choose to record it and put it out there, we have contravened what that WhatsApp itself is meant for as a community of a protected environment in which we have to then seek the request.
But You are talking on official level. This Zoom is used for officials, right? Official purposes. But it was not used for particular official work.
Yes.
It's just for and there was no votes.
For the first time you use Zoom, it will come up with its own rules and regulation, do's and don'ts. None of us read it. All we do is we scroll down, and what is in there may take a week to understand. We scroll all the way down, we tick the box, and we click OK without reading it. And that is my problem. My problem is the fact that if there is the fact that even if you no, listen, listen, listen. Even if you don't sign the oath, the fact that you scroll down without reading and you click the box, that is an oath. Because you have clicked the box and said yes to something you haven't read.
If chairman now play this audio,
Please.
Hold on, Aristocrat will come in. Let's just round this up. Okay, go on, J Club. Aristocrat, I'm coming to you. Go on, J Club.
Does it mean that if chairman now play the audio without showing it on the camera, they can sue him for playing the audio?
Yes, he can be sued for playing the audio.
Let them sue him now. So maybe Samuel will sue him.
No, hold on, it doesn't work out. Chairman will not do it because he knows. As chairman, chairman will tell you, and he said it in last 24 hours, he will not play it, even if he has it. He said it, I have it. If it is required or requested by law, I will provide it. He will not play it. It's not a social media tool. Aristocrat, over to you.
Thank you very much, gentlemen, and everybody at the comment section. It's a lovely Sunday, and my enjoyment was interrupted. Apologies for coming in and coming out as I was moving about the streets. Anyways, I just want to contribute I said earlier, IT God, I said I align with your thoughts. There is something I want to bring to our notice. And this is my opinion, and I want us to wait. There is something I've noticed on this social media. We are operating in a terrain where bloggers lie. Bloggers all over the world have 85% lies, 10% truth, no, 5% truth, and 10% maybe. Add it together, 95% of everything they come out with is not certain. So when you now have bloggers that migrated to TikTok, where it is more of entertainment and they are engaging people, expect them to celebrate mediocrity and lies. And if you are not designed for that, you will fall and they will run over you. If you understand that rule, if you are trying to be civil and they continuously drag you, I think anybody that has the energy should go all out and face them. But this is what I will advise that person. Reach out to your team and tell them when you are going to fight them, where you are going, tell them to join you because it's going to be bloody. There is no general that walks out without his orderly. There is no general that goes to battle without telling his troop and his commanders to follow him. And I think that is the strategy we need to adopt. Do I align with what chairman did today? If it was me, I might not have done that in my usual self because I ignore things a lot. But if I was the one being dragged here and there, there and there, I think if I'm in that position, I might also think that enough is enough. I need to give to these people what they like. And I think Supreme Iron Lady have done that in the past and she's still doing it. So, who am I to say chairman cannot do it? Who am I to say I have to use decorum when I'm dealing with urchins? Who am I to say I need to wear white clothes when I know I want to go and play with peace?
President.
I don't have to do that. I need to wear dirty clothes and get it done. If I want to work as a mechanic, I say I'm not taking my car to the mechanic and I want to service it myself. I'm not going to use white clothes to go and service it. I'm going to get jeans, dirty clothes because I know I'm going into the dirt. And I think if chairman did that, allow chairman to do. Secondly, that I think What we need to be doing going forward now is rather than coming out to be blaming our team members, we need to adapt something.
Allow chairman to do. Secondly,
And that is the rule of brotherhood. If a brother is outside and it's in and is
If a brother is outside, if a brother is outside,
Who is this fool now? If a brother is caught outside and is fighting, when the rest of his family comes there, they are not going to ask what happened. They are going to make sure they defend him, fight for him, make sure he's safe. They will come back home and discuss it. I think what we need to be doing is this. We don't need to be castigating when one of our own is outside there. We need to send some of our best that understand the terrain to go and support that person and ensure when we come back, we can now go to other places and talk about it. Torí pé tí Ọlọ́run bá máa fìyà jẹ àáfà ilé kéwú, kì í ṣe ló Ọlọ́run bá máa fìyà jẹ ìmáàmù, kì í ṣe lójú ọmọ ilé kéwú. If God wants to punish the imam of a mosque, it is not in front of the cleric school students. He's going to deal with him backward. And I think that is what we need to adapt. Of course, we are concerned, but I don't want us to be coming to the open to be tearing ourselves. It's not going to help us. Let us understand something.
We are dealing with the people that are fracas makers, they are bloggers, and they are used to do it. We seem to be professional. It is not our terrain. But if we are trying to do things professionally, if any of us is tired and he feels enough is enough and he wants to go and fight, whether he told us or he did not tell us, and we find out, we should go there, send our best to fight, to support him. When we come back home, we can do the castigation. I beg us, and this is my opinion really. I don't like woto woto. I wouldn't go for woto woto. But at the same time, I'm a crazy person. I'm a very, very crazy guy when I want to defend my honor. And I go to every length and I kill everything on my way and trample on anything. But I always pray for me not to be in that box because I will not stop until all my enemies are buried. So I don't always put myself. I learned that when I was working with the security, with the government. Now, this thing has happened. I don't want us to be saying chairman should come with one. Oh, what audio do you want to analyze on the social media? Àwọn èèyàn ń parọ́, ẹ fẹ́ mú òótọ́ wá, ọmọ anírọ́ náà ni. So why you don't let us deceive ourselves. Those who know the truth know the truth. And let us remain. Let us remain and remain resolute in our way. Let us analyze the way we want to analyze. Let us help in areas we want to help. And let us please continue. Today is Sunday. Let us enjoy Sunday. Thank you very much, IT guy. I love you, bro. Thank you.
Okay, I love you
Let me just give 1 minute.
Club, Club, you need to
1 minute, sir. I'm gonna drop. I'm gonna drop now. I just want to say, Aristocrat.
Yeah, go on.
I wasn't castigating chairman, and I'll tell you why. Anywhere I see my people on other platform, if I can't go up, I'm 100% on my keypad. I mean keypad, sending message. Me and Chessman, we're there today, back and forth, trying to say this, say that, even though they are shaping for us. So you understand? Obviously, that box, they won't allow us because they've called each other. Their own people, they have already filling the boxes. So what we can do is be typing, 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 typing to the point that we're saying, "Chairman, chairman, I better come down, come down, come down." Because little we can do. If we have about two other people on the same panelist box now, we can balance it up. But in a way that it was only one inside the box. They're the one talking, we're the one typing, and we are not too many on the comment section. What can we do than to type? It's just the fact that I'm not happy with the way they are rubbishing him.
I
That's all.
Yeah. Don't worry, no. The chairman was ready for them. You see, yesterday I listened to one they were doing on one platform. All of them saying, if you see, we will tell you about. I think chairman was listening to them. Maybe he was listening to them and he was tired of it and he went up there. He knew what he was against. And I like his courage. Seal has done it many times now. He will go and meet them. Ṣé rí níbi tẹ́mi ti wá, àwa máa ń gun ẹṣin lọ lé ìyá èèyàn láti lọ nà wọ́n mọ́lé ni. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Báwọn bíbí bá ti gbé wèrè, wọ́n já gbé wèrè fún ọ. There is no gentleman on the street, man. When we begin to do that, no one person does not have monopoly of madness. All of us with a grace. Because we no dey show our grace, no mean say we no grace. Because they write their mouth and because they try to put steel and we try to be posh and all that. We be grace people. We are
Let me laugh with you. Let me laugh with
Give to them once in a while.
Let me give you a few example of Supreme Iron Lady. We were on Paparano's platform or anybody's, I think it was Paparano's platform. We minding our business. It may not be Paparano's platform, one of those our platforms anyway. And then Lady Aries, the Supreme Iron Lady, put us on speaker and went to Latticeness platform. And she lambasted. How did she get there? How did she? She finished them in a very short period of time, confused the whole process. And she came back smiling. She landed softly. That's number one. My second experience was that a guy called Dabs, Dab, Dabz, I think. So I Click on TikTok, I saw Lady Aries. I just click on Lady Aries, not knowing that Lady Aries is gone to one platform to go and cause trouble. So I followed her there. Before you know what's going on, she's having fracas with some American woman. They have a past. They are going mad and crazy. Behold, everything that is in me, I ended up moderating a platform, only to find out that that platform is likely to be a woman platform or something of that nature. I did not even know. And I engaged with these people appropriately. I moderated the platform. I advised the host. The host said he wants to go and watch football. Me minding my business, following Aries, Supreme, I have to now become a moderator on someone else's platform. Towards the end was when someone is saying, if he was on Paparino's platform, he won't behave that way. Don't trust this IT guy, he's a devil. And I started looking at the comment section. It was then I realized I was in the fucking wrong place. But at the time, I thought, what the fuck? But I did not disrespect anybody. I moderated myself the way I would have moderated myself on Paparano's platform, engaged with people. And I was shocked that they were receptive in a way. They engaged with me. We didn't have any woto woto, we didn't have any fight. But Aristocrat, you said something about woto woto. I haven't seen your own. They said Kunleski, Kunle, Kunle, Kunleski had a woto woto sometimes ago. I haven't seen it yet. But if I put Aristocrat and Kunle, and I take the two of you with me, and we want to go to our president, Tinubu, we are going to win. Because you guys are just so smooth and so soft, you don't even know how to be angry. And we're not going to bring that woto woto to you. You don't know how to do woto woto, and we're not going to teach you how to do it. It is not in your space. So, Aristocrat.
The IT guy, You know what?
Yes.
This is what I'm saying. You see, everybody gets angry, and people have their limit. There is something people don't understand. Every one of us on this space, we are hearing our opinions. Kofo Boobs type, you people are castigating Mr. Loba. Who the hell is anybody that you can castigate? It's your bloody opinion. You are castigate presidents, you castigate Tinubu, you castigate Biden, you castigate whoever. Do they come after you? Who is in this world? Even ghosts. That they castigate ghosts, person will not die. So you can castigate anybody. It is anybody's opinion. If chairman comes and say you cannot win this justice, it is his bloody opinion. Air your own opinion and move on. It doesn't result to be fighting people, but non-entities will take it serious. Well, let them take it serious. But if they take it to you, give it to them. For me, if I'm going to fight, I know I will not fight. I will call Sele. I will call very wicked woman. I will call the people that I know have woto woto. And I will say, come home, I'm going to fight you. See you, follow me. Susie, where you dey? Follow me. As they talk, they go, they shoot am. That's how we dey fight now. Only that down the jà. Only àbúrò tó gbójúlé. We need to identify people among us that are experts in woto woto. When you want to do woto woto, reach out to them. Even if someone did not reach out to them, those who identify them, call them and say, ìjà ti dé o, ẹ lọ sójú ogun, ẹ lọ bá àwọn èèyàn wa, ẹ lọ bá wọn jà. That is what we should be doing going forward. We should not sit and be saying all these things. Me, I will continue to do my òyìnbó ìsọnù. I will be doing it.
You know what I'm laughing? I'm laughing the laugh that we used to laugh in. I went to Bobby College. The laugh we used to laugh on the street. It is by the grace of God that people like myself, they haven't stick a knife in you and you are dead tomorrow. Because I'm a Google lọ bá wọn ni. Aristocrat started madness. I'm a gbé lọ bá wọn ni.
Yes,
Ó ti jà ti jẹ. We gonna take it there.
Laughing
Have you heard about inter-school sports? When we do inter-school sports, and we are doing football team with all the colleges and all the big schools, inter-house sports, and we take it all the way to the core.
In those days, Ẹ máa lọ jà AKUTC oríṣiríṣi.
What are we talking about?
Do you remember Aristocrat? Who remember CMS? Do you remember CMS? Somebody can pàdé CMS. CMS, no man's land. Marina, CMS, no man's land.
I think it is high time.
In fact, Aristocrat, have you seen the maze before? Have you seen the maze before? I've seen
Ah, mi mọ̀ bí ẹ jẹ́ sáré wò pé èèyàn wá ń ta. Tó bá ti sí tí ẹ bá ti play ta jẹ́ pé ẹ máa mute mi torí mi ti fẹ́ máa lọ bí iṣẹ́ o.
Good evening, how are you?
Ìsìnyàn kankan ń ta. Àdéhùn báyọ̀ dé ní kẹ́sì ń gbàdúrà. Àbótí
Ẹgbẹ́ tó lù wá wí.
Ó sì lọ. Olórí ẹbí nàjà o. Nobody tó ṣì wá ń ta o. So tẹ́lẹ̀ bá ti play tán, ẹ lè mute mi o.
Seen the maze in my life when I was growing up, when I was in secondary school in my early days. They will say, "Ẹ jẹ́ á pàdé ní Ìta Fájì." Ìta Fájì is a maze. Ìta Fájì is iconic. Ìta Fájì is what Lagos was. Iconic to hamlets where different families actually live. You will not know that that threshold you've crossed is a no man's land. Tó bá ní ká pàdé ní Ìta Fájì, when you go through the front, if you come out at the back alive, it means that you will live to fight another day.
Ojú ọlọ́mọ ò tó.
Àwa ti ṣe ọmọ ọ̀tá.
No.
Up till today, wọ́n á sọ fún ẹ pé, ah, Odengo. There was a time some people are calling me even Odengo. Wọ́n á sọ fún ẹ pé, ah, ojú ọlọ́mọ ò tó, pé bàbá yẹn tẹ́ ń wò yẹn, bàbá yẹn. Do you know when they started calling me bàbá yẹn, they said something like, ah, àwọn àgbàlagbà ìjà nìyẹn, àwọn àgbàlagbà tó ọ̀rọ̀ yàn ṣe. I was 21. I was 18 to 21. When they say 18, at the age of 19, they are calling me ọmọ ìta àgbàlagbà. Ọmọ ìta àgbàlagbà. This one is not TikTok o. We are not talking voice o. We are instrumenting and engineering badness, not madness or badness. If you survive, you survive. If you walking, they stop you. They say, "Oh boy, kí ló ń ṣẹlẹ̀? Ah, ìtẹ̀lẹ̀ yìí ó lé o. Ah, bàbá mi, díẹ̀ díẹ̀ já ẹ̀ lọ sí ètò ìṣẹ̀lẹ̀ ní weekend. Ọmọ, kí ló ń ṣẹlẹ̀? Gbé money sílẹ̀." They will strip you. They will strip you. They will enter your pockets. You know where we used to keep our money in those days? You will roll your naira currency. You know the side of your jeans where the thread goes into. You open it with the scissors. That's where you poke your notes inside. Otherwise, they will strip you and they will take all your money. It's our money. And you know one, when they see you and you are looking good, and they strip you and they can't find money, you become their friend. Ah, ọkà ti fọ́, ọkà ti fọ́. Ah, bàbá yìí ti gbé wa lọ síbòmíì, ó ti gbé wa, ó ti ta wa.
Torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Please.
Báwo ló ṣe máa dúró Good guy, ká má lè gbà ẹ́ bó ṣe wà yìí?
Please, please.
You know?
Ẹ jọ̀ọ́, IT, IT, can you hear me, jọ̀ọ́? IT, IT, can you hear me?
Bàbá mi, I dey hear you, my father.
Abeg, IT, I wan ask you question. Did you just say you went to Igbobi College?
Igbobi, in the days of Jakande now.
Dúró náà, dúró náà, hold on, hold on, mo fẹ́ fara hàn díẹ̀. Hold on, mo fẹ́ fara hàn díẹ̀.
Ọ̀tá, in the days of Ọ̀tá.
Dúró, ọmọ IT, slow down, na me enter. IT, hold on, hold on, na me enter because when I dey listen to you and Aristocrat, as I dey listen to una, I dey belle dey sweet me because mo ń gbọ́ AKUTC, mo ń gbọ́ AKUTC, mo ń gbọ́, listen, listen, ọmọ, mo ń gbọ́ ojú ọlọ́mọ òtó, mo ń gbọ́ CMS. Jẹ́ sí kankan, hold on, IT, jẹ́ sí kankan. Ọmọ Fádèyí, IT ka ọmọ Fádèyí ni mí. You went to school behind my house. You went.
To school behind my house. Ọmọ Fádèyí ni mí. Ọmọ Fádèyí ni mí. And you know the irony of what's going on? All these children, all these piggy and pork boys, babies ni wọ́n, wọ́n mọ gbogbo nǹkan tá à ń sọ yìí. Wọ́n mọ gbogbo nǹkan tá à ń sọ. Àwọn
A lè má ṣe bọ̀tá, a lè má ṣe bọ̀tá.
No, nítorí
Wọ́n pè ní sọ̀tọ̀, wọ́n fàájà.
Wọ́n ò fa nothing, wọ́n mọ kọ́kọ́.
Ìgboro máa ń dà.
Wọ́n mọ kọ́kọ́. Nǹkan tó ń bí, that's why I'm upset, because these children come out of nowhere. They come out of 419. Wọ́n wá fẹ́ máa bá wa pò.
African Television, tíjà bá parí, wà á rí intestine in the open tíjà bá parí.
Mi ò rò pé kankan ní wọ́n ti rókùú rí. Mi ò rò pé anybody nínú wọn ti rẹ́jẹ̀ rí. Wọ́n dẹ̀ ń para lórí TikTok. Wọ́n dẹ̀ ń para lórí TikTok.
Ẹ mọ̀ kan tó ń ṣe
Wọ́n para lórí TikTok.
Jésù ti gba nǹkan púpọ̀ lọ́wọ́ wa. Ìgbàgbọ́ ti gba nǹkan púpọ̀ lọ́wọ́ èèyàn àti ìwé.
Jésù gba nǹkan lára tèmi o.
At times I dey look at these people.
Jésù gba nǹkan lára tèmi o. I go give them.
Una dey mad.
I go give them.
They dey mad. Because this is what I
Ọmọ babies tí wọ́n mọ̀ kankan.
They continue to behave as if they are the lords of the rings. As if nobody can challenge them. As if they have monopoly of madness. Who dem be now?
They have the monopoly of madness.
African TV.
Nobody get monopoly of madness, man.
Wọ́n ṣe máa ń sọ lélẹ̀. Àwọn ọmọ màmá mi, ẹ má jẹ́ àgbégbábẹ́ yẹn fún yín o, ewu ló ṣí. Àwa la nílẹ̀ o, ewu ló ṣí.
Ẹ má worry.
Ọba Protect Ìkòròdú, a máa balẹ̀ jẹ́ ní kí ló ń ṣẹlẹ̀, ewu lẹ̀, ẹ má gbé yẹn wá fún wa o, màmá, ẹ jẹ́ ká mọ̀ o, àwa la nílẹ̀ o.
Ẹ ṣẹ́rí.
Àwọn bàbá gan-an wọ́n ń kíra fún wa ní.
African TV, ṣe mọ history 20 81, kí lorúkọ ẹ̀, 21 Tambolo lóṣòdì.
21.
81 21 Tambolo
Mo gbọ́ 21 Tambolo. Mo gbọ́ pa 21 Tambolo. Àní ṣe mọ̀ kọ́ mistake táwa ṣe? Ṣe mọ̀ mistake táwa ṣe? Àwọlé sí justice for Mohbad. Àwọlé sí justice for Mohbad pẹ̀lú corporate mind. Corporate mind, professional mind. But ọ̀wọ́n màálù, ọ̀wọ́n ẹranko làwa bá ń díẹ̀. Ó dẹ̀ yẹ ká yọ pàṣọ sí wọn, ká lé wọn kúrò ńbẹ̀ ni. Pàṣọ yẹn ti jáde sìn. Pàṣọ yẹn máa ná everybody yálà ya bàbá wọn. Èyí tí bá máa lọ sílé ẹ̀ máa lọ sílé ẹ̀.
Àwa ti kàwé, àwa ti kàwé torí pé a fẹ́ wà enlightened. Àwọn bàbá wa tán sọ fún wa pé ká kàwé, wọ́n ní reason tó ṣe ní ká kàwé. A dẹ̀ ti kàwé, a ti
Àwọn eléyìí tí wọn ò kàwé, àwọn tí wọn ò kàwé lọ́wọ́ fẹ́ di kúmọ́lú mọ́ wa lọ́rùn. Wọ́n fẹ́ di kúmọ́lú mọ́ wa lọ́rùn, àwọn illiterate.
A máa lùgò mọ́gò ni, tá máa lùgò mọ́gò, tá máa gbé ẹlẹ́gbẹ̀ẹ́ left right báyìí. Wà á fẹ́ lọ right báyìí, a máa fún ẹ left, a máa fún ẹ right, ó máa ṣubú lulẹ̀.
Ẹ jọ, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ má jà gbà fún wọn mọ́ o, àgbà fún wọn mọ́ o. No gree for anybody. Justice for Mohbad.
VDM, VDM don start it. Ẹ jẹ́ á da kíní ìró sẹ́, ẹ jẹ́ á da kíní ìró.
Ọmọdé
Ẹ jẹ́ á da justice ní Nàìjíríà, ẹ jẹ́ ká dàrú, ká tún ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Wọ́n dẹ̀ ń bọ̀ wọn bàbá wọn.
A máa tuntun.
Wọ́n ń bọ̀ wọn bàbá wọn, wọ́n ń bọ̀ wọn ìyá wọn.
Bàbá tí ò bá dá
Ọmọdé tó bí lánàá.
A máa kọ́kọ́ dàrú.
Àwọn ọmọ 19
A máa dàrú completely. Àdẹ̀wà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. A máa ṣára wa parí.
Èmi ti sọ, mo ti sọ, chairman, anywhere tó bá lọ bá Call me.
African TV. Do you know what makes Ake UTC unique? Ask me the question if you can explain it.
Go ahead, go ahead, we're listening. Go ahead.
Based on Ṣẹ́rí Ake UTC yẹn, wọ́n máa fi okùn sọ ni.
Go ahead.
Okùn yẹn á wà ní left hand mi, ó máa gùn gan. Tí bá ju right yẹn láti ju àáké yẹn, tí àáké yẹn bá ti hit target, màá fi left yẹn fà padà, màá fi right mú àáké padà again. That is what makes Ake UTC unique.
Àní IT man, IT man.
Utility àáké with one man. Actually, àáké UTC, you can throw it 10 times and kill 10 man in 10 minutes. Because tó bá ti Right hand, tó bá ti hit the target, wàá fi left fà, wàá fi right gbé padà, wàá tún jù padà.
IT man, I know.
Nǹkan tó jẹ́ kí àáké UTC, because me I'm technical, I'm explaining how àáké UTC work. You hold the rope, you use your right hand, hit the àáké, Use the left hand to pull it back and use the right hand to grab the Ake again and turn another direction, implement it. At the end of the day, you will walk away with your Ake at the end of the day. Nǹkan tó jẹ́ kí Ake UTC wà unique nìyẹn. Street la wà, street la wà, kí ló ń ṣẹlẹ̀? Ah, pé èwo lẹ màmá mi, ẹ má gbé yẹn wá bá wa, kí ló ń ṣẹlẹ̀? Àwa sì wà bíbá láti ìjọsìn. Ẹ wá sọ pé kábíyèsí, tí kábíyèsí ò bá fún wa ní, tí kábíyèsí ò bá fún wa ní breakfast bá ṣe wà yìí, ìlú ò lè tòrò. Òun làwọn bàbá máa wá júbà fún wa láràárọ̀. Wọ́n á fún wa ní omi wa, wọ́n á fún wa ní epo wa, a lè máa ṣe street. Tẹ́ ẹ bá bá wa sọ̀rọ̀, a máa bá
IT aristocrat, IT, IT aristocrat, aristocrat, IT.
ló ṣẹlẹ̀.
I'm so happy. I'm so happy that you guys are beginning to take the war back to them. We cannot be gentlemen in the face of war. In the face of war. If you want war, we give you war. You want peace, we give you love.
Do you know àti ṣe pọ̀ sí, àkànṣe pọ̀ sí, àkànṣe pọ̀ sí, I can through English. I can do English, I can wà sort of like mannered and all this kind of stuff. Ọmọ ẹ jẹ́ àdàlúrú, ẹ jẹ́ àdàgbòrúrú, tàbá dàrú, tó bá redefine constitution, wọ́n á realize pé right public wà ń bẹ̀. But tàbá ń ṣe kinní kan, constitution ọdún fún wa láti 1960 tí Fẹlá ti lọ, wọ́n ti pa, wọ́n pa everybody lọ, wọ́n pa everybody lọ rẹpẹtẹ. Nígbà tí DVM dẹ̀ ti wà ń sìn, irú àwọn báyìí ká ti ní experience, ó yẹ ká jáde ká support bọ̀bọ̀ yìí, ká gbé everything padà sílẹ̀. Délé kí wá wọ́n pa náà Lagos tó expire.
Ṣé ní nǹkan tá a máa ṣe for me, nǹkan tó yẹ ká máa ṣe lélẹ̀, a máa maintain steeze wa, but tíjà bá dé, à fún wọn ní maximum ṣíṣí.
Tó bá dé Ìgboro ìgboro máa dàrú.
À fún wọn ní maximum maximum ṣíṣí.
Ìgboro máa dàrú.
Ìjọba ìjọba fún wọn ní maximum ṣíṣí àti padà lọ.
Kí ló dé tó jẹ́ pé chairman nìkan ló ń láti And at the same time, why is it that when chairman is there, we are requesting, why don't the whole lot of us just switch off our platform and bombard that platform?
Àti padà lọ.
Gbogbo wa.
That's what
À ń ṣe bọ̀tí, à ń ṣe bọ̀tí.
Don't go there to be timid.
Ẹ jẹ́ dàgbòrò,
Tó bá gbé wa wọlé lọ síbẹ̀, kúyà láyà gbogbo wọn kò dẹ̀ drop kó fi wọ́n lẹ̀.
A máa
Kúyà láyà gbogbo wọn kò drop kó fi wọ́n lẹ̀.
Àwọn tó wà ní governance, wọ́n á máa tún ṣe later. Wọ́n máa tún ṣe later.
Chairman, bàbá àgbàlagbà.
Bàbá àgbàlagbà, you are welcome.
We stand with you.
Bàbá, we stand
We stand with you.
We stand with you. Kí ló ṣẹlẹ̀? Ló ṣẹlẹ̀.
Tuale everybody. Tuale everybody. Tuale everybody.
Chairman, orientation àwọn people yẹn ò pé. Chairman, orientation wọn ò pé. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sir.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé rí tí a bá ń dákẹ́ pé àjà ń tẹ̀kọ̀ bá là ní, àjà ń tẹ̀kọ̀ bá ṣá ni, ẹ má jẹ́ kán fi tiwọn yí mi. Wọ́n á ti fi ọ̀rọ̀ burúkú, wọ́n á ti fi pa tó nítọ̀hún jẹ́ kí n tó mọ̀. Wọ́n á ti sọ pé àjẹ́tọ̀ fi dé gan, ìwọ kò ní wá lè wẹra ẹ mọ́. Mi lọ sí platform àwọn people yìí, mo ti block wọn. I don't discuss with them because mo rí pé kí ni mo fẹ́ máa bá wọn sọ. Now I keep getting photos, videos and everything. Oh, wait, wait for people ilẹ̀. Today again, ẹ wá gbé fọ́tò mi sí banner, àbí kí lẹ̀ ń pè é, backdrop. Chairman ó lé, olórí burúkú, chairman ó lé. Wọ́n wò pé àwọn bíbí máa jẹ́ kí n bọ́ sùtù lẹ̀, kí n gbé tilé bàbá mi kù.
Ènìyàn sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀.
Ó wà lẹ̀, ó wà lé. Record mi ò dá gbà tí mo kékeré, tí mo wà ní kékeré o. Record mi ò dá o. Record mi ò dá o.
Gbèsè. Ọmọ wa gbà mí lẹ́nu police station ní àpè. Ọmọ yẹn tó ti dáràn o, ó ti lu yọba o. Kí ló dé dé, Comfy? If you want to engage me, I'm happy to engage you. Ìwọ nìkan náà lè wà lórí live, kò sẹ́nì kankan. Ká tó wí ká tó fọ̀, ó ti gbé everybody wọlé. Especially wọ́n pè yẹn ní ẹlẹ́nu gbọ̀rọ̀ Détọ́lá Àdùkẹ́. Détọ́lá Àdùkẹ́, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mo tún sọ. Détọ́lá Àdùkẹ́, ìjà mo ti ń gbọ́ gbogbo ṣe máa ń gbórúkọ mi kiri. Adéwálé Oyinlọ́lá ìṣe tí ìṣe láyà gbogbo ẹni mo ń gbọ́, kì í ṣe ní kí n ṣàlọ́ mo bẹ́ẹ̀ ń dè mọ́ ni. Détọ́lá Àdùkẹ́, mo wá wọnú ṣòkòtò kan pẹ̀lú ẹ̀ láti èyí lọ. Àti wọ́n tó ń pè ní Báyọ̀ Ládì púpọ̀. Mo ti sọ láìkí ni mo ti bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. Ntọ́ ti bá gbọ́ tó bá dá orúkọ mi ní ẹnu ẹ̀ anywhere on this platform, anywhere tí bá ti gbọ́, mo ń bọ̀ wá báyẹn. Èmi máa mo máa wá gẹ̀ẹ́sì wá báyìí ní àti gbogbo àwọn kọ́kọ́ tí yín. Ohun tí mo jí nígbà bàbá yín ní kọ̀ọ̀kan mo fẹ́ mọ̀. Tí mo jí nígbà bàbá yín ní kọ̀ọ̀kan mo fẹ́ mọ̀. Kò lè sí anybody tó máa dá mi tó. Anybody bá gbé mi tí bá ń para, anybody bá gbé mi, mo lè block onítọ̀ lórí fún. Anybody bá gbé mi o. Kí anybody má gbé fóònù mi tí bá para. Àwọn kò yá wẹ̀lẹ̀ kọ̀ọ̀kan ni. Àdákẹ́, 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 ẹ̀ tẹ́ máa gùn wá gàràgàrà gàràgàrà. Adéwálé lọ́lá ó lé, ó lé, ó lé, orí burú ní kọ̀ọ̀kan. Ó burú pọ̀ kiri ó kọ̀ọ̀kan, ayé máa bàjẹ́ ni. Who are you people? Mo wò yín ẹ̀ tó nǹkan ẹ̀ dàbí gbẹ ṣàná. Máa gba yín padà kọ́ ẹyẹ kọ̀ọ̀kan yìí máa fi kọ́ gbogbo yín lẹ̀ ẹ̀jẹ̀ wèrè ni. Adétọ́lá Àdùkẹ́, I am calling you. Èmi àti ẹ ti mú nǹkan lẹ̀ lẹ́nu. Tí bá jí nínú gbá ẹ, ikú tí bá jí nínú gbá ẹ tó bá sọ ayé ẹ máa bá ò ní ṣe oríire. Tọmọtọmọ ní wọ́n gbé jáde nínú ẹ òbí ní ò ní ṣe oríire. Détọ́lá Àdùkẹ́, àmì kọlẹ̀. Àti tọmọ nǹkan lẹ̀ Détọ́lá Àdùkẹ́ máa wá fún ẹ fúlì. À ń dákẹ́, à ń dákẹ́, à ń dákẹ́ pé kíkọ́ má bàjẹ́, ẹ máa lọ rí gbàjà, ẹ máa sọ̀rọ̀. Ọjọ́ yẹn dín kan lẹ́nu. Mi ò sí àwọn mi ò sá o, èmi mo dúró tiẹ̀ o, Détọ́lá Àdùkẹ́ máa dúró tiẹ̀ fúlì. Àlọ́ Oyinlọ́lá olè, Oyinlọ́lá olè, bẹ́ẹ̀ lọ sọ lánàá, bẹ́ẹ̀ lọ sọ ń jẹta, ó ti sọ. Mo lẹ̀ ń dákẹ́, mò ń wú ẹ pé jẹ́ ń fi wèrè yìí lẹ̀, jẹ́ ń fi wèrè yìí lẹ̀. Ṣùgbọ́n this time around, mi ò ní fi ẹ́ lẹ̀, Détọ́lá Àdùkẹ́. Mi ò ní fi ẹ́ sílẹ̀. Jẹ́ ń gbọ́ orúkọ mi ní ẹnu ẹ àti wọ́n tó ń pè ní Báyọ̀ Ládìpọ̀ àbí kí ló pè kí ló pè é. Jẹ́ kí n gbọ́ orúkọ mi ní ẹnu ẹ lẹ́ẹ̀kan sí. Máa wọlé wá báyìí. Èmi ń ṣọ́ọ̀ṣì bí iṣẹ́, ọ̀la ń ṣọ́ọ̀ṣì bí ilẹ̀, orí ẹ̀fẹ́ ṣọ́ọ̀ṣì bí ẹran aṣẹ́wó ni. Ẹnì kan lè wà láyé ni, àbẹ́ ẹnìkan lè wà lórí TikTok. Kò sí bàbá ẹnìkan tó bá lé ẹnìkan lórí TikTok. Wọ́n ti bí bàbá ẹnì náà rẹ̀.
Bàbá mi, mo fowó àti mo di ẹnu
Bàbá ẹnì náà rẹ̀ tó máa lé anybody lórí TikTok yìí. Ẹ jẹ́ wẹrẹ ni.
Bàbá mi, mo fi owó àti
Kí anybody má pè mí o, kí anybody má pè mí. Mo tó ìjà ara mi gbé. Mo tó ìjà ara mi gbé. Wọ́n pọ̀ mi, wọ́n pọ̀ mi débẹ̀. Mo tó ìjà ara mi gbé.
Mo fi owó àti ọmọ dín yín lẹ́nu, ẹjọ́.
Ẹ má fi nǹkan mi ò ní gbà, má fi nǹkan tí mi ní ẹnu. Láíláí wọ́n ti pa wọ́n ti pa ọ̀rọ̀ wọn lẹ́nu.
Just ẹ gbà mí láyè, ẹjọ́ bàbá, ẹ gbà.
Kí ló fẹ́ fa gbogbo àtàbà? Kí ló fẹ́ fa gbogbo òṣèré kan náà? Tó bá bàjẹ́, tó bá bàjẹ́, tó bá bàjẹ́, ní tíráàkì ni ẹ bá. Ṣé mi ò lè sọ mi ò lè mi ò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ lórí platform? Ṣé mi ò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ lórí TikTok? Wọ́n ti jẹ́ pé nǹkan tí bá sọ lọ́ba mú dání.
IT, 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 jẹ́ kó finish. IT, IT, jẹ́ kó finish. Everybody mute for chairman. Everybody, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó finish, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àti tí bá lè sọ̀rọ̀ mọ́, tí bá lè sọ̀rọ̀. N tó bá wù mí mo lè fi ẹnu mi sọ. N tí bá dẹ̀ sọ àsọgbé ni. Ẹni tó bá tẹ́lẹ̀ kó lọ di trans. Tó bá wù. Àmọ́ aṣọ ilé wa gbẹ, máa ṣètò nǹkan gbẹ. Kí ló dé? Ẹ wá gbé fọ́tò mi, ẹnu gbẹngbẹ everywhere wo Oyinlọ́lá olè, Oyinlọ́lá olè. Mo ra mo jí nǹkan nígbà yín ni, àbí mo jọ àwọn tó ń tọrọ jẹ lọ́wọ́ yín ni? Ṣé mo tọrọ àwọn tó ń tọrọ jẹ lọ́wọ́ yín? Détọ́lá Àdùkẹ́, mo tún fi eléyìí fà ní etí. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ sẹ́ǹdì ẹ̀ sí mi ní ọ̀rọ̀ lórí TikTok. Mo lọ dárúkọ mi lásán.
Show chairman love.
Bá wọ orí pẹ̀jì wọn wá gbá ẹ.
Show chairman love.
Ọ̀rọ̀ ìjà jù ẹ lọ, sọ̀rọ̀ méjì ìjà jù ẹ lọ.
He needs our support. He needs our love. Show him love. Show chairman love. He needs our Show him love. He needs us.
Ògùn ló máa pa wọ́n ní kọ̀kọ̀.
Bàbá mo wà pẹ̀lú, àwa pẹ̀lú yín, bàbá wa. Àwa pẹ̀lú yín, bàbá.
Ẹgbẹ́ fọ́tò, ẹgbẹ́ fọ́tò ẹ máa gbé kí ẹ máa sọ òṣì ọ̀rọ̀, ẹ máa bà mí lórúkọ jẹ́ kiri. Ẹni tí ò lórúkọ, ẹni tí ò lórúkọ tó fẹ́ gbọ́ orúkọ
What tó ṣe wà wrong. What they did is wrong. Chairman has to defend himself.
100, 100.
He has to defend himself. I agree. I agree.
Dẹ́tọ́lá Àdùkẹ́, ọmọ ògùn nínú ọmọ tó fi ẹ̀kọ́ tó fi ẹnu mi sọ. Nígbà tí bá tún gbọ́ orúkọ mi ní ẹnu ẹ̀ ní ìkan tó kọjá lọ dárúkọ mi lásán. Àbọ̀ send ẹ̀ sí mi. Wàláì tàláì bẹ́ẹ̀ ló máa nígbà ẹ̀ ló máa mọ ohun tó ń pè ní odó àti ọ̀tọ̀ ń kó bọ̀ ló ń pè ní odó. Ìṣàwòye kọ̀ọ̀kan ni ẹ̀ẹ́dẹ̀ bá ní dákẹ́tẹ́ bá ní nǹkan sọ àbí kẹ́ wọnú gbó lọ. Tẹ bá níṣẹ́ lọ́wọ́ ni ẹni máa ṣòṣì kìkì wọ́n ṣòṣì bẹ́ẹ̀ rọ aṣẹ́wó. Èyí kìtù bẹ́ẹ̀ tu ọlá kìtù bẹ́ẹ̀ tu ẹ̀yin nìkan lẹ wà láyé. Ẹ̀yin nìkan lẹ wà láyé, abẹ́ nìkan lẹ lè sọ̀rọ̀ lórí títọ̀ ayé yìí máa bàjẹ́ ní kọ̀ọ̀kan ni. Torí irú tìyín náà lèèyàn ṣe máa ń ṣẹ́gun bọ́lẹ̀. Pé má jẹ́ kókò má ṣe kókò má ṣe.
Ọ̀túnba Mayegun, chairman, we are with you.
Wọ́n wò Láwọ̀ sùkú, wọ́n wò yín láwọ̀ sùkú, ẹ̀ ń wọ́n ayé láwọ̀ rẹ̀ ni. Kẹ́ni kan tún pé orúkọ mi kó jáde lẹ́nu ẹ̀ níjọ́ kan, mo tún gbọ́ ẹ wò ẹ jọ mo bẹ̀ yín, ẹ send ẹ̀ sí mi. Whoever, ẹ send ẹ̀ sí mi.
Gbogbo
Ẹ jẹ́ àwọn èèyàn gbogbo ẹni sórí burúkú. Báwo ni ìbá ní kò dá fún ọ? Alẹ́ náà kò jẹ́ kó dá fún ọ ní kọ̀kọ̀.
Madam Kemi, relax for now. Let chairman talk. Abeg.
Àwọn èèyàn burúkú baniláyé jẹ́. Tó bá jẹ́ pé ìwọ nírú mi ni wọ́n bá mi lórúkọ jẹ́ bẹ́ẹ̀.
I'm here to show chairman love.
Tó bá yẹ sọ tó sì gbogbo bá.
Chairman wọ́n stand fún òótọ́, wọ́n stand fún òótọ́.
Tó bá wù mí mo lè fi ẹnu mi sọ.
Follow the law. We feel you. We feel you.
Tó bá wù mí mo lè fi ẹnu mi sọ. Tó bá wù mí mo lè fi ẹnu mi sọ. Mo lè dáadé mi kú lẹ́nu ìdílé ní kò lọ́la tó wá jẹ́ ilé ayé bàbá ẹ̀ tó bá sọ̀rọ̀. Kékeré kan tó orúkọ mi kí orúkọ mi lórí ẹ̀dájọ́ ẹnu kan gbogbo yín. Àti jẹ́ bẹ́ẹ̀ bá kí ló ń pè é ní jẹ́fẹ́ mọ̀. Ẹ jẹ́ kí n gbórúkọ mi lẹ́nu ẹnibọ̀dì inú yín. Gbogbo nǹkan tí mo ní máa fi bá yín jà. Gbogbo nǹkan tí mo ní owó ògùn àtàgbàdà máa fi bá yín jà. Torí irú yín báyìí lèèyàn ṣe máa ń jẹ ló ṣe máa ń jẹ irú ẹ̀ sáwò. Torí irú yín báyìí náà ni.
Gree for anybody we no gree for you.
Kí ló dé gan náà? IT go everywhere. Chairman olè, chairman olórí burúkú, chairman olè, èmi lálọ́ba ni. Èmi lálọ́ba ni.
Chairman, best tó lè ṣe náà ló ń ṣe yìí. This is the best they can do. It is now left for us to expose them.
Èmi ò lè gba bẹ́ẹ̀ sí ẹ tí gbogbo yín bá máa gbà. Olú yìí lè gba bẹ́ẹ̀ sí ẹ láyé láyé sí ẹ.
Chairman, expose them. Expose their evil.
Anywhere, ẹ send ẹ̀ sí mi. Mo tó dára mi pé akílẹ̀ ní mo tó dára mi pé ẹgbẹ́ ìbá tẹ̀lé mi. Àwọn olórí burúkú èèyàn kéèyàn àgbàlagbà jẹ́ ní kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣe rí ibi tá a dé àti wá débi tá a ti máa fàájà.
Kí ló dé kí ni mo rà ń gbà wọ́n náà? Mi ò lè sọ̀rọ̀ mọ́. Mi ò lè sọ̀rọ̀ mọ́.
Àti débi tá a ti máa fàájà. Nítorí pé kí ni nǹkan tí wọ́n fẹ́ kí àwọn public gbọ́, wọ́n máa gbọ́ o. Ibi tó ń fà dé, wọ́n ti ṣe ọ̀nà o. Wọ́n ti wrong on the wrong foot o. Wọ́n máa gbà o. Wọ́n ṣe wotowoto, a máa gbé wọn jáde síta lódìndín níwòwò.
You have to.
Gídígbò, bó ṣe ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá sọ pé wọ́n ń jà gídígbò, tí ò bá tó ẹ tó ẹ̀tọ́ ẹ ò bá débẹ̀, má jáde sí marketplace o. Ibi tí wọ́n bá dé yẹn sí, a máa wá gbé àní fàájà, a máa fà tú ni, a máa fà tú bọ́sà bá fà tú díẹ̀díẹ̀, tó bá jáde síta, àwa máa fà já ní kọ̀ọ̀kan. Èyí tí wọ́n tẹ̀rín tí wọ́n dé, a máa wá wo legal system process nǹkan tí a ní, àwa gbé síta. Bàbá tí wàá gbé síta, àwọn tó máa ṣẹ̀wọ̀n máa ṣẹ̀wọ̀n. Ẹ gbà bí mo yẹ sọ, bá ṣe máa ṣe nìyẹn.
IT guy. Chairman and everybody.
Crunchy Queen, you have the mic.
The thing wey my brother dey do now is what he should have done. He should have addressed them on friendly platform, not going to Comfy. And I'm still going to stand by it, Chairman.
Gbogbo bẹ́ẹ̀ ṣe bọ́ nísìnyí, you could have still done the same. Not going there and getting insults from them. Nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀, ẹ jẹ́ kí n parí, chairman, ẹ jẹ́ kí n parí bí my person.
First, ẹ má pàrọwà fún mi. Ẹ má pàrọ̀, mi ò gbọ́ kankan mọ́. Ẹ má pàrọwà fún mi. Anywhere, anywhere. Sọ mo tún sọ, tí n bá gbọ́ orúkọ mi tó pè láì dá, máa wọ bẹ lọ. Ẹ má pàrọwà fún mi o. Ẹ jọ torí Ọlọ́run. Ẹ má pàrọwà fún mi. Máa wọ ibẹ̀ lọ, máa wọ ibẹ̀ lọ ní. Àti tó máa gbé sókè mbẹ. Kò sí must stop.
Ẹ jẹ́ ká
It must stop.
Chairman, we gallant, we dey with you.
Chairman is not doing coma. Chairman is not doing coma this time around. A máa fàtú ni.
IT, I appreciate everybody.
No coma.
Kó máa kíkẹ́ ni mo wà, kò sí kó kí ló jẹ́ kó máa.
Chairman, chairman, hold on, hold on. Chairman, hold on, hold on. We love you and we always
Kí ló jẹ́ kó máa.
I want you to do me a favor, sir. If you can do it. Me, I don't talk about you this evening. And out of love, no.
Tàbí lórúkọ jẹ́ kí ni màá.
Baba, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ti ní mo láì fẹ́ ṣe parancy? And the only thing that you can do right now to make me happy, èmi ni o. Ọmọ Ìjẹ̀bú ní bàbá. Wọ́n ti dúró nǹkan tẹ́ ẹ̀ ṣe mọ́ yín. Ẹ jẹ́ ká lọ gbé eégún fún wọn tàbí ká lọ gbé ìgúnnukó fún wọn. Gbogbo àwọn tó bá ti ń sọ̀rọ̀ tó pé ọ̀rọ̀ tó pé ojú wọn ò tó. Ìgúnnukó á dì pẹ̀lú wọn náà. Àbí ṣé ìgúnnukó ò lè dì pẹ̀lú wọn ni? Because tó bá ti di pé wọ́n máa gbúrò.
Education, education ta ni la máa fi parí wọn. Education ta ni la ti máa parí wọn. A máa artillery, direct artillery, that's what direct artillery. Direct artillery.
Chairman, before IT sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa lẹ́bẹ̀ nípa UTC. Ṣé ti rí èmi, I used to
Wow. Do you know that lady will be beating up herself?
Ah, ó dà pé ó ti tán o. Ẹ jọ̀ọ́, ta ló lè wá play nǹkan fún wa to hold the platform? Mo wà níbi iṣẹ́. Ṣé àwọn kan lè wá bá wa? Oh, Happiness, ṣe wà bẹ́ẹ̀ yẹn? Happiness.
Cindy, ẹ káàárọ̀.
Máa, ẹ káàárọ̀ ma.
Yóò lẹ́yìn ṣì wà. Good morning.
Òru la wà. Yes, ma.
Ẹ fún mi ní one minute kí n nǹkan tá lè play àwọn nǹkan tí mo record lánàá.
Okay, ẹ jẹ́ kí n mute. Okay, ma. So, does anybody want to come up? Ká sọ̀rọ̀, what's our expectation for today's inquest? Kí ni expectation wa? Kí la rò? Mummy Happiness, ẹ̀yin náà lè sọ̀rọ̀.
Nígbà tí ń di kílẹ̀ sọ.
Mo ní anybody tó bá fẹ́ sọ̀rọ̀ pé what's our expectation
No, ẹni tó bá fẹ́ jẹ́ kẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ kan sọ̀rọ̀ ká tó play nǹkan mi.
Yeah, nǹkan tó sọ náà nìyẹn. What's our ex? Mo lẹ́yìn náà lè sọ o, tẹ́ bá ní anything tẹ́ fẹ́ sọ. What's our expectation for today's
Nǹkan tí mo fẹ́ sọ, Sister Cindy, ṣé Jòsí ti rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe ṣá? Inú ẹ̀ dẹ̀ dùn sí bọ́n ṣe ń ṣe yẹn. Torí wọ́n fún ní wọ́n lọ present ẹ̀ láṣọ lánàá, inú ẹ̀ ń dùn. Ọlọ́run. Kí lèèyàn tó fẹ́ sọ? But ẹ̀kọ́ tó bá wà ní ọ̀rọ̀ ìjọ yẹ gbogbo wa mọ̀, torí Jòsí, kí lọ̀rọ̀ tá fẹ́ sọ fún gan mọ́? Ẹ wọ́n ṣe fún láṣọ ọmọ tó ìwà ní mọ́ṣ tó ìwà níbi tí wọ́n ń bá àwọn ẹ̀sìn. Wọ́n máa ṣọ wá fún ẹnu ẹ̀ dẹ̀ ń dùn. Wọ́n máa ṣọ wá fún, ó tún ń ṣe fídíò, inú ẹ̀ ń dùn. Ṣé bàbá nìyí? Ó ga o. Tó bá dẹ̀ wá ṣe wù mí.
Mummy Títílayọ̀, ẹ káàárọ̀ mà. Good morning, ma. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, Mummy Happiness.
Tó bá ṣe wù mí Tó bá ṣe wù mí ni ó ṣe nǹkan kékeré lánàá yẹn. Ẹ wọ́n máa sọ̀rọ̀. Èyí tí bàbá yẹn olórí burúkú yẹn bá ti ṣe, gbogbo ohun tó bá ti ṣe ló dáa. Kòró ti olórí burúkú àwọn tó ń jà fún Jòsí. Woman tó kù yẹn ń sìn, ó lọ́kọ ò kí ìyá woman yẹn wá lọ bọ́kọ ẹ̀ pé àyè làwọn fún ní ọmọ àwọn.
Kó wá sọkú tó pa ọmọ àwọn lọ́dọ̀ ẹ̀. Ẹ lè gbọ́ káwọn tó bá jẹ́ èèyàn gidi kan ṣe. Ẹ fi jò sílẹ̀. Mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba á bá mi dúró. Wùmí ní ká ẹ jẹ́ ká kúrò, ká dojú àdúrà wa kọ, ká fi olórí burúkú yẹn ká fi sílẹ̀. Wùmí ní kọ́lọ́run kó bá wa dúró tì, kó túnbọ̀ bá wa pẹ̀lẹ́. Gbogbo tó bá ṣe pátápátá lórí Wùmí, gbogbo wọn pátápátá ni wọ́n máa forí wọn kó pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ibikíbi tó bá ti mórúkọ mọ́ Wùmí láti Liam, ẹlẹ́dàá àwọn ọmọ ló máa jẹ́ fún, kò ní jẹ́ fún Wùmí pẹ̀lú ògo Ọlọ́run. Àfi tán bá porí Wùmí ní dáadáa ló tán bá ti porí Wùmí ní nǹkan míì, ẹlẹ́dàá àtàwọn ọmọ tiwọn, back to sender lọ́lọ́run máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé lónìí tí wọ́n ń lọ yìí, wọ́n ní èké lójú àtì, ojú àtì wọ́n bọ̀ pẹ̀lú ògo, torí wọn Ọlọ́run bá lóun ò sí lẹ́yìn alábòsí. Gbogbo ẹ̀ pátápátá, gbogbo ń tọ́rí kan ti ṣe lónìí, gbogbo àbòsí, gbogbo àìdá, gbogbo ń tọ́ bá ti pìpì ẹ̀ lónìí fún ọmọ Wùmí láìda, àwọn ni wọ́n á fi orí ara wọn, wọ́n á fi kó. Èyí tó máa délé tó máa bòkú ọmọ ńlé nínú wọn ló máa pọ̀. Mímọ̀ pé lórí ọ̀rọ̀ tó ń fà yìí, mẹ́wàá sì máa ṣẹlẹ̀ sí àwọn tó ń ṣe. Ìdá wọn bọ́ síta, wọn wá sọ ni o. Ìdá wọn bọ́ síta, mo mọ̀ pé àwọn míì sì máa fi ẹ̀mí ara wọn, wọ́n sì máa fi dì lórí ọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀ yìí. Tí wọ́n bá ti ṣe jẹ́jẹ́, kẹ́ ẹ tẹ̀ jẹ́jẹ́, kẹ́ ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Gbogbo yín lẹ máa sọ yí pé àṣírí wà nílẹ̀ fẹ́ tẹ́fẹ́ tú o, àṣírí wà nílẹ̀ láti mọ àṣírí, àṣírí wọn wà lọ́wọ́ wa. Gbogbo wọn náà máa sọ. Africa TV sọ tiẹ̀, olórí burúkú erìtì yẹn náà sọ, chairman lánàá tún sọ pàṣírí wà nílẹ̀, kinní kan wà nílẹ̀, ojú àwọn ti là. Nígbà tí ojú yín ti là, ẹ sọ nǹkan tó wà níbẹ̀, kẹ́ ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Kí ló lè nínú ẹ̀ ńgbà tẹ́ ti mọ àṣírí, tẹ́ ti mọ̀ yìí pé bàbá yìí ò wà justice, tẹ́ ti mọ̀ tó ti wẹ̀ sí yín lọ́wọ́? Ẹ sọ ohun tó bá wà lọ́kàn yín, kẹ́ ẹ sọ síta. Ẹ má gbógun ti ọmọ ọlọ́mọ, ọmọ ẹ fílẹ̀ ọlọ́mọ ẹ. Wọ́n ní alára lára òrò òun ẹ ló ẹ̀yin ní ó kó àìsàn, ó kó àìwò. Jòsí níbo ń ṣe fẹ́ nǹkan, ó dẹ̀ ń ṣe nǹkan yẹn. Ẹ ti mọ̀ tí pé bàbá yẹn ṣé bàbá tó bá fẹ́ justice náà gbàṣọ lọ fún lánàá yẹn, tó bá tiẹ̀ gbàṣọ lọ fún, kí ni kó ṣe fídíò kó máa sọ̀rọ̀ pé wọ́n rò pé ó ti tán fún gbà tọmọ òun ti kú, ẹ wá wọ́n lọ́n ṣe ń pèsè fún báyìí? Ṣé yẹn gan lásán, ṣé kò ti sọ everything tán? But no, Ọmọwùmí náà, tán bá ti sọ gbogbo ẹ̀ pátápátá tán, ti dá Jòsí lẹ́bi, tán bá ti fẹ́ round up báyìí, Ọmọwùmí náà máa fi round up ọ̀rọ̀ yẹn. Torí èmi tí èmi ń rò, mo ní ó dìgbà tẹ́mi ìkànnù yín bá bọ́ sí i, ìgbóyègbà yẹn lẹ tó máa jáwọ́. Ẹ tó bá ní kí wọ́n fi yín sẹ́wọ̀n, ẹ̀wọ̀n ayé wọn á fi yín lẹ̀ tó bá yá. Ẹ̀wọ̀n Ọlọ́run lọ́lọ́run á bá mi fi yín sí, tó jẹ́ pé ẹ̀ ní bọ́ nínú ẹ̀. Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀. Ẹ̀yin náà bímọ, èmi náà bímọ tèmi, ẹ̀yin náà bí tiyín. Ta ló máa gbàdúrà yìí pé ọ̀rọ̀ tọmọ èèyàn bá ọ̀rọ̀ tí láàárọ̀ ìsìn mo ti jí, mo ti ṣàdúrà pé ọ̀rọ̀ táwọn ọmọ mi ò mọwọ́ tí wọ́n mẹ́sàn-án náà má yẹ kó di tiwọn. Gbogbo wa là ń gbàdúrà yìí, ẹ̀yin náà ń gbàdúrà yìí fáwọn ọmọ yín. Wọ́n ẹ̀tẹ̀ ṣe máa mú tẹ́ máa ra ẹ̀wọ̀n fún sí ọrùn ọmọ ọlọ́mọ láì ní nǹkan tí ò ṣe. Mo mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ ń na ìka ẹyọ kan sí Ọmọwùmí ni. Èyí tó kù nínú bọ̀tẹ́sẹ̀ ní tọwọ́ ni tiyín ló máa jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Èyí olórí burúkú aládàánwò yìí, tẹ́ bá tiẹ̀ wá ń wá owó náà, tẹ́ ń wá owó náà, ṣé gbogbo ẹ tí ẹ rò pé owó ẹ wo lady tó kú yẹn, ṣé gbogbo ohun tó níyẹn, níbo ló fẹ́ kó lọ? Àwọn ọmọ ló fi sílẹ̀ yẹn. Mò ń wò gbàtà àwọn ọmọ wúbà yẹn ń sunkún, mò ń wò, mo ní àwọn ọmọ ilé ìtàn wọn tiẹ̀ tún dáyà wọn mọ̀. Liam tó jẹ́ pé kò tiẹ̀ kò tiẹ̀ kò tiẹ̀ kò tiẹ̀ kò dá, kò lè dá ló fẹ́ tí ò tiẹ̀ dá bàbá mọ̀, tí ò mọ̀ nǹkan anything, tó jẹ́ pé píṣọ̀ bàbá yẹn lọmọ yẹn máa rí for life. Ọmọ yẹn ò lè sọ, àwọn ọmọ yẹn ń sìn wọ́n yìí lè sọ pé àmọ́ mi wá nígbà báyìí, wọ́n àwọn ọmọ yẹn wọ́n mú mi lọ school nígbà báyìí, àjọ ń ṣe fídíò tàjọ ń jó nígbà báyìí, nígbà tí wọ́n kú, àwọn èèyàn wá, gbogbo èèyàn ló ṣe kíní kan fún wọn, gbogbo kíní. Ṣé Liam lè sọ kankan nípa bàbá ẹ̀ ni? Ẹ̀yin olórí burúkú aládàánwò yìí, ọmọ yẹn lásán ti tó kó jẹ́ kí náà pè fún yàn kẹ́ máa ò pé àtọmọ yìí bá dàgbà. Ẹ wá ń ba everything torí owó tẹ̀yin fẹ́, nítorí bàbá tó wà greedy, bàbá alátẹnujẹ. Nígbà tí Kàrímọ́ tó sọ yípa mo ti sọ ọmọ mi di ọmọ alọ́ba, ó wá bẹ̀rẹ̀ ní í jẹ níjọ́ tó ń ṣépè fọmọ yẹn ń sìn.
Mo rò pé inú wọn á dùn pé ẹ̀hẹ́n, Kàrímọ́ náà tún ti jọ́ tí ń bá wa fún ọmọ yẹn lépè. Àwọn aládàánwò, kò sí kankan tó kán bọ́ síta kan sọ wípé, ah, Kàrímọ́, nǹkan tó ń ṣe ìkíní irọ́ ni gbogbo wọ́n ṣà ń ṣe nǹkan tó jẹ́ pé ó ṣà ń jẹ́, ó ń jẹ́ ìyàlẹ́nu fún yàn bígbà tó jẹ́ pé ayé ìkọ́lé yẹn ti ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ́ mo mọ̀ pé ojú á tì yín, ojú á tún tì yín, kò kúkú sí nǹkan tán ṣe fún tẹ́ bá lọ sí inquest yẹn náà, kò sí nǹkan tán ṣe ń bẹ̀ tó tẹ́ yín lọ́rùn. Èyí tó favour yín gan kò tún ní tẹ́ yín lọ́rùn náà, tún máa complain pé kò yẹ kó tún rí báyìí. Àwọn adájọ́ aké, àwọn olórí burúkú aládàánwò, gbàtọ́ bá wá ń dé tọ́mọ wọn bá wá ń kú, táwọn náà rí kò òjijì tán rí kò òjijì tán rí e, wọn ò ní mọ̀ pé àwọn nǹkan táwọn ti fi ẹnu àwọn, táwọn ti fi ọwọ́ ara àwọn fà fún ìdílé àwọn ni. Báwo ni màá ṣe jókòó ọ̀rọ̀ tí mi mọ̀ díẹ̀ tí màá ní ẹni kódà èyí tẹ́ bá mọ̀ díẹ̀ gan ẹ nǹkan táwọn òyìnbó yìí tán ṣe better nìyẹn. Táwọn òyìnbó tó bá tí wọ́n tí nǹkan míì bá ṣẹlẹ̀ lójú wọn, tó bá yẹ kán wá ṣe kí náà pè fún yín, kán wá jẹ́rìí, wọ́n ní àwọn ò mọ̀, torí wọ́n mọ nǹkan tó wà nù kéèyàn jẹ́rìí. Tó bá lọ jẹ́, tó bá rí èké ló lọ jẹ́, tó bá lọ mọ̀ ó gan, ẹni yẹn tún lè lọ sẹ́wọ̀n nítorí pé ó lọ jẹ́rìí èké yẹn. Irọ́ ni. Àwọn nǹkan tó dáa tó yẹ àwọn tó wà l'abroad náà, nǹkan tó yẹ kí wọ́n mú nínú àwọn ìwà àwọn tí àwọn òyìnbó yẹn náà, wọn ní mú wà tó bá dáa nínú ìwà wọn, èyí tí ò dáa nínú ìwà wọn yẹn, àwọn òyìnbó yẹn náà máa mú. Àwọn olórí burúkú aládàánwò tó jẹ́ pé Ọlọ́run á fi ọmọ, yóò fi ọmọ da gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbógun ti Ọmọwùmí àti Liam, tẹ́ ẹ gbógun ti, Ọlọ́run á fi ọmọ tí yín náà á fi dààmú yín. Wọ́n á pè yín lójijì pé àṣìtàn bá ti àṣìtàn ìbọn ti bá ọmọ yín láti school. Ẹ̀yin olórí burúkú aládàánwò yìí, ẹ mọ́mọ́ lọ́mọ, ẹ ń kàn má gbélébù lójoojúmọ́. Ẹ̀yin dẹ̀ ń dún kọ̀rọ̀ bì kan, ẹ̀yin sọ yí pé ẹ kó dáa fáwọn ọmọ yín, ṣe àwọn ọmọ tí yín kò ṣe náà kò ẹ̀yin náà ọ̀nà èèyàn lè gbìn, kò lè gbìn àlùbọ́sà kò ká ẹ̀fọ́. Nǹkan tí gbogbo yín bá ti gbìn pátápátá òun lẹ máa ká. Ẹ múra sí i. Ẹ àṣepamọ́ ni, kò sí àṣegbé. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, ẹ̀ ń ṣe, ẹ̀ ń fi pamọ́ ni. Ẹ máa ṣe lọ. Ẹ tó kẹsìn, ojú ló pẹ́ sí, ojú ló pẹ́ sí. Ẹ mọ̀ òótọ́, ẹ wá ń mú òótọ́ tẹ́ ẹ mọ̀ látijọ́ yìí, ẹ wá ń cover ẹ ń kó dé síbí. Èèyàn ṣe lè cover òótọ́ láyéláyé, ó máa jáde ní kò sí. Ẹ wá tẹ́ bá ti parọ́ eléyìí, ẹ tún fi míì gbé, ẹ tún fi míì gbé. Ẹ wá mọ́ ọmọ ìyá Awùsá táyé tìyẹn ti bàjẹ́ tó ti táǹtì ẹ̀. Ẹ wá mú yẹn mú ẹ ní gbogbo tó bá ti sọ ń pa àbúrò tí ò mọ̀, àbúrò tó jẹ́ pé ńgbà tí olórí burúkú làwọn people yìí ṣá. Ìgbà tí Mohbad kú, Kàrímọ́ ò sí Nàìjíríà, kò mọ anything nípa nǹkan yẹn. Gbogbo ń tọ́mọ òfò yẹn tó lọ Nàìjíríà nígbà tí Mohbad kú, tí bóyá ló lò 3 weeks pẹ̀lú wọn, gbogbo tó bá ti sọ yẹn. Yomi Ìkébè náà, ìwọ náà tún encourage Kàrímọ́ kókó continue pẹ̀lú nǹkan tó ń ṣe náà. Kò lè dùn mí fún wọn náà because o ò lẹ́bí, o ò lára, o ò ní ẹnì kankan. Tó bá jẹ́ ẹni tó lẹ́bí tó lára, àní kò jẹ́ ṣe ẹni tí ò tiẹ̀ ní nǹkan kan. Báwo ni ò ṣe ní máa encourage Kàrímọ́ kó continue pẹ̀lú nǹkan rádaràda tó ń ṣe? Ta ló lè gbàdúrà pé ọmọ òun o, ẹ̀gbọ́n àtàbúrò kan, kí wọ́n máa ṣe bí kán máa ṣe bí Kàrímọ́ ṣe ń ṣe yẹn? Ta ló lè gbàdúrà ẹ̀? Ta nínú ẹ̀ lè dùn sí ẹ́? Àyíká ná èyí tó wà nínú yín gan-an, mo ṣẹ̀ mọ̀ yìí pé mo sẹ̀yìn tẹ wà l'abroad, orí ẹlòmíì torí orí wọn ti dàrú, wèrè ló pọ̀ jù nínú wọn pátápátá. Tí òun bá ń ṣe bẹ́ẹ̀ ni, báwo lẹ ṣe mú Kàrímọ́ sọ́dọ̀? Níjọ́ tí Kàrímọ́ ti bẹ̀rẹ̀ pé bá tiẹ̀ ń bá Ọmọwùmí já, ẹ sọ ọ̀rọ̀ orí burúkú sí Kàrímọ́ pé no, a lè máa bá Ọmọwùmí já o fún ikú ọkọ ẹ o, but no, Kàrímọ́, nǹkan tó ń sọ yìí, no, àwọn onígbà wọlé kó gbẹnu ẹ̀ dákẹ́. Ọmọ yẹn á ti dákẹ́. Tó bá ti wá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí Kàrímọ́ bá ti sọ ni òun ló ní, ó tún ní evidence lọ́dọ̀ yín. Olórí burúkú, àwọn aládàánwò tó jẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run á fi àlàáfíà yín, á sọ di rádaràda. Èyí tó bá ti ń gbàdúrà, tádùn ẹ̀ ti ń gbà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á wọlé ìtẹ́ ń ṣe yìí, á kọ ìdí àìmọ̀ṣe sí yín, àdúrà yín ò tún jẹ́ tẹ̀wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ń ṣe fún Ọmọwùmí, ẹ kẹsàn pátápátá tí ò ní kẹyọ kan. Àwọn ọmọ yín, wọn á bá yín jẹ nínú ìyà yẹn. Tó bá ní ẹ mọ̀ fi tọmọ sí i, ọmọ ní Ọmọwùmí, Ọmọ ni Liam, kò kí ń ṣe pé ìyá àgbàlagbà ni Ọmọwùmí. So ọmọ ní tọmọ tí náà bá jẹ nínú ìyá yẹn, kò sí nǹkan tó bá dì inú ẹ̀. Wọ́n ní fabẹ́rẹ́ gún rẹ kó tó fi gún ọmọ ẹnìkejì. Tí ẹyẹ tí ẹ jókòó ń jọkọ̀ kẹ́ tí ẹ rò pé nǹkan tí mò ń ṣe yìí, tó bá jẹ́ ọmọ mi náà ni, báwo ni màá ṣe feel? Ó yẹ kẹ́ tí ẹ jókòó kẹ́ ẹ rò. Ẹ wá mú ọmọ ọlọ́mọ ojoojúmọ́ different. Lónìí ìsìn, Ọlọ́run ló mọ ẹ ló tún mọ narrative mi tó máa gbé wa. Ẹ wá torí nǹkan tẹ́ fẹ́, ẹlòmíì ń bẹ, kò jẹ́ kí n ṣe pé ó ń rówó ń bẹ, òun ló tún ń dá owó sínú àwọn tó tún ń dáwó fún wọn, ló ń ṣe everything. Àwọn tó tiẹ̀ tó ń fi ń gbowó ọ̀tọ̀ làwọn yẹn. Àwọn tó ń support wọn ńkọ́? Pẹ̀lú owó ńkọ́? Kí ni kán tún pé tàwọn yẹn? Owó tiyín, ẹ̀yin rí àwọn tí wọ́n ní díẹ̀pù, ẹ̀ ṣe fún wọn. Ẹ wá ń fowó yín sponsor àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ bayé ọmọ ọlọ́mọ jẹ́. Inú yín dẹ̀ ń dùn, ẹ dẹ̀ tún máa sọ síta. Ẹ ìgbà tí wọ́n ní ká dáwó, mo dá iye báyìí. Ìgbà tó tún ní ká ẹnìkan, mo gbọ́ kan lánàá, ẹ kò sẹ́ni tó ní, kò sí ibi tán ti ní kán dáwó tóun ò dáwó sí. Even Yọ̀mí lẹ́nu ijọ́ mẹ́ta, mo dáwó. Even ìgbà tí wọ́n fẹ́ gbé Prime Boy lọ sí, tó fẹ́ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó dẹ̀ ń sọ bí ẹni tó ń sọ nǹkan gidi, inú ẹ̀ dẹ̀ ń dùn bí ẹni tó yẹ kó ti ṣe nǹkan tó jẹ́ pé ah, gbà wọn tí yà ń jẹ wọn kúnnú family wọn ò kàn ń ṣe pé gbogbo family wọn náà ti wà ókè o. Ìmí tí táwọn family ẹ̀ bá pè tipátipá láti fún ní thousand 20 gan. Gbẹ̀tọ́ bá ní kán dáwọ́ owó ìbànújẹ́ tí wọ́n ń dá kiri yẹn, ẹ̀wọ̀n ẹ̀wúrú wọn lè máa kọ́ rí ń bẹ̀. Àwọn olórí burúkú aládàánwò. Sister Cindy, ẹ jẹ́ ká máa play nǹkan míì lọ, tàbí tọ́mọdé rẹ lóbi tó fẹ́ sọ̀rọ̀.
Ma, ẹ ṣé gan ni ma. Chairman lèmi fẹ́ bá sọ̀rọ̀. Mo fẹ́ báwo lọ ṣe feel lánàá nígbà tí wọ́n drag wọn, nǹkan tí wọn ò ṣe tó sọ pé wọ́n ṣe, báwo lẹ ṣe feel? That's the same thing tí gbogbo yín tẹ̀ ń ṣe sí Ọmọ́wùnmí. Ẹ wo bẹ ṣe ń pariwo bí ẹni tí díẹ̀ ló kù ẹ bá ní heart attack lórí kinní yẹn. Bẹ́ẹ̀ lẹ́ ń pariwo, lẹ́ ń ṣe wọ́n ń pè bí aláwo báyìí, bẹ́ẹ̀ lẹ́ ń pariwo bí ẹgbẹ́ awo. Kí ni wọ́n ti ṣe fún yín? Ọjọ́ mélòó ló fi drag yín tí ara yín ò gbà? Ọjọ́ mélòó ló fi drag yín? Bẹ́ẹ̀ ló ń at some point ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún, ẹ ń sunkún, we can tell pé ẹ ń sunkún. Ṣe rí báyé yín ṣe rí? Ẹ̀yin àgbàyà játijàti ní evidence lọ́wọ́, ẹ ní evidence lọ́wọ́, and yet ẹ ṣì ń ṣòṣì orí burúkú tẹ tó wá pé ọmọ yín ni mo jẹ́ ní ojú gbà míì tì fún yín, ojú gbà míì tì fún yín lánàá. Ẹ wá ń ṣe, ẹ ń fò sókè, ẹ ń fò sílẹ̀. At your age, ẹ pọ́nra yín lé. Ẹni wọ́n sọ pé wọ́n nǹkan ń drag yín. Ṣe tí wàá mọ bí ọmọ mi ṣe ń feel? And yet she didn't come out to defend herself, but you're so quick to come out láti wá máa sọ̀rọ̀. Ẹ ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, wọ́n drag yín kiri bí ọmọdé. Ẹ lè jókòó, ẹ jókòó lé yín táwọn ọmọ yín, àbáwọn ọmọ yín ò fún yín ní dùnnú ni wọ́n fún yín happiness kiri lórí social media. Ayé ń ṣe yín sà. Mo ní kí n sọ fún yín ní case tẹ́ ẹ bá mọ̀ pé ayé ń ṣe yín. Ẹ lè mú mọ́ra, ẹ ń gbọ̀n, ẹ ń gbọ̀n. Ọlọ́run ló mọ iye tí blood pressure yín máa read lánàá yẹn. Blood pressure yín lọ sókè, dàbí pé ẹ fẹ́ ní heart attack, torí pé wọ́n drag yín fún few minutes. Ẹ ń gbọ̀n kiri bí ewé orí omi tí ò ní sinmi. But gbogbo ibi tí wọ́n ti ń drag Ọmọ́wùnmí, gbogbo ẹ̀ lẹ́ ń lọ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń try kí wọ́n recognize yín tó wọ́n recognize yín. Ẹ̀ẹ́dẹ̀ lọ kú sílé tí nǹkan bá ń ṣe yín náà, tí nǹkan bá ń ṣe yín. Ẹ ní evidence towards this lady that tí gbogbo yín tẹ̀ ń drag for over one year now. Ẹ dẹ̀ tún stop ẹ. You guys didn't stop it, you didn't stop it. Wọ́n wá drag yín, ẹ wá ń gbọ̀n, ẹ ń gbọ̀n lóhùn. Wọ́n á pè, ṣé chairman ló ń sọ̀rọ̀ yìí? Báwo leléyìí? Bí ṣé chairman leléyìí? Gbogbo ní báwo lẹ ṣe ní, báwo lẹ ṣe acquire gbogbo degree pé ẹ ní tẹ wá fi ń ṣe láńgbáláńgbá lórí social media?
Gbogbo PhD. Meanwhile, Aries náà sọ pé òun máa question gbogbo degree tẹ́ sọ pé ẹ ní, gbogbo school tẹ́ sọ pé ẹ lọ́nà fẹ́ question ni pé because nonsense lọ́lọ́ ṣe lánàá yẹn. Tẹ́ bá mọ bí Aries ṣe ń bu yín, in case tẹ́ bá mọ, ẹ jẹ́ ṣe gbébọ̀rùn fún yín. Aries bú yín gan pé òṣì lẹ́ ń ṣe. Aries ní àbáwọn ní máa yín ṣe ń sọ̀rọ̀ bí dọ̀dọ̀yọ̀ báyìí, bí dọ̀dọ̀yọ̀ lẹ ṣe ń sọ̀rọ̀. Ẹ má bínú sáà o, mi ìran àgbàlagbà fi, but ah, ẹ jẹ́ ká bá yín sòótọ́ ọ̀rọ̀ pé nonsense lẹ ń ṣe kiri. Ẹ lọ wá bí jókòó sí ẹ. Go and respect yourself now, respect yourself. Kí tẹ̀ ń ṣe yàmàyàmà báyìí? Ẹ ṣé ẹ níyàwó ńlé ni? Ẹ níyàwó, ẹ náwọn ọmọ tó ń fún yín ní happiness ni? Tẹ̀tẹ̀ sọ pé dandan dandan orí ọ̀rọ̀ Mọ́wùnmí lẹ fẹ́ kú sí. Ẹjọ́ lọ́jọ́ lobì máa ń kú sí. Ẹjọ́ Mọ́wùnmí yìí náà lẹ máa kú lé lórí. Ẹ ní nísinmi. Bẹ́ẹ̀ ṣe nísinmi, Ọlọ́run ò ní bá mi fún yín nísinmi lórí ọ̀rọ̀ Mọ́wùnmí. Ẹ ní nísinmi, ẹ ní rọrùn sùn lórí ọ̀rọ̀ Mọ́wùnmí. Ọmọ́wùnmí á dẹ̀ máa sùn, á máa jẹun, á máa gbádùn ayé, but ẹ̀yin ò ní nísinmi. Bẹ́ẹ̀ sọ pé fẹ́ máa lọ sórí platform tó bá ti ń drag yín, ó yẹ máa bọ̀ lórí bíbá yìí. Mi ti drag yín láàárọ̀ yìí, ẹ wọlé wá ọ anytime tẹ́ bá ti ráyè. Wọ́n ní olè ní yín, chairman, olè, olè. Àwọn team yín lọ pè yín lólè, àwa náà dẹ̀, èmi náà dẹ̀ pè yín lólè. Ẹ máa bọ̀ ń bíbá yín náà, ẹ wá defend ara yín, kẹ́ wá ṣẹlẹ́yà ara yín. Òṣì lẹ̀ ń ṣe tẹ́ẹ̀bà rẹ ní bá yín sọ̀rọ̀. Òṣì lẹ̀ ń ṣe. Ẹ lè gbé evidence jáde because ẹ mọ̀ pé tẹ́ bá gbé evidence jáde, ó máa implicate ẹ̀yin náà, gbogbo òṣèré burúkú tí gbogbo yín ṣe lẹ́yìn. And that's the reason tí most of you cannot bring out your evidence. I'm so sure you guys, you have the evidence, but you can't bring it out. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe because you're going to implicate yourself as well. Ẹ lè gbé evidence yẹn jáde. Ẹ ti jọ pa, ẹ ti jọ kún lẹ́yìn ọ̀rọ̀ wa lọ bẹ́ẹ̀ ṣe jọ plan ẹ̀. Ẹ wá ń jáde, ẹ wá ń ṣe bíi pé ẹ̀yin ni saint. Ẹ saint kankan, ìkọ̀kan náà nìyí. Kò sí nǹkan tẹ́ fi yàtọ̀ sí Jòsí. Ó lè ní gbogbo yín, àti chairman, àti chairlady, àti kí lorúkọ, African thief thief. Ó lè ní yín, chairman. Àti gbọ́ báyìí nísìnyí, wọ́n ní olè ní yín, olè, olè, olè ní yín. Ẹ lọ kú sílé, kẹ kó ṣì dànù. Ọ̀túnba, ẹ káàárọ̀ sà. Ọ̀túnba, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Okay. All right. Happiness, ẹ lè play nǹkan tẹ́ fẹ́ play. Láì pọ̀ tó bọ̀ sí rẹ̀.
Okay.
Ẹ má bínú, chairman, àràárọ̀ ni mo máa drag yín báyìí nísìnyí. Chairman, àràárọ̀ mo máa drag yín. Ẹ máa bọ̀ ń bíbá yìí. Ẹ fẹ́ máa lọ sí everywhere ni. Máa.
Èyí tí kí ló ń pè é, ṣé wọ́n ti replay ẹ̀ lánàá? Ètò àplay tó play lánàá yẹn.
Èwo? Mi ò sí lórí platform yìí lánàá rárá rárá. Èwo?
Tí kí ló ń pè é, tí ẹ kọ́fí.
Tó fi bú chairman. Crunch Queen. Ẹ olè náà ni ẹ, same with Crunch Queen, olórí ibú, ẹ̀yin olè dédé.
Wọ́n play
Ìyá ó dà pé wọ́n ti play. Okay.
Wọ́n play.
Wọ́n ti rí, mo mọ̀ kán play, mo ní ṣé wọ́n ti replay ẹ̀ láàárọ̀ yìí ní Sisi Dúpẹ́ bóyá bá play. Sisi Dúpẹ́ ńkọ́? Ó dàbí kó ṣe nípa Karima, I don't know.
Ìyá ẹ kò ṣáà bá wa play kọ so that platform ò ní ṣe kínní.
Ẹ jẹ́ ká wo sí ẹ kí n wo ẹ, mi ì mọ nǹkan tó mi fi bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká play Kwame yìí, kò ń ṣe tàná yẹn o.
No, mo ń gé lèrè Bukky. Ọdún náà gba tí mo rí kinní yẹn gẹ́gẹ́ bí abiyamọ, ó ní bó ṣe rí lára mi. Ó ní bí mo ṣe feel.
24 minutes, kò ń ṣe tàná yẹn.
Ó ti understand. Owó ń ṣèyàn gidi, ó ń feel fún yàn. Ó láàánú lójú.
Play Ibi tí wọ́n ti drag chairman gangan, kẹ́ bá wa play ẹ̀.
Ó jẹ́ kọ́mọ yẹn lè bọ́ ta ní.
Ok, yìí tó ti ẹni sùn.
Ó wà lórí social media, ó Ó ní bó ṣe rí lára mi.
Tó ti drag chairman so that ká lè fún chairman ní pé ìpè lọ́rọ̀ ẹ gbà.
Ó ní bí mo ṣe feel.
Ok. Ah, recording lọ bí kí náà pé bí tẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tó máa ń nẹ́mọ̀ àwọn orúkọ kìíní yẹn. Recording inú fóònù mi, Ọlọ́run ló máa jẹ.
Tó bá ti Hold àwọn tó bá ti hold, tó bá fi pé wẹ́tí space bá ṣe wà, ẹ keep ẹ̀ ṣá. Yes o, we don wake up o.
Ẹ jẹ́ kí n wò torí Mò ń bọ̀. Ẹ jẹ́ kí n mú láti.
Ẹ káàárọ̀ o, àwa ṣe ń jí bí ni o.
Àwọn tó bá mo ti ń pè yín pé ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
After one gan láti ẹ̀ ṣì wá.
Ìgbà tẹ́lẹ̀ ẹ̀ṣẹ̀ jí, mo wá ń wò pé ẹ̀ṣẹ̀ jí báwo.
Oh, àwa wà Past 2 làwa wà. Lilibet, is everything okay? You wanna inbox me? Ọ̀túnba, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Ok. Eléyìí tó ń pè ní ṣáàmà yẹn, èèyàn ẹrọ̀fọ̀ ni, ẹni ẹrọ̀fọ̀ pátápátá. Ó lè lówó.
Happiness, ẹ mute, ẹ mute náà.
Ó lè lówó, ó lè kàwé, but that doesn't mean, kò mean anything. Èèyàn ẹrọ̀fọ̀ ni, òun náà ṣe ń wọ káàkiri. Tó bá jẹ́ èèyàn tó ní tìjú ni, kò ní bára ẹ̀ níbi tó bára ẹ̀ yìí, kò pọ́nra ẹ̀ lé, kò dẹ́ ń ṣòun nìkan, gbogbo wọn ni. Òun náà ṣe máa ń pariwo tí wọ́n ní secret lọ́wọ́, wọn ní voice note, wọ́n record, because gbogbo nǹkan tí Jossy ń ṣe àti African TV, àwọn ló kọ. That is why tí wọ́n fi lè play voice note yẹn, voice record yẹn tán lè play ẹ̀, ó máa implicate àwọn náà. Ẹ̀jẹ̀ tí Jossy ń pariwo, àwọn African TV ló kọ. Mo sì rọ́ tí Jossy tó ń sọ káàkiri, àwọn people yìí ló wà ń díẹ̀. I dare them. Every conversation tó wà láàrin àwọn àti Jossy àtẹlẹ tí ó sì Jossy ń bẹ kán play ẹ̀, but wọ́n lè play ẹ̀ wò gbà tí African TV ti ń pariwo káàkiri. Òun ní 41 point lọ́wọ́, tóun bá dá síta látọjọ́ ẹ̀, bí Jossy ṣe gbé ṣépè tó, bó ṣe gbé wọn ṣépè tó, wọn lè play ẹ̀. Jossy gan mọ̀, Jossy dé àwọn, wọn lè play ẹ̀, torí gbogbo irọ́ tí Jossy ń pa pátápátá, àwọn people yìí ló wà ń di ẹ̀. I dare them kán play ẹ̀. Àwọn ló bà case jẹ́ débi tó dé yìí. Àwọn olórí burúkú yìí ni àwọn ló bàjẹ́ débi tó dé yìí. Owó ni Jossy wá wá ń tiẹ̀, Jossy ò fẹ́ justice. Wọ́n ń sọ, wọ́n ní Jossy mọ̀kú tó pa ọmọ ẹ̀. Àwọn family wọn mọ̀kú tó pa ọmọ wọn. Yeah, it's true, wọ́n mọ̀kú tó pa ọmọ wọn tòótọ́. Ẹ̀yin ló ń yí mọ́ wọn lọ́wọ́. Wọ́n lọ́mọ já ni ó lọ ṣòwò jà, ó ní Joseph sustain injury. Ó feel uncomfortable, wọ́n pe nọ́ọ̀sì. Nọ́ọ̀sì ń jẹ́ tiẹ̀, ó yíwọ́. Nǹkan tó pa ọmọ yẹn nìyẹn. Maybe there is anything tó wá yàtọ̀ sí nǹkan tí nọ́ọ̀sì fi sọ pé òun ń jẹ́ tiẹ̀ o. Ìyẹn ló yẹ kán find out. But wọ́n nírọ́ ni, kò sí nọ́ọ̀sì.
Wọ́n ní irọ́ ni, kò bá Prime Boy jà. Wọ́n yí gbogbo ẹ̀. Tó bá fẹ́ sọ, wọ́n ní profusely, he bled profusely. Lóòótọ́ láwọn ọlọ́pàá sọ pé he bled profusely, but wọ́n ní it was controlled at that spot. Wọn ò sọ pé ó bled profusely láti ibi tó ti ní injury títí délé, but wọn ò ní gbọ́ yẹn. Profusely yẹn ni àwọn African TV náà build the first narrative wọn lé lórí. Tó fi ń parọ́ burúkú burúkú. Gbogbo nǹkan tí Jòsí ń sọ, kò ń ṣe Jòsí ló rò. Àwọn African TV ní tẹ́ ẹ bá lọ gbọ́ àwọn interview tí bàbá ẹ̀ kọ́kọ́ ṣe káwọn African TV tó kọwọ́ bọ̀, káwọn Aries kan tó dé, ibi tí Jòsí ti sọ tòótọ́ nìyẹn. Eléyìí tó kù, àwọn olórí burúkú yìí, àwọn ló create first narrative yẹn. That is why tá máa halẹ̀, àwọn ní voice recording, àwọn ní voice recording, but wọn bí wọn dáa tó bẹ́ẹ̀ kan play ẹ̀. Tán bá ní voice recording, Jòsí gbé wọn ṣépè, ó ní ẹ̀tẹ̀ Gẹ̀ẹ́sì òun ló máa gbẹ̀yìn ayé wọn. Wọ́n bọ́ síta, wọ́n ń gbó bí ajá, wọ́n á máa halẹ̀, wọ́n fẹ́ blackmail Jòsí. Àwọn ní secret ẹ̀ lọ́wọ́. Secret tiyín náà wà bẹ́ẹ̀ kọ́. Tí ó bá sí secret tiyín bẹ́ẹ̀, ẹ̀ ti dá síta látọjọ́ ẹ̀, bọ̀ wọn bí wọn dáa tó bẹ́ẹ̀, wọn bí wọn dáa kán dá síta. Olórí burúkú gbogbo wọn. Àwọn tó wà ń bi incident ti ṣẹlẹ̀, wọ́n á jáde, wọ́n á sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹni rọ́nà ń pa. Ẹ tún máa gbọ́ lé nísìnyí. Ìgbà tó Mọ́wùmí bá tún wá sọ̀rọ̀, àwọn aná tó ti parọ́ mọ́ Jòsí. Ṣáwọn tí nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀, ṣe kán parọ́ mọ́ra wọn ni? Bìkọ́ kò yé mi. Àbí kán sọ nǹkan tójú wọn ò rí? Ṣé kán sọ nǹkan tí ò ṣẹlẹ̀ ni? Wọ́n ní Jòsí ti pe ambulance kó tó débẹ̀, ẹni rọ́ ni. Ọmọ ní Jòsí ló ń ó lóun pe Jòsí, ó lóun ló ní kóun máa gbókú lọ, kóun máa gbókú Mohbad lọlé, ẹni rọ́ ni. Ó ní Jòsí wà ń bẹ̀, ó lẹ́ everybody wà ń bẹ̀. Gbà tán gbéyọ̀ sí, tán gbéyọ̀ sáyà ẹ̀, bìkọ́ ẹ ti ń pariwo tẹ́lẹ̀ pé wọ́n ti embalm ọmọ kí bàbá tó dé. Wọ́n ní bàbá ọmọ gan wà ń bẹ̀, ẹni rọ́ náà ń pa. Sóòtá ló wá ń sòótọ́? Ṣẹ̀yìn tí ò sí ń bẹ̀ ló wá ń sòótọ́? Àbí rọ́tẹ́ ti kọ́ Jòsí tẹni kó máa pa káàkiri táwọn ọmọ yẹn wá ń debunk? Ẹ sọ fún wa, iná fẹ́ ju ọmọ lẹ̀ lórí àtòrí bíríìjì. Ẹni wà ń bẹ̀, olóhùn gangan ló ń gbọ́mọ lọ́wọ́. Ó ní báwo ni wọ́n ṣe fẹ́ ju ọmọ lé ọmọ tó ń gbé lọ́wọ́ fúnra òun? Ẹ tún bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè, ẹni rọ́ ló ń pa. Ẹná já ń lé fún 2 hours. Ẹni tẹ́lẹ̀ gbọ́rọ̀ lọ́wọ́, ó tún jáde síta, ó ní kò sí já kankan nù ilé. Ó ní inú mọ́tò náà ti argue. Ẹ ló ti compromise ní, ẹni rọ́ ló ń pa. Gbogbo ọ̀rọ̀ tọ́mọ yẹn ò ráyè sọ tẹ́lẹ̀ tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ní first inquest, gbogbo ẹ̀ ló máa dà á lẹ̀ lénìí. Ṣùgbẹ́yìn náà lẹ́ni kan máa kó wá, kó wọn wá. Ẹni mólú ẹ̀ náà fi máa kó wọn wá síbẹ̀. Wọ́n tún ti ń wá lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, wọ́n ń sọ̀rọ̀ ìpìlẹ̀ tún gbé wọn ṣẹ́, ẹni rọ́nà ń pa. Ẹ̀yin tẹ́lẹ̀ ń wá justice yìí, ẹ̀yin gan ni anti justice. Ẹ lọ sun oorun téèyàn ń sùn, kẹ́ check ara yín, nǹkan tẹ́ ẹ contribute to this justice. Ẹ̀yin ni anti justice. Because àwọn prime suspect, ẹ̀yin ló ń aid wọn, ẹ̀yin ló ń advice wọn, ẹ̀ ń dáwó lọ́ọ̀yà fún wọn.
Prime suspect. Ẹ̀dẹ̀ lẹ́yìn ni the real justice. Ẹ̀yin ló ń compromise àwọn prime suspect. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin ló ń wá real justice, àwọn tó ń pè suspect kò tiẹ̀ yẹ kẹ́ sún mọ́ wọn rárá rárá, kò yẹ kẹ́ bá wọn sọ̀rọ̀, because with this investigation is still ongoing, ẹ̀ tí mọ̀ ibi tó máa já sí. Bá àwọn tẹ́ ẹ tún bail náà, àwọn prime suspect tán bá rí mọ̀ pé ibi tẹ́ ń tí wọ́n lọ yìí, ẹ̀wọ̀n lẹ́ ń tí wọ́n lọ, káwọn tètè ya sọ nǹkan tó mọ́ o, ìpìlẹ̀ tó máa máa gbé wọn ṣe ẹni rọ́nà ń pa. Ẹ̀yin gan ló lórí burúkú èèyàn, ẹ̀yin ló ba case jẹ́ débi tó dé. Case ò dẹ̀ bàjẹ́ o, orí social media lẹ ti bàjẹ́ o, torí gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí kò dé, tó bá máa lọ sí criminal court kò débẹ̀ o. Àwọn mẹ́ta ẹ̀tì èèyàn lẹ́kan ti bàjẹ́ lórí social media. Gbogbo ìranù tẹ́ ń ṣe kò kọjá orí social media, torí irọ́ tẹ́ ẹ mú wọnú case tí irọ́ yín tí ò hold the water, ẹ̀ ń lè ṣe ń rò pé àwọn ti da case rú, àwọn kan ti compromise, àwọn lọ́yà, àwọn alágbára kan ti wà nídìí ẹ̀. Kò sálágbára kankan nídìí ibì kankan, torí irọ́ irọ́ lẹ̀ ń pa káàkiri ilẹ̀. Kò dẹ̀ sí real evidence tẹ́ fẹ́ fi back irọ́ yín. Gbogbo wrong narrative, gbogbo wrong narrative yín kò bá case mu, kò sí nǹkan tí kò sí tangible evidence tẹ́ fẹ́ fi support ẹ̀. Òun lẹ ṣe ń rò pé àwọn kan ti compromise, àwọn alágbára kan wà níbì kan. Kò sálágbára kankan níbì kan, torí rọ́lẹ̀ ń pa káàkiri ilẹ̀. Olórí burúkú gbogbo yín. Because mi ò mọ reason tẹ́ ẹ̀ fi farabalẹ̀ kẹjẹ́ kan investigate case tẹ́ ẹ̀ fi ń mú rọ̀wọ́. Àwọn African TV ló ti bà nǹkan jẹ́ láti ilẹ̀. Àwọn àgbàyà, àwọn olórí burúkú tán fẹ́ fi òkú ọmọ 26 years tán fẹ́ fi pa owó. Ọlọ́run dẹ́ wàá mú gbogbo ọ̀nà tó ń gbà ló ti ń lulẹ̀. 70-30 ẹ̀ ó lulẹ̀ nígbà tí ò sóòótọ́ ń bẹ̀. Nígbà tó jẹ́ pé kò ń ṣe justice ló wá wá. Kò sí ilé tán bá fi rọ́pinlẹ̀ wíwó ló máa wó. Òun ní gbogbo nǹkan tó ń build ló ṣe ń collapse. Everything tí African TV ń ṣe, dead on arrival ni. Ó pa African TV, ó pa owó nínú case, kò pa owó, gbowó kò gbowó, ẹ̀tẹ́ gẹ̀ẹ́sì yẹn náà ló máa gbẹ̀yìn ẹ̀. Àtàwọn Aries àti gbogbo wọn tó ń da case rú. Ẹ tún gbé Prime Boy dìde. Ẹ̀yin tó bá yàn jẹ̀dẹ̀lẹ̀ nífẹ̀ẹ́ Mohbad. Ó provoke ẹ̀, ẹni kò síjà. Òun gan sọ ó ní Mohbad gbáhùn lẹ́sẹ̀ẹ́. Kó má tiẹ̀ wá retaliate, kó má dá padà. Kí ló ṣe fún Mohbad? Kí ló ṣe tó fi provoke Mohbad? Kó tó wá gba lẹ́sẹ̀ẹ́, kó tó wá from other side, kó tó wá bá ní side ibi tó wà. Ọ̀tá Mohbad tó bá Mohbad jà, tó provoke Mohbad, òun lẹ tó wá ń support. Tó bá yẹ ẹ lẹ́ ń pẹ́ ẹ̀ ń sunkún egbére. Ẹ̀dẹ̀ lẹ nífẹ̀ẹ́ Mohbad, ẹ nífẹ̀ẹ́ Mohbad àtọ̀.
One way or the other, nǹkan táwọn tẹ́yìn kọ̀ọ̀kan nu yín fẹ́ gain, òun ló lé wa nu just this justice for Mohbad. Because mi ò mọ irúfẹ́ tẹ́ ẹ sọ pé ẹ ní sí Mohbad, tẹ́ ẹ lọ ń support ìfẹ́ tó bàjá, tẹ́ wá ń parọ́ burúkú burúkú. Ẹni Wùmí ló pa. Ókè, bí kí ni Wùmí fi pa? Ẹ sọ fún wa, báwo ló ṣe pa? Ẹ ló gun lọ́bẹ ni, kò sójú ọ̀bẹ kankan lára Mohbad, kò síbi tán ti gun lọ́bẹ. Ẹ̀nà larí ẹ̀ mọ́lẹ̀ ni, kò sí. Ah, ah, ṣé wọ́n á larí èèyàn mọ́lẹ̀? Even common autopsy láìsí toxicology, wọ́n máa mọ̀ pé no, this place, nǹkan kan ń ṣẹlẹ̀ ń bẹ̀. Kò sí anything. Bẹ́ẹ̀ lẹ́ ń pariwo káàkiri. Ẹ request fún toxicology àti autopsy ti yín, wọ́n tún grant yín. Still náà ṣì ń ké káàkiri ni. Ẹ tún máa gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ lénìí sìn. Ọ̀rọ̀ ọmọ yẹn, wọ́n á tún try láti change, wọ́n á tún try láti change ẹ̀, but kò sí bẹ́ẹ̀ ṣe lè change ẹ̀ tó, òótọ́ máa jáde. Ó máa ń ṣẹlẹ̀. Gbogbo àwọn tó sọ̀rọ̀ ní quest, ẹ̀ try àti change ẹ̀, aláàsì nǹkan tó ń sọ solution wọn, òótọ́ máa jáde. Òun náà ní no wonder tó fi ń pè yín ní lulẹ̀ nation for the past 12 months. Ó ti lé lọ́dún kan sìn, ṣe lẹ́ ń lulẹ̀ káàkiri torí irọ́ tẹ́ gbé dání náà lẹ ṣe ń bára yín jà, tẹ́ ń gbéra yín ṣépè. Wọ́n kò sóòótọ́ kankan nínú gbogbo nǹkan tẹ́ ń ṣe. Àwọn tẹ́ ẹ pè ní anti-justice, wọ́n kàn fi yín cash cruise ni. Àwọn ò ní wàhálà ń tiwọn, kò sẹ́ni tó ń lùsì sẹ́nu wọn, kò sẹ́ni tó ń gbéra wọn ṣépè. Àwọn tó jẹ́ traitor wọn ní láàrin wọn gan, wọ́n ti lé wọn dànù tèfètèfè. Kàrímọ́ jáde, gbogbo yín ti sá gìrìgìrì, ẹ ti lọ bá Kàrímọ́, ẹ ń wárọ́ káàkiri. Àtọ́jọ́ tí Kàrímọ́ ti jáde báyìí, kí ló rí ṣe fún yín? Ojú ló pẹ́ sí Kàrímọ́ ní ẹ sì máa gbé ṣépè last ni. Àwọn kan tiẹ̀ ti ń gbé ṣépè underground pé kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, kò sí, kò ní nǹkan kan lọ́wọ́ tó lè fi ní èèwù mí. Àwọn kan nú yín ti ń gbé ṣépè. Màmá Mohbad jáde ń bí kíákíá, ẹ ti ń dáwó fún. At the end of the day, kò sí any secret lọ́wọ́ mọ́mí, kò sí lọ́wọ́, kò sí anything. Ìpìlẹ̀ tún gbé sí at last. Tán bá bí yín dáa, whatever tó wà láàrin àti ẹ̀yin àti Jòsí, tẹ́ ẹ fi believe pé Jòsí kò náà kò wá justice fọmọ ẹ̀, ẹ gbé jáde, ẹ jẹ́ ká gbọ́. Tán bá bí yín dáa, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ṣe lẹ́yìn, tẹ́ ẹ ṣe nínú group yín, tẹ́ ẹ tún fi ń gbéra yín ṣépè lénìí, ẹ gbé gbogbo ẹ̀ jáde, ẹ jẹ́ ká gbọ́. Tán bá bí yín dáa tó bẹ́ẹ̀. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí. Ẹ wo, ẹ ṣé jàre, ìdúró báyìí.
Ọ̀túnba, wọn tó bẹ́ẹ̀ kan kó gba àwọn evidence kan láwọn ní against Josie, wọn bí yàrá ìyá wọn dá tó bẹ́ẹ̀.
Wọn bí wọn dáa tó bẹ́ẹ̀.
Torí voice tiwọn náà wà bẹ́ẹ̀.
Happiness, evidence wọn, irọ́ ló kún bẹ́ẹ̀.
No, àwọn náà, voice tiwọn náà ti wà ń bẹ́ẹ̀, ibi tí wọ́n ti jọ ń plan everything yẹn kò ṣeé gbé jáde.
Tó ti jọ Plan fún wọn, ó wà ń bẹ̀, òun náà ṣe lè gbé jáde.
Ẹ̀rí bọ́n ṣe ẹ̀rí bí Jòsí ṣe bó ṣe fún African TV lépè tó, ó tún sún ẹ̀ sí kóòtù, kò lè gbé nǹkan kan jáde, wọn ò bí dáa tó bẹ́ẹ̀.
Play eléyìí lọ jàre.
Ìyẹn náà níbi tán bá ti drag òun, anywhere tán bá ti drag òun náà, á wọ ọbẹ̀ kó máa bọ̀ ń bí. Chairman máa bọ̀, ó lè bàrà wò máa bọ̀ ń bí báyìí.
So
This is only my getting. Èmi ti fi ayé àwọn.
Lẹ́yìn bá ti tán, just 24 lélẹ̀, later oní 3 hours wà. Ẹ já kọ́ play lẹ́yìn náà.
Òní Kò ní bá mi jà fún yàrá yẹ. Ìjọ ní Michael Magbe, this is only my getting. Èmi ti fi ayé àwọn kò nílẹ̀.
You are lying. I'm saying what you said is not right.
Àwọn tó ní kó wá jà fún wọn, kò ní jà fún gbogbo yín.
Ó ti sọ fún mi láti, ó ti sọ fún mi láti Ó ti kọ̀lẹ̀ out.
Àdàbí tí ọba ìbá ṣe.
Ó jẹ́
Àdàbí tí mo bá ìbá ṣe fún yín. Bẹ́ẹ̀ ní ìbínú àtijọ́ Ọlọ́run gbogbo yín.
Lórí burúkú
Láti yín náà, àwùjọ jẹ́ ìpàdé kọ́ jẹ́ ìpàdé kò ní jà fún ẹ.
Lórí
Kò ní jà fún yàrá ìyá. Àwọn òṣìṣẹ́ lọ. Ọ̀rí tí àwọn ọmọ ẹ̀ jẹ́ ìsìnmá.
Why is he lying all over the place?
Mo ti ní àwẹ̀ lèmi gbá wá sí ibà nínú orí máa kẹ́jì ẹ̀yin olùlòṣì dáadáa dáadáa pé béèrè pé kò ní dá fún.
Because Detola knew what happened. That's why he's running from Detola.
Good afternoon. Good afternoon. Can I say something, please? Let us calm down. Good afternoon. Happy Sunday, everyone.
And then so and so.
Mommy Detola, please, good afternoon. Please, can you hold on, please? Good afternoon, Mommy Comfy. Good afternoon, commenters. Good afternoon, everyone. First and foremost, I don't think we all need this. And I'm going to say this: when there are issues like this, there should be decorum and we should behave as adults like we are. If one party is making noise, if one party is behaving like a goat, the other party should behave like a sheep. I beg every one of us, let us calm down. They have played this audio, and if he said that he's not going to answer any question from anybody aside the host, and there's a way to do it. All we just need to do is, instead of asking him questions, if you want to have your submission, you make your submission, and any question you want to ask him, you ask the host.
Kò ní bá mi jà fún yàrá yẹ. Ìjọ ní Michael Magbe, this is only my getting. Èmi ti fi ayé àwọn kò nílẹ̀.
You are lying. I'm saying what you said is not right.
Àwọn tó ní kó wá jà fún wọn, kò ní jà fún gbogbo yín.
Ó ti sọ fún mi láti, ó ti sọ fún mi Ó ti kọ̀lẹ̀ out.
Àdàbí tí ọba ìbá ṣe.
Ó jẹ́
Àdàbí tí mo bá ìbá ṣe fún yín. Bẹ́ẹ̀ ní ìbínú àtijọ́ Ọlọ́run gbogbo yín.
Lórí burúkú
Láti yín náà, àwùjọ jẹ́ ìpàdé kọ́ jẹ́ ìpàdé kò ní jà fún ẹ.
Lórí
Kò ní jà fún yàrá ìyá. Àwọn òṣìṣẹ́ lọ. Ọ̀rí tí àwọn ọmọ ẹ̀ jẹ́ ìsìnmá.
Why is he lying all over the place?
Mo ti ní àwẹ̀ lèmi gbá wá sí ibà nínú orí máa kẹ́jì ẹ̀yin olùlòṣì dáadáa dáadáa pé béèrè pé kò ní dá fún.
Because Detola knew what happened. That's why he's running from Detola.
Good afternoon. Good afternoon. Can I say something, please? Let us calm down. Good afternoon. Happy Sunday, everyone.
And then so and so.
Mommy Detola, please, good afternoon. Please, can you hold on, please? Good afternoon, Mommy Comfy. Good afternoon, commenters. Good afternoon, everyone. First and foremost, I don't think we all need this. And I'm going to say this: when there are issues like this, there should be decorum and we should behave as adults like we are. If one party is making noise, if one party is behaving like a goat, the other party should behave like a sheep. I beg every one of us, let us calm down. They have played this audio, and if he said that he's not going to answer any question from anybody aside the host, and there's a way to do it. All we just need to do is, instead of asking him questions, if you want to have your submission, you make your submission, and any question you want to ask him, you ask the host.
Kò ní bá mi jà fún yàrá yẹ. Ìjọ ní Michael Madi, this is only Michael J. Èmi ti fẹ́rẹ̀ àwọn kò ní ẹ̀sìn.
You are lying. I'm saying what you said is not right.
Àwọn tó ní kó wá kó wá gbà fún wọn, kò ní dá fún gbogbo yín.
Ó ti sọ fún mi láti, ó ti sọ fún mi láti sọ yìí. Ó ti call it out. Ó dẹ̀ ń parọ́ káàkiri.
Bẹ́ẹ̀ ní ìbínú àtijọ́ Ọlọ́run gbogbo yín.
Lórí burúkú
Tani nínú àwùjọ jẹ́ ìgbà ní kò jẹ́ ìgbà kò ní dá fún ẹ.
Lórí
Kò ní dá fún yàrá yẹ.
Why is he lying all over the place?
Mo ti ní àwẹ̀ lèmi gbá wá sí ibà nínú orí máa kẹ́jì ẹ̀yin olùsí dáadáa dáadáa bébèrè kiri kò ní dá fún.
Because Detola knew what happened. That's why he's running from Detola.
Good afternoon. Good afternoon. Can I say something, please? Let us calm down. Good afternoon. Happy Sunday, everyone.
And then so and so, oh, sọ̀rọ̀.
Please, good afternoon. Please, can you hold on, please? Good afternoon, Mommy Comfy. Good afternoon, commenters. Good afternoon, everyone. First and foremost, I don't think we all need this. And I'm going to say this: when there are issues like this, there should be decorum and we should behave as adults like we are. If one party is making noise, if one party is behaving like a goat, the other party should behave like a sheep. I beg every one of us, let us calm down. They have played this audio, and if he said that he's not going to answer any question from anybody aside the host, there's a way to do it. All we just need to do is, instead of asking him questions, if you want to have your submission, you make your submission, and any question you want to ask him, you ask the host.
Ẹ̀kọ́ ló yẹ kó fi lọ́dún tó yìí torí pé mo wá gbọ́ ọ̀sán.
Kò ní bá mi jà fún yàrá yẹ. Ìjọ ní Michael Madi, this is only Michael J. Èmi ti fẹ́rẹ̀ àwọn kò ní ẹ̀sìn.
You are lying. I'm saying what you said is not right.
Àwọn tó ní kó wá kó wá gbà fún wọn, kò ní dá fún gbogbo yín.
Ó ti sọ fún mi láti, ó ti sọ fún mi láti sọ yìí. Ó ti call it out. Ó dẹ̀ ń parọ́ káàkiri.
Bẹ́ẹ̀ ní ìbínú àtijọ́ Ọlọ́run gbogbo yín.
Lórí burúkú
Tani nínú àwùjọ jẹ́ ìgbà ní kò jẹ́ ìgbà kò ní dá fún ẹ.
Lórí
Kò ní dá fún yàrá yẹ. Àwọn ọmọ ẹ̀jẹ̀ sùn.
Why is he lying all over the place?
Mo ti ní àwẹ̀ lèmi gbá wá sí ibà nínú orí máa kẹ́jì ẹ̀yin olùsí dáadáa dáadáa bébèrè kiri kò ní dá fún.
Because Detola knew what happened. That's why he's running from Detola.
Good afternoon. Good afternoon. Can I say something, please? Let us calm down. Good afternoon. Happy Sunday, everyone.
And then so and so, oh, sọ̀rọ̀.
Please, good afternoon. Please, can you hold on, please? Good afternoon, Mommy Comfy. Good afternoon, commenters. Good afternoon, everyone. First and foremost, I don't think we all need this. And I'm going to say this: when there are issues like this, there should be decorum and we should behave as adults like we are. If one party is making noise, if one party is behaving like a goat, the other party should behave like a sheep. I beg every one of us, let us calm down. They have played this audio, and if he said that he's not going to answer any question from anybody aside the host, there's a way to do it. All we just need to do is, instead of asking him questions, if you want to have your submission, you make your submission, and any question you want to ask him, you ask the host.
Ẹ̀kọ́ ló yẹ kó fi lọ́dún tó yìí torí pé mo wá gbọ́ ọ̀sán.
Kò ní bá mi jà fún yàrá yẹ. Ìjọ ní Michael Madi, this is only Michael J. Èmi ti fẹ́rẹ̀ àwọn kò ní ẹ̀sìn.
You are lying. I'm saying what you said is not right.
Àwọn tó ní kó wá kó wá gbà fún wọn, kò ní dá fún gbogbo yín.
Ó ti sọ fún mi láti, ó ti sọ fún mi láti sọ yìí. Ó ti call it out. Ó dẹ̀ ń parọ́ káàkiri.
Bẹ́ẹ̀ ní ìbínú àtijọ́ Ọlọ́run gbogbo yín.
Lórí burúkú
Tani nínú àwùjọ jẹ́ ìgbà ní kò jẹ́ ìgbà kò ní dá fún ẹ.
Lórí
Kò ní dá fún yàrá yẹ. Àwọn ọmọ ẹ̀jẹ̀ sùn.
Why is he lying all over the place?
Mo ti ní.
Àwẹ̀ lèmi gbá wá sí ibẹ̀ nínú orí máa kẹ́dẹ̀ ẹ̀yin olùsí dáadáa dáadáa bébèrèbè kiri kò ní dá fún
Detola knew what happened. That's why he's running from Detola.
Good afternoon. Good afternoon. Can I say something, please? Let us calm down. Good afternoon. Happy Sunday, everyone.
And then so and so.
Mommy Detola, please, good afternoon. Please, can you hold on, please? Good afternoon, Mommy Comfy. Good afternoon, commenters. Good afternoon, everyone. First and foremost, I don't think we all need this. And I'm going to say this: when there are issues like this, there should be decorum and we should behave as adults like we are. If one party is making noise, if one party is behaving like a goat, the other party should behave like a sheep. I beg every one of us, let us calm down. They have played this audio, and if he said that he's not going to answer any question from anybody aside the host, there is a way to do it. All we just need to do is, instead of asking him questions, if you want to have your submission, you make your submission, and any question you want to ask him, you ask the host.
Ó ní ní Kò ní bá mi jà fún yàrá yẹ. Ìjọ ní Michael Magbe, this is only Michael J. Èmi ti fi ayé àwọn ọkọ̀ nílẹ̀.
You are lying. I'm saying what you said is not right.
Àwọn tó ní kó wá gbà fún wọn, kò ní dá fún gbogbo yín.
Ó ti sọ fún mi láti, ó ti sọ fún mi láti Ó ti kọ̀lẹ̀ out.
Àtàbí tí ọba ìbá ṣe.
Ó jẹ́
Àtàbí tí mo bá ṣe fún yín. Bẹ́ẹ̀ ní ìbínú àtijọ́ Ọlọ́run gbogbo yín.
Lórí burúkú.
Tani yín náà? Àwùjọ jẹ́gbà ní kò jẹ́gbà kò ní dá fún ẹ.
Lórí
Kò ní dá fún yàrá yìí.
Idiot ni Ọláwálé yẹn, idiot ni, idiot
Ọ̀rí tí àwọn ọmọ ẹ̀ jẹ́sìmà.
Why is he lying all over the place?
Mo ti ní ní àwẹ̀ lèmi gbá wá sí ibẹ̀ nínú orí máa kẹ́dẹ̀.
Kí lẹ sọ, Ọlá Federal?
Kò ní dá fún
Do you have anything for her to play?
That's why he's running from Detola.
Good afternoon. Good afternoon. Can I say something? Please? Let us calm down. Good afternoon. Happy Sunday, everyone.
And then so and so.
Mommy Detola, please, good afternoon. Please, can you hold on, please? Good
Happiness. Okay.
Hello, gbogbo ilé, ẹ káàárọ̀. Ṣé wọ́n ti play ẹ̀ tẹ́lẹ̀ ní nǹkan tẹ́ ń sọ?
Oh, okay, wọ́n ti play ẹ̀ tẹ́lẹ̀.
Wọ́n ní repetition náà kò ti play tán to start again.
Okay, yeah. Wọ́n nípa àwọn kọ̀ọ̀fẹ́ sáré play yẹn 24 minutes. Excuse me. Ṣé wọ́n ti kúrò bóyá wọ́n ti kúrò níbi fóònù ni?
I think so.
Happiness, ibo lẹ wà o? Wọ́n ní káwọn kan sáré play léyìí, bóyá sáré lọ ṣe nǹkan. Bóyá sáré lọ ṣe nǹkan ni. Yeah. Nǹkan tó máa jẹ́ nìyẹn, wọ́n sáré lọ ṣe nǹkan ni.
Wọ́n ṣe gan. But then how far níbo la gbọ́rọ̀ dé? P square àbí F square for what? What's the prayer replaying of the prayer? What's it for? What's it for? What's that? Ẹ má máa gbé mi débẹ̀ lórí platform yìí. Mi láìkẹ́ máa sọ pé bí mo máa ń sọ̀rọ̀ sáwọn yẹn.
But F square, you asked and somebody told you to go to CY or what's that her name that she posted it.
Then no, I played this like three times and she was even here.
Somebody already answered you that she posted it. Why asking again?
So what's it for? Ah, ah.
Ẹ mọ̀ pé àwọn èèyàn tẹ́ ẹ bá tí kàn wọ́n lábùkù wọn kì í gbọ́ràn.
You always love frustrate people. It's not done now. Iye ẹlẹ́ran ara làwọn tẹ́ ń bá tayò náà lórí platform now. Then when we react, you be like, ẹ wọ́n sọ̀rọ̀ sí yàn bẹ́ẹ̀ yẹn. For what? Nínú gbogbo in all of this that we have today, play Mommy Mohbad's prayer ni kò sí pé how is Wunmi, is she still going to the inquest? Báwo ni inquest ṣe fẹ́ rí ẹ rí gbogbo yẹn type.
Látẹ̀mí, ẹ káàárọ̀ o.
Happiness, ṣé dandan ni kẹ́ ẹ porúkọ mi láràárọ̀ ni? Kí ló ṣẹlẹ̀?
Ah, ah. Mo tún kí yín tó tún dìjà, ẹ má bínú.
Lórí ẹ káàárọ̀, kí ló dé wọ́n rán yín sí? Kí ló ṣẹlẹ̀?
Èmi ṣe ẹ̀dẹ́ di fóònù mi ni. So wà á ṣé bá a ṣe mo tún ṣe pọ́n yín lẹ́yìn ò dáa. Ah, mo tún sì wá lé ní.
Ẹ má Gbogbo ilé, ẹ káàárọ̀.
Ẹ bá sọ pé federal, ẹ bá ti ní federal.
Wọ́n kí gbogbo ilé.
Ìbejì ń gbó Sister Tèmi ni, ìbejì ń
Ẹ má dá Sister Temi lóhùn, ó dáa. Ìgbà tí mo jọ́ tẹ bá wà bí tí mo pe Sister Cindy tí mo pè wọ́n lẹ́yọ̀ kan tí mi kí ẹ̀yin jẹ, má bínú.
Sister Temi, Sister Temi, ẹni gbogbo ilé, ẹ káàárọ̀, ó ti tó.
Orúkọ mo ti kí gbogbo ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí ni mo ṣẹ̀ rí sí. Orúkọ yín dùn la fi ń pè Sister Temi, ẹ gbà bẹ́ẹ̀.
Èmi ojú kan fi ń sọ́rí lọ́rọ̀ mi, àjẹpọ̀ lórí platform.
Ẹ gbà sílẹ̀. Ó mọ̀ jẹ́ pé mo ti fi nǹkan pe orúkọ yín àbí?
Anybody má porúkọ mi. Ṣẹ̀rí báyẹn ń sìn, ṣẹ̀rí mọ́mí Àbíkẹ́ náà tún dárúkọ mi. Nobody should call my name today, please.
Ẹ̀hẹ́n. No, Sister Temi, mo bá dẹ̀ ká federal ẹ̀ federal ni mo máa ń sọ ọ́.
Inú orúkọ ni mo ṣe, inú orúkọ ni mo ṣe Ìjà tábìlì fẹ́ lọ jà lé nínú orúkọ mi ló wà.
Àárọ̀ yìí tiẹ̀ mọ̀ nǹkan tó dé.
Ẹ má pe orúkọ mi lásán.
Ẹ mọ̀ pé federal lẹ́ni yìí, à gbogbo ara ni federal fi dúró tán lẹ́ni yìí. You come, you collect ni o. You come, you collect ni.
You collect ní, kò sí wàhálà.
Ẹ máa wá jà gbogbo ẹ̀yin tẹ̀ ń pe Tèmi, Tèmi, Tèmi. Ṣẹ́rí báyìí, ṣẹ́rí pé kànáà jẹ́ ló pọ̀ lórí platform. Ẹ̀ láìjẹ́ ni mo ẹ̀ṣẹ̀ gba gbogbo nǹkan tí African TV ń sọ ni mo ẹ̀ṣẹ̀ gbá ni. Ó ti ní àjẹ́ ló pọ̀ lórí platform yìí, àjẹ́.
Ṣé ẹ mọ̀ pé àwa máa
Ibi tọmọ inú Sister Tèmi yí sí láàárọ̀ yìí ló fa ìkanra, ẹ má bínú sí mi.
Àwa respect yín ni o, Sister Temi, good morning, Sister Temi.
Ó máa lọ bá kìíní.
Owó máa kà ní.
Provoke èèyàn, you don't understand. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sùn padà, òru mo wà, ó dàárọ̀. Má rò mí lẹ́jọ́.
Ta ló ju yín lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ̀?
Hey, hey, hey. Okay. Mama Happiness, how far?
Happiness ni.
Ọlọ́run ṣe, mo rò bẹ́ẹ̀ ní dáhùn ni.
Ah, èmi tí mo ti
Bẹ̀rù ló ṣàárọ̀ kùtùkùtù o. Mo tẹ accept nsìn, you comot, you dey request again. Ó ṣàárọ̀ o. Ẹhẹ́n. Mo ṣe wà yìí tẹnutẹnu.
Ẹni tí ò bá dúró re lẹ́ni yìí, ó forí ko nìyẹn o.
Lẹ́ni.
Ẹni tí ò bá dúró re.
Lẹ́yìn tí mo tiẹ̀ ti kí Sister Temi láàárọ̀ yìí, Sister Temi, ẹ̀ lè gbọ́ voice mi lónìí mọ́.
Àbí Thank you, thank you.
Tí mo ti kí yín láàárọ̀ yìí.
Sister Temi, a ti sọ ọ̀rọ̀ inquest lẹ́ni yìí, èmi ti sọ, ọkọ mi ti sọ, happiness náà ti sọ.
Ọkọ yín wẹ̀, má máa sọ̀rọ̀ ọkọ yín yẹn mọ́ o. Ọkọ yín tó máa lọ mú ẹ bá ní kán sáré sọ nǹkan 5 minutes, wọ́n á lọ mọ́rọ̀ wá látijọ́ tí Mohbad ti kọ́kọ́ jẹ last oúnjẹ tó jẹ, ó ṣe rìn nínú ilé.
Kí lẹ mean? Ẹ fọkọ mi sílẹ̀, ẹ ṣáà mọ̀ bá gbàlagbà
Ṣe sọ yẹn, Sister Temi, nǹkan tó tún bá mọ̀ sọ náà sọ.
Bàgbàlagbà lọkọ mi, mi ò láìsí ẹ, ẹ mọ̀ bàgbàlagbà lọkọ mi, ẹ fi wọ́n lẹ̀.
Question ẹyọ kan la máa bèrè lọ́wọ́ Ọ̀túnba.
Wọ́n dẹ̀ máa ń látẹnu mọ́.
Wọ́n á lọ bẹ̀rẹ̀ láti 2 weeks kan tó pe Mohbad, bọ́n ṣe sanwó wọlé, bọ́n ṣe sọ pé orin tó máa kọ́ ń bẹ̀rẹ̀, bó ṣe rìn débẹ̀, lúrìn tó rìn, gbogbo ẹ̀ lọ́wọ́ lọ tú jáde.
Sister Temi, ó ṣe dání ẹ ṣe mọ̀ pé àwọn ẹlòmíì ṣe máa ṣe
Pretty lady, ẹjọ, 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 ẹjọ.
Kí ló wá dé tó gbogbo èèyàn lẹ́ ń kanra mọ́?
Sẹ́mídé, mo ẹjọ, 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 ẹjọ.
Débi tọmọ yẹn yí sí láàárọ̀ ẹ̀ ló ń fà á báyìí.
Ẹjọ.
Ọmọ yẹn gbórí lébi kan.
Sister Temi, ẹ káàárọ̀, bó ṣáà ń kí ẹ̀rẹ̀ dáhùn.
Oyún ló ń gbó Sister Temi.
Oyún ló ń gbó wọn.
Sister Temi, ẹ káàárọ̀ o.
Kí ni mo ṣe tẹ́lẹ̀? Ẹ máa block mi lórí platform lánàá. Kí la ṣe? Gbogbo federal ẹ fẹ́ block yẹn.
Nobody should call my name again, please. Please.
Sister Temi.
Federal fẹ́ ṣe cabinet reshuffle.
Tamide, be careful, please.
Ẹ má bí ẹ káàárọ̀ ma. Yes ma. Yes ma.
Respectfully, be careful.
Oyún tán lé oyún ló ń bò, ẹ má bínú, oyún ni bó ṣe máa ń ṣe lóyún nìyẹn.
Yes ma. Ẹ má bínú ma. Yes ma. Okay ma. Okay ma.
Àwọn Sister Temi ló lóyún, àwa lóyún ń gbò.
Àbí?
Àní ká àgbàyà ní gbogbo yín, ìka.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sókè lónìí, ṣe ti rí n tó wà nílẹ̀ lónìí. Kò sí wàhálà o.
Ẹ̀mí yín gbé, ẹ̀mí yín gbé, ṣé ẹ̀mí yín gbé lẹ́yìn?
Ẹ̀rí president yàrá dákẹ́, president ò yá sọ̀rọ̀.
Ṣé mi yín gbé tápì ó yá ẹgbọ́n wọlé.
President wà ń bẹ̀ o, wọ́n yára mẹ́lò. Wọn ò fẹ́ kókó ogun àwọn láàárọ̀
Èyí yìí báyìí, inú mi kàn ń dùn ní pé mo ò ṣiṣẹ́ láàárọ̀, ìrọ̀lẹ́ mo tó níṣẹ́. A jọ máa wà lórí ibi ni.
Ọlọ́run ní jẹ́ kẹ́lẹ́ mi gbà lọ́wọ́ wa. Èyí lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀.
5 minutes péré ló kù tẹ́ níbẹ̀ yẹn, kẹ́ fi sọ nǹkan tẹ́ fẹ́ sọ, kẹ́ bọ́lẹ̀ orí ibo lẹ.
Ẹ jẹ́ mi bọ́lẹ̀ síta tẹ́mi. Ẹ fẹ́ já ẹkú tẹ̀ kúkú sọ́kà máa block mi látànà náà. Ẹ ti sà wá tẹ fẹ́ block.
Ẹ jẹ́ kí 5 minutes yín pé bẹ́ẹ̀ ni bọ́ ìbá ní lọ comment section.
Ok, ẹ kúkú já mi, mo ti gbọ́. Ẹ já mi. Ẹ já mi, mo já káwọ́ pé mo ti bọ́lẹ̀.
Yeah. Gbà tí bá máa já yín 5 minutes yẹn máa pé mi ò ń ṣerú ẹ̀, mi ò wicked. Mo máa ń follow time.
Ẹ jọ, kí ló expect lé mi? Àwọn èèyàn òfò.
Iná ọ̀run, àrá ọ̀run.
Ó máa jó wọn dànù ní kúpa gbogbo wọn dànù.
Àwọn áńgẹ́lì tó ń lọ́ fẹ́ expect kan dìde wọn ṣe.
Sister Temi, mo send comment kan, mi mọ̀ bí ẹ rí comment yẹn. Èèyàn kan sọ pé ah Oh.
Cindy, please, why you calling my name? Please, I beg you in the name of God. Don't call my name, please.
Ìyá tó lóyún lé Liam. Ìyá tó lóyún lé Liam.
Yọ.
Ṣé ń gbọ́?
Yọ.
Àyàn kan ó comment pé àwọn wà lọ́nà Tẹ bá rí àwọn èèyàn, wọ́n ti mount àwọn èèyàn Yomi, gbogbo wọn ti ready o.
Ẹ pé federal, Cindy, ẹ pé federal.
Ah, ọ̀nà kún wájú government house àbí kí ló ń pè dẹ̀.
Ẹ jẹ́ kó má bọ̀ wá. Ẹ jẹ́ kó má bọ̀ wá. Àwa náà dúró rí, ẹ jẹ́ kó má bọ̀ wá.
Tó níyì, Ìyábọ̀ ti lọ sí government house nígbà tó níyì, eléyìí ò níyì mọ́. Ìyábọ̀ ti ṣe gbogbo tó yẹ kó ṣe ń gbà yẹn.
But then ṣe rí Yomi bẹ́ẹ̀ ẹ mọ̀ bóyá federal gangan ló ti bẹ̀ yẹn ẹ́ wọ́n lọ gbé wá, yìí náà gbà bóyá federal ọ̀gọ́ ẹ máa fojú tẹ́ńbẹ́lú federal ṣá, ẹ mọ tí federal lè ṣe, kò sí wàhálà. Ṣe mọ̀ bóyá ti Àbújá ni mo ti parí iṣẹ́ yẹn, Àbújá mo ti parí iṣẹ́ yẹn pé kán lọ block ibẹ̀ yẹn báyìí, ẹ mọ̀ tí yín kí lẹ mọ̀.
Owó máa kàlí. Kí lọmọdé ti wá mọ̀?
Ọmọdé mọ̀.
Kí lọmọdé mọ̀? We don't know nothing o.
Àmọ́ kankan.
Lẹ́yìn ká fi ti bí ṣeré, ó tán, wetin we know. Ìjọ tí justice bá tẹnu ọmọ mi á dùn nínú ilé.
Ẹ ń sóúnjẹ fọmọ yẹn wá àbí?
Wàá oúnjẹ o. Ẹ mọ nǹkan mi lọmọ kékeré, ọmọ tí mo ní kò ń ṣe ọmọ kékeré, but ọmọ tó máa ń fi attention, 17 years going to 18. But nǹkan tó bá ṣẹlẹ̀ ní school, ó fẹ́ sọ fún yín, gbogbo tó bá rí, ó fẹ́ sọ fún yín.
That's good.
Ó wá ń sọ fẹ́ gbọ́n ẹ̀, ó ní mummy òkè ráyè tèmi mọ́, màmá bá wọn sọ̀rọ̀ bí náà máa fi dá mi lò wọ́n tó máa ní kó mọ́ pariwo nínú ilé táwọn wà online. Mo dẹ̀ like ẹ̀ torí voice ẹ̀ ó loud, èmi náà loud. Even kíní ló jẹ́ kí n ra máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀, ìyẹn náà dà. Ah, kọ́nà kó ṣàánú ọ̀nà àbáwá gbé síbi ibi tá à ń fẹ́ ló máa já sí pẹ̀lú ògo Ọlọ́run.
Ìwọ ni kókó ń fẹ́ náà, ẹ máa wùṣẹ́ wúrú àwọn àdúrà tẹ́ ẹ bá ti túmọ̀ ẹ̀yẹn má jẹ́ ẹ bá èmi ò mọ bí tẹ́ ẹ fẹ́
Ibi tẹ́mi fẹ́ fún ọmọ, ibi tẹ́mi fẹ́ fún ọmọ wù mí ló máa já sí o.
Èmi ò mọ bí irọ́ o, irọ́, èmi ò mọ bí tẹ́ ẹ fẹ́ lẹ ṣe wà yẹn sí ẹ̀ ní máa sọ pé bẹ́ẹ̀ nìkan lọ já sí.
Kò sí nǹkan kan fọ́mọ́
I don't understand. Irú prayer wo lè bá ìtorí Ọlọ́run, kò yé mi.
Oh my God, ó dá níbi ayọ̀ ló máa já sí.
Oh my goodness.
Níbi ayọ̀, níbi ayọ̀, mo ti sọ̀rọ̀ mọ́.
Ó better.
Ọlọ́run mi ò pa ìlérí Olúwa kọ́ lọ ké fún.
Mo mọ ṣẹ́mọ̀ kan ń parọ́ mọ́ pé ibi ayọ̀ ló máa já sí fún ọmọ wù mí.
Olóòótọ́ kì í kú sí kókà. Ọlọ́run mi ò ní kò ní jìyà ìmọ̀dí.
Wọ́n ti pètè pèrò lórí ọmọ wù mí.
Wọ́n pélẹ̀ fúnra wọn ni, kò ń ṣe títa ọmọ mi, táwọn ọmọ wọn àti ìran wọn ni. Ọmọ mi ò ní kúkú kankan bí òun ṣe kíyè.
Bóyá ká dákẹ́.
Èmi lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀.
Sister Tẹ́mi, bóyá ká dákẹ́ díẹ̀.
Àdáràn ò kí ló tún porúkọ mi fẹ́ ẹ ní ẹ sọ̀rọ̀ kẹ́ má porúkọ mi, ẹ sọ̀rọ̀.
Ẹ pé federal now, federal l'Abuja, ìyá tó wà l'Abuja nìyẹn, pé federal.
Orúkọ yẹn dùn ní orúkọ tó ń jáwó ni, ẹ jẹ́ káwa
Ìyá tó wà l'Abuja nìyẹn, pé federal.
Mo ti sùn, ẹ má pè mí. Mo ti sùn.
Mo ṣe expect kankan, mo expect kankan bẹ̀. Kí ló fẹ́ sọ?
Owó máa
Kí ló tún fẹ́ sọ?
Kò sí o.
Kò sí, kò sí, kò sí nǹkan tó tún fẹ́ sọ tó fẹ́ ju ìtọ́ tí ń ṣe láti bí ọdún kan lọ. Kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́ àfi tó máa ń mi bá tún máa fi àwọn nǹkan tó ti bò díẹ̀ tó bá tún wá fẹ́ fi shock ayé wọn lẹ́ni kí gìrì wá gbé wọn. Òun ló tún kù. Kò sí nǹkan táwọn yẹn fẹ́ sọ ọmọ, kò sí. A ti gbọ́ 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 gbọ́, a máa ń fọ̀rọ̀ wọn gan lá píopíó ni. A máa máa gbọ́rọ̀ wọn lọ́wọ́, a máa fi wọ́n lá píopíó.
A máa fi wọ́n jà sùn, a máa fi wọ́n jẹ gbogbo ẹ̀. Àwọn yẹn kò sọ̀rọ̀ lọ́rọ̀ wọn. Kò sí ọ̀rọ̀ ní ọ̀rọ̀ wọn. Lọ́rọ̀ sọ̀rọ̀. Mo rí ọ̀kan lórí platform àwọn arífá lánàá. Ah, ẹni yẹn mo dẹ̀ wà disappointed nínú ẹni yẹn. Lórí burúkú ni mo ti fi wọ ẹni yẹn látàánú báyìí. Jáde bá bá mi sọ̀rọ̀, ikú máa pa yín lọ́wọ́ mi. Ẹ̀yin àgbò òṣì, àgbò òfò. Fún àwọn yẹn fẹ́ sọ. Ìdè yẹ o, mímí kan lè máa wá o. Lọ́dún kọkàn lè bá wa, àwọn ló ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Àwa ló ń sọ pé àpààyàn, à sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Àwọn ló ń sáré káàkiri. Àwọn ló fẹ́ kú. Àbí? Ẹ̀yin lẹ ní à, apọkọjáyé ni wọ́n, àwa dẹ̀ làwa, àwọn fọ̀rọ̀ yín ṣoríire, à ń fọ̀rọ̀ yín sanra, à ń fọ̀rọ̀ yín ṣe nǹkan re, nǹkan gidi. Ẹ̀yin lẹ fẹ́ kú. Ẹ̀yin lẹ ń gba lọ́ọ̀yà, lẹ ń gba sáànì. Mo mọ̀ bóyá ẹ fẹ́ lọ gbá sọ̀rọ̀ kì lọ́wọ́ Tinubu ni. Ten change sáànì every 3 3 months and every 2 2 months. Tí lọ́ọ̀yà yín bá ti sọ nǹkan kan tí ò bá ti tẹ́ yín lọ́rùn, bó ti compromise ni. Even Ọlọ́run tó dá yín, tó dá gbogbo wa, ó compromise lọ́dọ̀ yín. Àwọn tó bí yín gan compromise níbi tọ́rọ̀ ajé
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sùn díẹ̀. Ẹ bá ibi tẹ bá ba dé, ẹ jí mi tó bá ti tí gbogbo ẹ bá ti gbẹ.
Ẹ ṣù, ẹ ṣù, ẹ ṣù. Ó dáa, Ọlọ́run á jí wa re. Ọ̀kọ̀ọ̀kan là á jí.
God bless.
Ah, ah, ẹ̀yin lẹ nísinmi, ẹ̀yin lẹ ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Òun ni àgbàdákú ni tàgbára báwọn ṣe máa ń sọ. Òun lọ̀rọ̀ ìjà ni. Ẹ̀yin lẹ ń ṣoògùn pé kọ́ba yín wá ẹni tó pa Mohbad. Nípa àwọn kọ̀ọ̀kan ya ló pa Mohbad.
Àjàtúkà ní tàgbáàrùn.
Àjàtúkà ní tàgbáàrì. Ẹ̀yin lẹ ń ṣoògùn pààlà pa Mohbad. Ẹ̀yin tó ń tẹ́ ní kọ́ máa ṣoògùn pààlà pa Mohbad. Ọ̀dọ̀ yín lògùn ti ń ṣiṣẹ́. Ẹ̀yin pórí yín ti burú. Àwọn afọwọ́ mugun yìí fi ń jàrò sọ àbí ìṣòrí rẹ̀ ẹ̀yin wèrè. Ẹ̀yin lọkàn yóò balẹ̀. Ìgbà tí justice of Mohbad yín tó kọ́ ṣẹlẹ̀ tó ti wọ bí i 4 months, 5 months, a máa ń wò pé à láàní sùn mọ́ ṣùgbọ́n nísìn tí bá ti ń gbọ́rọ̀ ayé tọ́jà tí ń ṣẹ̀sìn, èmi máa ń fọ̀rọ̀ yín sùn lọ ni. Tí bá ti jí ni máa wá sórí platform ẹ káàárọ̀ gbogbo ilé o. Ẹ̀yin lẹ̀ rọrùn sùn, lẹ̀ rí oorun sùn lórí ọ̀rọ̀ Wùmí. Ọ̀rọ̀ Wùmí dẹ̀ ló máa pa yín. Ẹ wọ́n ọmọ mi bó ṣe ń dán. Ọmọ mi bẹ ibì. Àwọn bó ṣe ń dán. Àwọn bó ṣe ń dán. Ẹ wẹ̀ yín. Ẹ nísinmi. Ìsinmi jìnnà sí yín. Ìsinmi ó jìnnà sáyé yín. Yìí ti ṣe ẹ̀yin ẹ tiẹ̀ kọ́kọ́ wọ̀ ọ̀rọ̀ ara yín. Ẹ̀yin níṣẹ́ ń bọ́ lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ̀ ń jà sí, ẹ̀yin lẹ̀ ń ṣe kámẹ́rà down. Ẹ̀yin lẹ̀ ń gbéra yín ṣépè tọmọtọmọ. Oríṣiríṣi lẹ̀ ń ṣe láàrin ara yín, lẹ̀ ń bára yín jà. Ẹ pé ọ̀rọ̀ ayé yín ò yẹra yín. Ẹ wá wò pé ọ̀nà tá à ń tọ̀ yìí kò ń ṣọ̀nà gidi. A ṣe lórí òótọ́. Ẹ wò bẹ́ẹ̀. Rich Grace báwo kí n ṣó Rich Grace. Lemoli too is at court. Lemoli wà ń bẹ̀, ó wà ń bẹ̀ last coroner inquest náà ní ọmọ nílàkàyè Adéṣùà. Táíwò Adéṣùà ọmọ nílàkàyè àbí kí ló forúkọ rẹ̀? Àwọn ọmọ tó rí wọn ò pè. Ṣó ti wà lórí kiri ni? Ṣó ti wà lórí orí Instagram ni? Ah, mi jọ àwọn fóònù mọ́ mi dání ṣá.
Ti rí nǹkan tó yẹ ká sùn yẹn, jẹ́ ká mọ̀.
Wọ́n ní kẹ́ ṣó Rich Grace níbo? Lilibel where? Dem dey live. On which platform? Is it Rich Grace? Rich Grace. Dem dey live. Sórí orí bọ́lá ti wà live, ẹ type ẹ̀ TikTok. Ṣé Rich Grace Lilibel? Okay, ọ̀nbẹ mọ́mí Happiness, wọ́n ní Rich Grace wà live. Pẹ̀lú ọ̀pọ̀ ìjọba bíi ọpọ́n búrẹ́dì yẹn náà yóò ṣì.
Gbọ́ ìyá yẹn bó ṣe máa ń sọ̀rọ̀ máa ń bí mi nìyẹn.
Ẹ̀yin nìkan kọ́ o, gbogbo eyín ẹ̀ yẹn ló máa eyín ẹ̀ tó yẹ tóbi pàlàbà pàlàbà yẹn, á tún wá ràn yẹn síta. Ọpọ́n ẹ̀ ó wá ń dánmọ́ ibi eyín, ó wá ń dánmọ́ eyín ẹ̀ yóò ṣì.
Ẹ ó tiẹ̀ tí olórẹ́rìn tínú ẹ̀ ń dùn bí ẹni tó lọ party, ẹ ti rí. Ṣe rí bó ṣe ń rẹ́rìn bí ẹni tó jẹ́ pé party ló wà?
Bá téèyàn kan sọ wípé àìníṣẹ́ lélẹ̀, bàbá ńlá ṣẹ́.
Gbogbo àwọn tó ń wọ
Máa jí láti 3 a.m. Kí tó dáná oúnjẹ ẹ̀lẹ̀ fọkàn mi, kí tó ṣe gbá, kí tó ṣàwọ̀. Àìníṣẹ́, àìníṣẹ́ ni, àìníṣẹ́ kọ̀. Àbíṣẹ́, èèyàn lè sùn, èèyàn lè wo, mi ò mọ́dún spirit tọmọkùnrin.
Ta ló ti sọ pé àìníṣẹ́ ni? Who is the person?
Wọ́n ẹ̀ mò ń sọ ni, mo ní kó máa sọ pé àìníṣẹ́ lélẹ̀, mo ní àìníṣẹ́ ni. Mo ti jí láti 3 o'clock. Máa dáná oúnjẹ sílẹ̀ fọkọ mi, máa ṣe everything. Mo ò lè sùn.
Some people are fighting for people's future.
Mo ò
You think all this dey wake Mohbad? Kò lè wake Mohbad. We are only doing it for the future, for our glorious children in future.
I don't know. I don't know why people don't have the understanding of what we are saying. Normally, no, the last one bá ṣe wọ́n wà lára wọn. So they just want to ensure that everything is peaceful. So wọ́n máa gba permission, wọ́n máa sọ fún wọn wípé báyìí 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 ni movement wa. Ẹni tó tiẹ̀ wá pè wá pé ká máa bọ̀ wá dà báyìí. 8 náà lẹ́ni tó wọ́n ní the last one láti tètè débẹ̀ o. Èmi tiẹ̀ ò sùn sí Kòròdú ni o. Wọ́n sọ wọn pé kò sí lè ṣe.
Ẹ bá ti tàgbé lórí burúkú yẹn. Who is the person? I'm going to
Mo ti tètè gbéra láàárọ̀.
Ṣe gbọ́ nǹkan tí wèrè yìí sọ nísìn?
drop the person.
Ó lóun tètè kúrò nílé, òun dáná fún ọkọ òun.
Látàgọ́ 3 òru.
Náà bọ̀ nísinsìnyí náà, ó tún sọ wípé Ìkòròdú lòun sùn. Ṣe kó tún ti parọ́? Wọ́n tó lóun dáná ẹ̀ kò kúrò nílé, Ìkòròdú ló sùn.
She slept in Ikorodu for the last one.
Ẹ ó ní láti òun slept in Ìkòròdú. Òun slept at Ìkòròdú.
Mi ò tiẹ̀ wá kó kankan bá nínú tó wọ́n fi wò pé wọ́n ò ní jẹ́ kí n wọ̀ wọnú inquest. Ìfẹ́ wọ inquest.
Ẹ jọ, lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kéèyàn ti jí láago 3 òru lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Hey, hey.
Ó ní Mohbad ò jẹ́ kóun sùn, ẹ sílẹ̀.
Àwọn tó jẹ́ pé ó yẹ kó jáde kó máa sunkún wípé a gbọ́dọ̀ ẹ tiẹ̀ ṣàlàyé fún wa. Kì í ṣe tó sáà lè bá Mohbad padà mọ́ ni rárá. But at least kí burúkú má ṣẹlẹ̀ sáwọn èèyàn. That's what we are saying. That is what they are all saying. It's because they do not have the understanding of it. Yes, now. Ah. Àní mi ò lè ṣe òtí ẹ̀. Thank you, ma. Mọ́mí Olúwadára sí mi. Good morning, ma. I don reach Lagos o. Ẹ ṣeun.
Níbo ni ìyá àjẹ ìgàn? Níbo ló ń gbé gan ìyá àjẹ olórí?
No problem. Ìgbà tó ti wà established, we thank God for the end of the month. Me, I don see them jàre gbà. God bless you. Ṣé wọ́n lè fi mi lọ?
Happiness sọ́jà láàárọ̀.
Ẹni tá à ń torí iṣẹ́
Bí Abẹ́òkúta bí ó dà pé ìlú ló ń gbé, bí ìlú kan ló ń gbé.
Ìbàdàn ní Poor Grace ń gbé.
Ìgbà tó bá dọ̀là sí.
Ok, Ìbàdàn ló ń gbé. Olórí burúkú tó bá lọ l'accident lójú ọ̀nà báyẹn tó kú dànù.
Ó kú dànù yẹn kú.
Olóṣì tí wọn ò ránṣẹ́, ó ṣẹnu gbìgbẹ bí ẹnu ajá. Orí ẹ̀ dàbí orí òkú. Mi ò bí òun fẹ́ gbọ́ná. Àwọn èèyàn sọ pé wọ́n ní kò ní iṣẹ́, ó ní 3 o'clock ló ń ti jí. So oúnjẹ tó oúnjẹ, ṣé kí n máa play ẹ lọ? Tí ẹ ti gbàgbé.
Yeah, I there.
If
God help you. God help you. God will help you too. Oh, you don't know what is happening.
And darkness. This is a battle for the future Nigerian youth.
Let them be watching me. What are they going to do to me?
It's a battle that we cannot lose. God cannot lose it.
You are the one making them feel important. You understand? That they
Gbogbo èyí tẹ́ ń pé èké ti mọ́ yín lára, ọwọ́ àwọn ìyá yín lẹ ti jogún bẹ́ẹ̀kì, ẹ lè máa ṣèkè. Ọwọ́ àwọn ọmọ yín náà, ọwọ́ yín làwọn ọmọ yín náà ti máa bá ẹ ti lọ sọ fún pé wọ́n gbọ́ bíbà
Ó ní ọmọ kan lòún bí, ọmọ kan tó bí náà ó tún fi ń tàfàlà. Torí gbogbo èpè tó ń gbà yí, orí ọmọ ẹ̀ ló ń lọ.
Kíní kan pápá kòtò, everybody ló máa mú. The only thing we are only praying wípé kọ́lọ̀ kó dáàbò bò wá ni. Ah, That's what they are saying to Very Dark Man. Now be careful, be careful again.
Ìgbà tẹ́lẹ̀ máa kú, kí wàá rẹ tí wọ́n kọ́ náà dáàbò bò yín fún.
Nothing. Kò sí nǹkan tó máa ṣe anybody. Kò sí olóòótọ́ kan. Olóòótọ́ tó bá jẹ́ pé ikú ilé kọ́ ló pa Mohbad ni, kò ní kú. Ìsì insider. Insider ló jẹ́ kọ́rọ̀ ẹ̀ tètè yá. Ṣé ní lọ́ ṣẹ̀ṣẹ̀ ń bully ẹ̀ ní? Ṣé ní lọ́ ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ káàkiri? No na.
Ṣé ń gbọ́ yóò
Ṣé ní lọ́ ṣẹ̀ṣẹ̀ ń lọ ní?
Ọ̀run ẹ̀ ò bá gbogbo ṣe wà ní wọ́n pa Mohbad.
Tí wọ́n bá ń búlé èèyàn, tí wọ́n náyàn kiri, ṣé ìjọ kan náà máa pààyàn ìjọ kan?
Idiot.
Àwọn òpó ni. Ẹlòmíì wọ́n slap ẹ̀ létí lásán, ó lọ ẹ̀ ó
Ẹ tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, àwa ti gbà pé ikú ilé ló pa á, wọ́n ẹ gbé evidence yín jáde.
Òun ló pa á nìyẹn.
Níbo ó dayé àtúnwá kan tó evidence tó jáde, àwọn wèrè.
Ẹ wo, listen to me, listen to me. Ẹ má jẹ́ ká anybody fún yín ní any stress. Ẹ jẹ́ ká máa dúró de Mr. Yomi náà dúró de.
Ṣé wọ́n ti gba chair yìí báyìí? Mami mi pè fún àti gba chair.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ jàre. Mo fẹ́ láwọn èèyàn mi. Ẹ káàárọ̀. Ẹ má
Sábàlẹ́ni tó dì mọ́ yìí, àwọn tó ń jà online gan.
Don't let any negative comment. Ẹ má jẹ́ kó bother yín.
Àwọn tó jẹ́ pé mi ò lè gbà wọ́n ní kò lè gbà wọ́n ní àwùjọ ẹ̀ làwọn tó àwọn.
Ṣe bí a fi máa ń pray. We pray now. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? So please don't let anybody stress you. Abeg. At least wọ́n ṣáà àwọn ọlọ́pàá ṣáà sọ fún wa wípé there is going to be a protest. So definitely they have acknowledged it. Wọn ò dẹ̀ dà wá láàmú, wọn ní ká wá bí kan jókòó sí ọ̀hún ṣe tọ́pọ̀ aláwọ̀ àwọn olóyìn. So if they have acknowledged it, it is okay. Ẹ má bother ara yín, I'll be leaving here soon now, mo máa máa lọ sí kòlù. Má jẹ́ kí anybody stress me. So ẹ má dá wọn lóhùn. Bàbá dáhùn yẹn, wọ́n máa jẹ́ kéèyàn tí ò bá kàn don't bother yourself. Okay now, let's see. Yeah, ẹ á máa pàdé.
Mami, wọ́n ti gba seat ní ẹ máa bọ̀. Wọ́n ti gba seat ní ẹ máa bọ̀. Your seat is gone. Ẹ máa bọ̀. You come, you are right.
No wahala, I will see you soon.
This one is sounding far.
Yeah.
Are you missing her? Or you want
Tí bá ti gòkè, tí bá gòkè sókè, máa wọ mọ́tò.
Have you seen Toyin?
No, I'm not. Is she coming here?
Yes. No, I'm asking like.
Okay, you guys take care. This I to silence my phone. This one is not talking. I to silence my phone. So
Charger o.
Take care.
Olórí burúkú kan kọ sínú comment lọ́dọ̀ wọn. Ó ní Wùmí ló yẹ kó kọ́kọ́ dé inquest láàárọ̀ yìí.
9:30, ẹ máa lọ. Ẹ ti
Ó dà, ó dà. Okay, no wahala.
It is 9:30.
No wahala. So, kò sí ìyọnu, it's a peaceful environment, no? Very peaceful. Èmi tí mo kúrò lẹ́kọ̀ọ́, mo tún wá miss ibẹ̀, ó wá fine gan. Irọ́ níjọ́ tí èèyàn bá sínú dọ̀ ló máa mọ̀ lọ́rùn. Okay. Ah, ibẹ̀ máa ti kù. Okay.
Wọ́n sì láti
Àwọn finance táwọn èèyàn ṣe yẹn, ó ti jẹ́ ó tútù rí. Fresh yóò ti rekindle àwọn èèyàn.
It's 11. Níbo, hello, níbo ló wà?
In the struggle.
Akọ́kẹ́.
KYD àbí KHY Kite Fashion àbí bá wa ẹ bá wa pé Mr. Yomi. You gave his number to me. Kémi ó tó kúrò.
Good morning, everyone. Good morning, beautiful people.
Ẹ Àbẹ̀kẹ́.
How you doing, my beautiful family?
How you doing?
I'm fine, thank you. My barrister. My barrister. Mommy Akaroma.
Hello, darling.
I greet everybody on the panel.
Yeah.
Fine, thank you, ma. Ó dùn mí gan, mi ò ní lè wá mà tó tọ́. Mo ní iṣẹ́ kékeré kan ni mo dẹ̀ ní láti deliver ẹ̀ lénìí yìí, so mi ní choice.
No wàhálà.
No.
Ọlọ́run wà lórí ìtẹ́.
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọlọ́run á wà pẹ̀lú yín mà.
Àmín.
Lágbára Ọlọ́run. Everybody tó wà bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run á dáàbò bò yín.
Àmín, kò sí ọ̀nà.
Ọ̀dà lásán. Ọlọ́jọ́ òní tí ìwà lágbára Ọlọ́run.
Traffic ó ti kún bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ̀.
Ẹ̀yin family, hope you are fine. Hope everybody is doing fine. The Lord is your strength.
You're doing fine. You're doing fine.
Yeah, as I can see the joy.
Yeah.
I can see the joy. Oh my God. I'm even happy right now, though. I'm not there, but trust me, I am very, very happy because today is the day that the Lord has made. And the Lord has fixed it already.
Yes.
There's nothing anybody can do. We are not relenting. We are not stopping. Not going back. We are not going back. We are not asking for too much. You get so please, they should give us what we are asking for in peace and not in pieces. Do you get? So Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́. More strength to everybody. More strength. Kò ní rẹ̀ wá, kò ní sú wa. If you're tired, you can go and relax for a week because of your mental health. Go and relax. There's time, there's chance for anyone to go and relax. If you think you're getting stressed because of this case, please go and relax. Don't worry, àwọn kan máa dilé mú fún yín wípé kò sí àní gbà sẹ́. Bó jẹ́ kú ni bó jẹ́ ajẹ́ká mú lọ.
Tí ẹ̀sìn kú jàre, ẹ̀yẹ kúkú pẹ̀lú ayé mọ́ gbogbo ẹ̀yìn ọ̀dọ́.
Ṣé ẹ nígbà sẹ́?
Ìrìnàjò àṣeyọrí ni ikú kọ̀.
Kò sí àwọn kan á lọ, àwọn kan á dé.
Ìkan tó pa náà tí ìbọn kúrò ẹ̀.
Ànírà mọ́mì, ànírà àwọn kan mọ́ àyè máa rí àwa.
Exactly.
Yeah. Thank you so much, my beautiful sis. So, lágbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́. Mọ́mí, ibo lẹ́wà mà?
Àní mo wà lálọ́sá níbi ayé House of Assembly. Mo wà níkẹjà.
Ẹ wà House of Assembly yẹn. Ìgbà wo lẹ ń lọ sí court? Ẹ ní lọ ni.
Mo lọ.
Ok, báwo lẹ máa débẹ̀, ṣe máa wọ mọ́tò ní àbí ẹni tó máa
Ó máa dé nìyẹn.
ṣe wà fún yín tó máa gbé yín kúrò bẹ́ẹ̀
Ó máa dé nìyẹn. Má ṣe ó bà fún mi. Má ṣe ó bà fún mi.
Ó máa àjọ máa lọ àwọn.
Má ṣe ó bà fún mi.
Kẹrù báyìí.
Má ṣe ó bà fún mi.
Á pọ̀.
Má ṣe ó bà fún mi. Ẹ̀mẹ̀.
Sọ ìwà lálá
Mo dé nìyẹn pọ̀ mbẹ̀. Ẹ bá ń block ọmọ ìkó lórí platform.
Mọ́mí, ìgbà wo lẹ máa kúrò bẹ́ẹ̀ mà? Ẹ jẹ́ kí mo wà tẹ́ bá máa kúrò mà. So that màá kàn ṣe káàdì láti ibẹ̀ yẹn tó máa gbé yín lọ straight.
By 9:30. Sister Toyin, she's going to leave by 9:30. She's leaving by 9:30. Yeah, she's leaving 9:30.
Tó fẹ́ náà nìyẹn.
Àwọn mọ́tò owó wà lọ́wọ́
Ó ń tọrọ owó kiri lọ́wọ́ gbogbo wọn ni. Nǹkan tó ń wá kiri náà nìyẹn.
Ẹ má worry, èmi máa pè yàn kan kó ṣàwà bá mi gbé yín kúrò bẹ́ẹ̀ tó bá ti di 9:30.
Òde nìyẹn. Wọ́n ti kúrò bíbá ẹ má dára ẹ láàmú o.
Màá máa pè yín, ṣèbí mi ni màá máa pè yín.
Ó ń ṣe bí èèyàn gidi, ta ni wèrè fẹ́ pè kó wá gbé kó wá gbé.
Ẹ gbọ́dọ̀ stress èkó lẹ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀
Me, I never shop.
Ọmọ máa tún máa kẹ́ tún máa stress ara yín.
Ni mo gbé for the past 48 years of my life. Ibi náà bí mi sí bí mo ti lọ school.
Ẹ ti pa ẹ ti kúrò.
Ẹ ti wá padà, ó yẹ ká ṣe yín bíi queen ni.
Mo ti rẹ́ni tó máa ṣe mí bíi queen níbẹ̀.
Ẹ̀hẹ́. So a máa ṣe yín bíi queen ni o, ọba ní ẹgbẹ́.
Ó máa bá tó máa rà fún mi. Ó máa kọ́ fried rice and chicken pẹ̀lú jollof delivered to Corona.
Kò sí problem, kò sí problem. Wọ́n ní bàbá yín
Ice cream, pẹ̀lú ice cream náà.
Àti ice cream.
Kò sí fasting lẹ́nu. Àti fast lánàá.
Kò sí problem, ẹ má worry. Èmi mo ní ẹ̀yin lẹni wá, àwa la ní yín. So akọ àìmọ̀ yẹn sọ pé èmi mo ní yín o. Ẹ akọ ọkọ máa náà mi mọ́ lé o.
Cindy, ìkan náà wèrè wọ́n ti wọlé o. Cindy, ẹ má sùn o.
Fried rice and chicken pẹ̀lú ice cream delivered to Corona. Ẹ má gbàgbé tọkọ mi náà o, Joe Babs.
Olórí burúkú ìyá òfò. Ṣé ká continue àbí kí n kú mbẹ?
Ẹ má gbàgbé tọkọ mi náà o.
Mummy, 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 ẹ̀rẹ̀ jọ ẹ fi mí lẹ̀ fún bàbá náà, ẹ fi bàbá lẹ̀ fún mi.
Sister Cindy, ṣé ká continue?
Bàbá di nǹkan tó máa máa stream o.
Àgbà máa ń gbà ní.
No, àwọn wèrè tó ṣe
Wọ́n dọ̀ wọ́n lọ́wọ́ ń ṣe kúrò jàre.
Àwọn wèrè tó ṣe kù lánàá yẹn, ṣé ká máa play lọ? Hmm? Candy Berry.
Má Ẹ máa play.
Ẹ máa play ilé ìjọba.
Ok. Tẹ́ bá ti rí mi tó yẹ ká sùn, ẹ jẹ́ kí n mọ̀.
Sister Mide, ó yá, ẹ bọ́ sí ìgboro o, ẹ bá máa fún wa ní update tó bá yẹn ń lọ yìí tẹ́ bá fẹ́ ká stream.
Ń ṣẹlẹ̀. Mi máa gbọ́ nǹkan tó máa ń sọ ń bì. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n jáde kán ní kí n ṣe wọlé.
Kò ní bá mi jà fún yàrá yẹ. Ìjọ ní Michael Madi, this is only Michael Day. Èmi ti fẹ́rẹ̀ àwọn ọkọ̀ nílẹ̀ ti
You are lying. I'm saying what you said is not right.
Àwọn tó ní kó wá jà fún wọn, kò ní jà fún gbogbo yín.
Ó ti sọ fún mi láti, ó ti sọ fún mi láti Ó ti kọ̀lẹ̀ out.
Àtàbí tí ọba ìbá ṣe.
Ó lè parọ́ káàkiri.
Àtàbí tí mo bá bá ṣe fún yín. Bẹ́ẹ̀ ní rí ìbínú àtijọ́ Ọlọ́run gbogbo yín.
Lórí burúkú
Tani yín náà? Àwùjọ jẹ́gbà ní kọ́ jẹ́gbà kò ní jà fún ẹ. Kò ní jà fún yàrá ìyá
Ìjì ọ̀tún ni Ọláwálé yẹn, ìjì ọ̀tún ìjì
ọ̀rí tí àwọn ọmọ ẹ̀ jẹ́gbà.
Why is he lying all over the place?
Mo ti ní àwẹ̀lẹ̀ ní gbáwá sí ibà nínú ó ní máa kẹ́jẹ ẹ̀yin olùlòṣì dáadáa dáadáa bébèrèbè kò ní dà fún yín.
Because Detola knew what happened. That's why he's running from Detola.
Good afternoon. Good afternoon. Can I say something, please? Let us calm down. Good afternoon. Happy Sunday, everyone.
And then so and so, oh,
Mommy Detola, please, good afternoon. Please, can you hold on, please? Good afternoon, Mommy Comfy. Good afternoon, commenters. Good afternoon, everyone. First and foremost, I don't think we all need this. And I'm going to say this: when there are issues like this, there should be decorum and we should behave as adults like we are. If one party is making noise, if one party is behaving like a goat, the other party should behave like a sheep. I beg every one of us, let us calm down. They have played this audio, and if he said that he's not going to answer any question from anybody aside the host, there's a way to do it. All we just need to do is, instead of asking him questions, if you want to have your submission, you make your submission, and any question you want to ask him, you ask the host.
Kò ní bá mi jà fún yàrá yẹ. Ìjọ ní Michael Madi, this is only Michael Day. Èmi ti fẹ́rẹ̀ àwọn ọkọ̀ nílẹ̀.
You are lying. I'm saying what you said is not right.
Àwọn tó ní kó wá jà fún wọn, kò ní jà fún gbogbo yín.
Ó ti sọ.
Ní ìbínú àtijọ́ Ọlọ́run gbogbo yín.
Lórí burúkú.
Tani yín náà? Àwùjọ jẹ́gbà ní kò jẹ́gbà kò ní dá fún ẹ. Kò ní dá fún yàrá ìdí àpò ọmọ òjì ọ̀nà. Ọ̀run tí ìyàwó ọmọ ẹ̀ jẹ́sìmá.
Why is he lying all over the place?
Mo ti ní àwẹ̀ lèmi gbá wá sí ibà yìí nínú ó ní máa kẹ́jẹ ẹ̀yin olùlòṣì dáadáa dáadáa bébèrèbè kò ní dá fún yín.
Because Detola knew what happened. That's why he's running from Detola.
Good afternoon. Good afternoon. Can I say something, please? Let us calm down. Good afternoon. Happy Sunday, everyone.
And then so and so, oh,
Mommy Detola, please. Good afternoon. Please, can you hold on, please? Good afternoon, Mommy Comfy. Good afternoon, commenters. Good afternoon, everyone. First and foremost, I don't think we all need this.
Ṣé kí n play Rich
When there are issues like this, there should be decorum and we behave as adults, like we are.
Mommy Happiness. Mommy Happiness.
One party is making If one party is
Rich Grace. Rich Grace.
Okay.
Ẹ lọ sí Rich Grace.
Okay. Okay, mo ti wà ń bẹ̀.
Eléyìí mi fẹ́, eléyìí máa fa ayò, máa gbélé débàdàn. Máa gbé débàdàn.
Ok, wọ́n ti ṣe banner kékeré fún wọn.
Iṣẹ́ ọmọ pọ̀.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Iṣẹ́ ọmọ pọ̀ Mohbad. Iṣẹ́ ọmọ pọ̀, ọmọ ara mọ́tò fún mi o. Ẹni pa Mohbad kò ní ká ló. Iṣẹ́ ọmọ pọ̀. Iṣẹ́ ọmọ
Ṣé ìyá Mohbad ló wà bẹ́ẹ̀ yẹn? Kò sí bẹ́ẹ̀, mo rò bẹ́ẹ̀ ìyá Mohbad ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyá yẹn fẹ́ jọ ìyá Mohbad, ìyá tó dúró sí lẹ́gbẹ̀ẹ́ mọ́mí Rich Grace.
Ẹ wọ́n kọ́.
Ọlọ́run ó jẹ ẹ̀ rí.
Ṣé ẹ̀ wine? Ṣé ẹ̀ wine wa ni? Ṣé ẹ̀ wine wa ni?
Ṣé bóyá kó wá bí? Ṣé bóyá kó wá bí? Kò sí wàhálà, Ọlọ́run á ṣèdájọ́ fún ẹ o.
Nígbà máa ní
Ẹ ṣe Mohbad, kò ń ṣèwọ̀ Ọlọ́run.
Máa ní pa.
Ṣàṣàngèlè ó lè wá sí kòrónà. Àwọn wá sí kòrónà.
Mo kọ́ láwọn wá justice, èmi ò mọ kan mí kan tún wá lẹ́yìn eléyìí. Wípé kí ló kọ́ ọmọ ìlú ká máa béèrè. Àti tó yá wí tó yẹ.
Kò dáyé ìtọ́nu.
Àní máa gbé sábọ́ọ̀dì yìí dé Ìbàdàn, ó máa fa ayò bó ṣe ní kókó lóye. Ìyọ́ tí mo bá tún lọ, màá tún gbé dání. Mi ní gbé lébẹ̀, bí mo ń lọ sí mo máa gbé dání ni.
Abọ́sẹ̀dé Alámàlà.
Ṣàṣàngèlè.
Ọ̀nà fún ó ga o. Ọlọ́run á ṣèdájọ́.
Very shameless woman.
Ok, mo ti rí Mama T.
Today, by the grace of God, we are expecting good news. Woto woto today.
Àwọn èèyàn ti dé sí àfi lè kó.
Today na woto woto.
Àwọn èèyàn ti dé.
Record o. Screen
Mummy, ẹ máa round up.
Thank you.
If any mommy can
Àwa máa
lead our mommy in prayer, oh, please.
Yes, we miss you every day. JJT, JJT fan.
They will see me very soon in that inquest. I'm on my way now.
Who is the person? You mean because of the corona?
Yes, mommy. Oh, I want to fly like Bọ́sẹ̀dé.
Àbúrò ẹ̀ ló tẹ̀lé wá.
Ah, ẹ má wọrí ara
Dàrúsà ló tẹ̀lé wá ń jọ yẹn. Ẹ̀rí pé kò ní wálé.
Bẹ́ẹ̀ni.
Ó lè wá tí sísọ ọmọ wa. Ó lè tẹ̀lé sísọ wa.
Àlọ́ kámẹ́rà tó kẹ̀kẹ́ yàtọ̀ ní tí wáyà yìí. Mi ò lè wá láti Ìbàdàn kí wọ́n máa ṣeré bíbà.
After mommy ended the life, somebody can go live. Oh, we cannot stay boring. Boring. Today na today.
Today na today. National Lekki àṣírí ti tú.
All the don full. Dem go reserve seat for me and my husband now. Which kind of full? I don't know.
Naimoli, please don't forget your charger o. Please don't forget charger.
Ẹ̀yà púpọ̀ náà. Justice for Mohbad. Aláǹsá ẹ bá a pé bàbá
Justice for Mohbad o. Justice for all.
Ẹni ìlà àgbà, ẹni ìlà àgbà ńlá àgbà. Mo gbé sórí ni. Èèyàn máa ń gbé ẹrù ọmọ sórí ni kó lè rí sọ̀kalẹ̀ pé tó dáa. Ẹ̀hẹ̀. Ah. Yeah. Thank you. Mo gbé sókè báyìí. Ó wù wá pé kí là ń ṣe. Ọlọ́run ọmọ yóò ti kú gbogbo òkúrò gbogbo wa la rí o. Ibi tá tiẹ̀ wá dúró sí tiẹ̀ fáìn gan, gbogbo àwọn mọ́tò ló ń rí wa. Ó wá ń dùn mọ́ mi gan. Gbogbo àwọn mọ́tò ló ń rí wa.
Ìgbà tó yẹ kó lórí burúkú ni ẹ́.
Gbogbo àwọn mọ́tò máa wò pé ẹ̀hẹ́. Mo ṣàbáwọn rìpọ́tà kan ti kọjá bíbẹ̀ wọ́n sì wò wípé à ẹ àwọn èèyàn wọn tiẹ̀ tí wọn ti gbàgbé ọ̀rọ̀ Mohbad á gbàgbé o. Ẹ dákun, ẹ dá wa lóhùn, kí ló pa Mohbad o? Ẹ̀hẹ́. Kí ló pa Mohbad sínú ilé? Wọ́n ti máa rí wa. Ibi tá a wá dúró sí ìdá gan. Yes, ibi tá a wá dúró sí ìdá gan. Ẹ jẹ́ kí n tán kámẹ́rà yẹn. Ṣé dàbẹ́ lè rí pé ibi tó dáa la wà? Àwọn rìpọ́tà ti kọjá báyẹn, wá sí rí wa náà. Ṣé rí bí mọ́tò ṣe ń kọjá? Náà ni mo gbé signboard yẹn sórí. Ẹ rí báwọn mọ́tò ṣe ń kọjá. So definitely wọ́n máa máa wò wá pé ah, kí ló ń ṣẹlẹ̀? Àwọn ò tí gbàgbé ọ̀rọ̀ Mohbad o, ẹ jọ̀ọ́ ẹ dá wa lóhùn lórí ẹ̀. Wọ́n ti ẹ̀kọ́ wa wọnú àṣàbàtì ìta dúró sí náà dá. Ṣé rí bí mọ́tò ṣe ń kọjá? Fine, àwọn reporter kan ti rí wa. Ó better báyẹn. Inú mi dùn. Ah, ṣé ó wà ní? Kò lè wà. Ṣẹ́rí.
Ẹ ló tó yẹ wọ́n máa lọ. Mummy, mummy, ṣe ẹ̀kọ́ mi, ẹ wọ́n máa lọ, ẹ kúrò bẹ́ẹ̀ yẹn, wọ́n máa lọ sí coroner.
Ó ti dá.
Ṣẹ́rí Yomi, ṣẹ́rí Peter Yomi.
Mo ní ìgbésẹ̀ bọ́ọ̀dì yìí ọ̀pá máa lè wà.
Like 5 minutes.
So that àwọn
Okay, call 5 minutes àbí?
àti ló gbé kí wọ́n dúró.
Okay, all right.
Mohbad
Mummy oníkà ló 5 minutes.
Mohbad ni a máa kúrò bí báyìí.
Mo ṣe ó wà lọ́wọ́ fún wọn, so kí ẹ tó débẹ̀. Mo rí bí 10 minutes, 5 minutes. So, okay, yeah, okay, all right.
Ó ti dà. Wọ́n ní pé ẹni òjò yẹn ṣe dáadáa náà. We are waiting now, Janet. We have been expecting him to come so that at least we can move inside the assembly. But now we standing where we are is good, oh. Eh? Where we are is very beautiful. Okay. It's raining there also in UK. Wow, wow, wonderful. It's raining here in Lagos, oh. Ṣé aláwọn mọ́tò tó ń kọjá? Oh, exactly. That's why it is for fact finding. Àwọn ṣe sọ. Ẹ̀rọ ẹ̀ mo fẹ́ change ẹ̀. It's raining in Dublin, you see. Àní Mohbad yìí sẹ̀. Ó ti sọ wípé èèyàn mẹ́rin lòun ni, ó ní màláìkà ni òun. Ó ẹ.
Ó lé ó ti lẹ́ni.
Èèyàn mẹ́rin ló fọ́.
A lè pè à ọ́fíìsì lélẹ̀.
Màláìkà ni èèyàn mẹ́rin ni mí, ló fuck with
Ó ti sọ bẹ́ẹ̀.
Ló fuck with me. Màláìkà ni mí, èèyàn mẹ́rin ni mí, ló fuck with me.
Ó sọ bẹ́ẹ̀. Bíntí, kí n máa gbélé lọ bàtà. Lọ́dọ̀ wà á yìí. Ìyẹn ti tóbi jù. Ẹ lè wà.
This time ó wà portable to the other time.
Èyí ta lò tán yẹn, the last one yẹn ti tóbi. Eléyìí kéré, ó rẹ̀ pàdé.
Eléyìí you can even manage to hold it anytime.
Ẹ màá kàn rọra gbé báyìí. Raining in Greenwich too, man. Can you imagine? Ṣáà jẹ́ kí n gbé kán lè mọ̀.
Ẹ jẹ́ kó wo ilé bí àtúntò yìí.
Ẹyọ kan náà yẹn ẹyẹ ẹgbẹ́ practice every day. Okay, Aunty Detola, mo rí yín, yes ma. God bless. Mo mọ̀ pé ọkàn gbogbo yín wà bíbá ẹ̀yin tẹ́ wà ń diaspora. Mo mọ̀ pé fẹ́ wá bíbá ẹ̀. I know, but we are repping for you. Kémi náà lo language àwọn Gen Z. Ṣé we are repping you well? Ṣé rep náà pè? Ṣé repping lẹ́ pè? Yes, we are repping for you people in the diaspora. God bless you. Yes now. Tó bá tiẹ̀ ti rọ̀ ní in two or three whatever.
Mummy, side wo lẹ wà láláùsá so that màá lè specify fún.
Kí ló sọ?
Side wo lẹ wà láláùsá so that màá lè sọ fún oníkàbí ẹbí tó ti máa bá yín.
Mo ti ní kó má book mọ́tò fún mi o.
Wọ́n ní wọ́n ti book already. Ibo lẹ wà exactly? Wọ́n ti book ẹ̀.
Barrister, ẹ̀yin méjèèjì ní monitoring spirit. Mo wà níbi ẹ̀
House of Assembly, side House of Assembly lẹ wà.
Lẹ́gbẹ̀ẹ́ níbi JJT Park yẹn ni mo wà.
JJT Park.
Yeah.
JJT, okay.
Ṣé yìí ti jú pé wọ́n bú mi pé mi ò ní mọ́tò yẹ̀yẹ́ ọmọ ara mọ́tò fún mi o. Ẹ mọ ní mọ́tò ọ̀kadà sáwà kọ́lọ́ má pa Mohammed ọlọ́kadà. Èmi ò mọ̀. Àbí I don born over how many hundred pikin? Dem no go buy motor one day. Dem go buy if dem no kill them for my hand finish. Wetin una come dey worry? Tóyìn, wàhálà ẹ̀ pọ̀ àti Barrister. Ẹ̀yin méjèèjì jọpọ̀ yìí ti pọ̀ jù mí ní jẹ́ ká ẹ mọ̀ pé mo wá sí kò mọ́jọ́ mi. Mi ní jẹ́.
Mọ̀mí Rich Grace.
Ẹ jẹ́ ti kọ́ṣà.
Aṣọ yìí yóò ní fàyà lórúkọ Jésù.
Àmín Jésù.
Owó kan tẹ́ ẹ rí tó dùn yín nínú kò ní
Àmín Jésù.
Làálàá yóò ní jáfásán.
Àmín, àmín.
Ọkàn yá balẹ̀.
Àmín Jésù.
Ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbá.
Àmín, àmín Jésù.
Ẹ ní ṣe lásán o.
Àmín o.
Ọ̀run á súre fún yín o.
Àmín Jésù.
Ọjọ́ alẹ́ yín á dára o.
Àmín, àmín Jésù. Ẹ máa bá àgbàdo fún Joseph Alábà náà o.
Ọjọ́ alẹ́ yín á bàbá lọ́ba ọkàn wa balẹ̀ náà o. Inú yín á dùn o.
Àmín.
Justice we shall get o. It is well with us o. God bless you all.
Amen. Àwọn newspaper tún gbé lẹ́nìí wípé wọ́n ní ẹni pè ẹ́ ò dákẹ́, olóhùn gbàgbọ́ ya, olóhùn pinrọrọ, wàá gbọ́ by force by fire. Ẹ fún wa ní justice yẹn dandan ni. Ibi àti ẹ̀wà dúró sí ìta, àwọn ọlọ́pàá yẹn wọ́n lé wa débi ire. Gbogbo mọ́tò tó ń tọ̀nà, àwọn reporter náà ti rí wa báyìí. Ẹgbẹ́ àgbẹ̀ sókè wípé sẹ́, àní Mohbad ní o, Mohbad ní o, Mohbad ní o, kí ló pa Mohbad? Kí ló pa Mohbad? Ta ló pa Mohbad? Kí ni Mohbad ṣe? Kí lọmọ kápẹ́ńtà ṣe? Kí lọmọ àgbẹ̀ ṣe? Owó lápò, owó gúrúmì, owó gbámúlé látà lójijì. Ó dẹ̀rùn. Ọwá ní ká dákẹ́, àlè dákẹ́ kò ṣeé ṣe o. Torí mi ò tiẹ̀ sùn. Dojúmọ́ ni mi ò sùn.
Mo dúró ń bì. Wọ́n ní káàdì tí ó bá lè gbọ́ la ṣe fi ń sọ létí àwọn ọmọ ẹ̀, wọ́n máa gbọ́ báyìí. Kí ló pa Mohbad o? Tó o ti túmọ̀ sí pé àwọn ọmọ wa ọkùnrin a lè fojú lélẹ̀ tá a bá ti níyàwó ká máa gbọ̀ tùkùtùkù nìyẹn. Wípé tó o kí la kò ẹ̀rọ èní ìlàyànjú ẹ.
Wọ́n fi ẹsẹ̀ wọlé dé ni àwọn wèrè.
Àwọn mọ́tò, ẹ jẹ́ kí n ṣó yín bí mọ́tò ṣe sùn lọ.
Àwọn ìyẹn lẹ́nu wọn aláyé bàjẹ́.
Káàárọ̀ o.
Ẹ jọ, ṣókò ni woman yìí ti wá ní? Ṣókò ló ti wá nínú orí mọ́tò rẹ̀? Ṣé kò rí mọ́tò rí?
My mommy, mommy.
Ẹ káàárọ̀.
Ìyá gbogbo wọn, wọn ò lè rórí gbé èyí tó bá gbórí sí ọrùn á wọ̀ ọ́. Jésù.
Ẹ wo mọ́tò bó ṣe sùn lọ. Yes ma.
Ẹ kò ṣe òun.
Ọba lolúwa, ọba lolúwa. Mo gbé sábọ́ọ̀dù torí ni.
My mommy.
Mọ́tò wá sùn lọ, wọ́n máa wò wọ́n wípé
Ẹ kú àìsàn. Ẹ kú àìsàn.
Àbẹ̀bí ò lè sun oorun òkun mi.
Ẹ kú àìsàn. Ẹ kú
Ibi tó ń bá wá dúró sí mo láìkí ẹ̀.
Ẹ ní fi rú ẹ̀ gbà lórúkọ Jésù Kristi.
Mi ò tí ì rí. Wọ́n gbà ọ̀gá àmúlẹ̀ àwọn
Ẹ jọ, ṣé woman yìí, ṣé kò rí mọ́tò rí ni? Kò rí èèyàn ní lẹ́kọ̀ọ́.
Tó jẹ́ pé ó milẹ̀ títí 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 báyìí. Àwọn èèyàn ti kú lẹ́yìn ẹ̀ náà. Ah, ok.
Wọn ò ní fi rú ẹ̀ san fún yín lórúkọ Jésù.
Àmì ò Jésù.
Bó tilẹ̀ wù kẹ́ ẹ pẹ́ láyé tó, lórúkọ Jésù, ikú ò ní gbọ́ mọ́mọ́ yín lọ́wọ́.
Àmì, àmì Jésù. Tí bá padà síbàdàn, máa gbé sanbọ́ọ̀dì dání. Eléyìí kéré bó ṣe
Bó tilẹ̀ wù kẹ́ ẹ pẹ́ láyé tó, lórúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́, ọmọ ló máa bu yẹ̀pẹ̀ sí Jésù Kristi.
Àmì Jésù.
Ẹ ò ní bu yẹ̀pẹ̀ sórí ọmọ o.
Àmì Jésù. Àmì Jésù.
Ìrìn àjò tẹ́ ń rìn yìí, ẹ̀ ń rìn nítorí orí kan ni, lórúkọ Jésù, wọn ò ní rin irú ẹ̀ fún yín lórúkọ Jésù Kristi.
Àmì, àmì Jésù. Àmì Jésù.
Ẹni tó bá fi ibi pe ìṣẹ̀dá yín, ẹni tó bá fi ibi pe ìṣẹ̀dá àwọn ọmọ yín tó tara yín jáde, èyí tó bá fi ibi pe ìṣẹ̀dá ọkọ yín, lórúkọ Jésù, bí wọ́n ṣe dì í, ọ̀run kó gbélé wọn lórí lórúkọ Jésù Kristi.
Lórí irọ́. Nǹkan tí wù mí rí ọmọ yìí ti ní ọkọ̀ tó ti máa rí ẹ̀.
Tó sọ wípé tiyín pọ̀, tó wá ń sáré kiri pé rárá, àfi kí ti tàwọn ó lékè, àfi káwọn wá gbogbo agbára láti mú yín mọ́lẹ̀, lórúkọ Jésù, irú ọkàn bẹ́ẹ̀ nínú ìrìn àjò tí wọ́n rìn, ọ̀run kó já okùn ẹ̀mí wọn sọnù lórúkọ Jésù Kristi.
Àmì Jésù. Àmì Jésù.
Ọfà inú afẹ́fẹ́, lórúkọ Jésù, kò ní bà yín lórúkọ
Àmì Jésù.
Kò ní bà ọmọ ọwọ́ yín lórúkọ Jésù. Kò ní bà ọkọ yín lórúkọ Jésù.
Àmì Jésù. Àmì Jésù.
Òkúta ìjì, lórúkọ Jésù, kò ní ráyè nínú ilé yín lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ṣe ń ṣe eléyìí láì gbàgbọ́ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣe eléyìí láì gbowó, láì gba nǹkan kan, tẹ́ ẹ fi sọ wípé Ọlọ́run, ìwọ ni mò ń ṣèyí fún, lórúkọ Jésù, gbogbo ohun tó jẹ́ ti yín, ọ̀run á ṣe láṣepé lórúkọ Jésù Kristi. Ìjì kì í jà kó dominú àgbọn nù, ìjì kì í jà kó wó sánmọ̀, lórúkọ Jésù, ìjì ibi kò ní jà yín, Kò ní wọ ilé yín, ìjì kò ní gbọkọ mọ́ yín lọ́wọ́, ìjì kò ní gbọkọ mọ́ yín lọ́wọ́ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì.
Àmì Jésù.
Agbára kó kún agbára fún yín, okun kó kún okun fún yín, ìfàmì òróró yàn ọ̀tun láti ọ̀run wá, ọ̀run ta sí yín lórí lórúkọ Jésù.
Ẹ gbàdúrà fáwọn ọmọ yín àtàwọn fámílì yín.
Ẹ ò ní ẹ ò ní ṣubú ara.
Rádaràda lẹ̀ ń ṣe lórí ìta yìí.
Ẹ máa wọ̀, mo yà á sí mímọ́ lórúkọ ti bàbá. Mọ́tò tó máa gbé yín, mo yà á sí mímọ́ lórúkọ ti ọmọ. Mọ́tò tẹ́ máa dẹ́sẹ̀ wọnú ẹ̀, mo yà á sí mímọ́ lórúkọ ti ẹ̀mí mímọ́ lórúkọ Jésù. Ọkọ̀ yín ò ní mórí wọgbó lórúkọ Jésù. Èyí tí wọ́n ti ṣàmì ikú sí lára, lórúkọ Jésù, kò ní yà sọ́nà ọ̀dọ̀ yín. Èyí tí wọ́n ti sàmì ibi sí lára, lórúkọ Jésù, kò ní dúró níwájú yín. Àmì ìyè Ọlọ́run ṣe sí yín níwájú orí lórúkọ Jésù. Ẹni bá pègèdè ibi ní àyíká àti àyídà yín níbẹ̀ yẹn, lórúkọ Jésù Kristi, ọ̀run kò gbọ́n lẹ́nu wọn lórúkọ Jésù.
Ẹni bá pègèdè ibi sínú afẹ́fẹ́ ní ibi tẹ́ ẹ wà yẹn, ní àyíká àti ní àyídà, nítorí tí nítorí ti Joseph Alọ́ba ni tàbí nítorí justice, lórúkọ Jésù, ọ̀run kó gbóhùn lẹ́nu wọn.
Má lọ gbàdúrà fáwọn ẹbí àwọn o.
Bẹ́ẹ̀ ni ó rí Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀. Ààbò dájú lórí gbogbo ẹ̀yin tẹ́ wà níbẹ̀ yẹn, gbogbo àwọn host tí wọ́n wà níbẹ̀ yẹn pátápátá, fún ire, fún justice tòótọ́ lórúkọ Jésù. Ààbò dájú lórí gbogbo wọn lórúkọ Jésù Kristi. Ìkankan ò ní yọ sọnù nínú yín. Wọn ò ní fi ẹ̀jẹ̀ ìkankan rúbọ nínú wọn lórúkọ Jésù. Wọn ò ní ta ẹ̀jẹ̀ kankan sílẹ̀ nínú wọn lórúkọ Jésù. Ọlọ́run gbọ́ àdúrà. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀. Jésù Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank
God bless you, darling. God bless you.
Amen.
Mi ò ní pẹ́ kúrò. Ẹ Akọ́kẹ́, mọ́tò yín yẹn, kí ni ó gbé wá báyìí ní ìsìn?
God God will enrich your pocket in the mighty name of Jesus.
Mi máa ń kúrò bí àti Naimoli.
Thank you so much.
Are we seeing now? Am I seeing now?
Kí ló sọ?
Ṣé ẹ ti ń bọ̀ àbí? Mama?
Àti ìbọ̀ ṣé kẹ́mi máa kúrò bí àbí kí lẹ lẹ́ sọ?
Are you Ẹ kúrò, leave there, leave there. Okay, no, okay, the car.
That's what I
Let me ask Toyin.
Màá ti wọ mọ́tò.
Toyin, Alpha, where is the car? Toyin, no, pé Uber yẹn máa wà faster. Uber is more faster.
See this man,
Uber is faster. So Uber is faster than sorry, Uber is faster.
Ṣèbó sọ wípé òun ò fẹ́ Uber lẹ́ẹ̀kan yẹn, kó máa wọ mọ́tò.
Uber is faster than bus.
CMD ní ìsìn máa
No, because
Olóburúkú làwọn people yìí o.
Uber is faster than bus. If you do bus, they will be dropping people or picking people.
Ìyẹn ń ṣojú ṣáájú nìyẹn wá Tóyìn wá gbajúmọ̀ ni.
Ẹ bọ̀ sọ pé kó má worry lẹ́ẹ̀kan yẹn, kó wọn kó máa wọ
Ó ń ṣe pẹ́pẹ́ dẹ̀ ẹ ó ń ṣe pẹ́pẹ́ dẹ̀ ní nǹkan tó ń ṣe.
Wa lọ́rùn.
That's not the plan.
Scared of nobody.
Hi.
Yeah, fully.
Huh?
Fully.
Toyin, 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 Toyin. Can you hear me? Hold on. Can you hear me? Can you hear me? Put me on big screen. Put me on big screen. Put me on big screen. I want to steal space. Put me on big screen. Hey, I don't know if I can see me. Shashangele is inside the car. Shashangele is inside the car. King White and his people. I know they are here. King White and his people are here. You can see the I don't know if I can zoom in. If I'm inside the car. Outside. I don't know if I can zoom in. Except maybe I'll go live. Maybe I have to go live so that I can zoom in for you people. I'm really like share them. Okay. No, I know. I'm just saying. I'm just saying. Yeah, sure. No, I don't know. I can't see. I can't see.
At least ká tẹ̀ látò nǹkan tá a fẹ́ tò kọ́ rí wa náà.
I really can't. How many minutes? How many minutes is the map saying? How many minutes? The map is giving you how many minutes? How many minutes is the map giving you? Can you hear me? Can you hear me? Can you hear me? Can you hear me?
Hello? Ìbílẹ̀ sáà kò ẹ́ di sí àláìkò ẹjọ́ ìní.
Can you listen to me? Let me quickly go. I'll go briefly. I will go briefly. I will go briefly. I will go briefly. Can you hear me? Can You hear me? Yes. I will just go briefly. I will go briefly so I can zoom. I'm going briefly so I can zoom. Okay? So I can zoom.
Me, I want to end this life, jare. I don't here. Láti mú wọn bá pa ni wọ́n ti wà òkè lẹ́yìn. Láti ẹ̀kọ́ mo ti tọ́ náà. Okay, bye bye everybody. Thank you.
Bye. Wait, wait. No, yes. No, I'm talking in codes. I'm talking in codes. You're listening. I don't want to listen.
I hear you all. I hear you. Should I end the live?
Oh yeah, now do it.
Make I end am.
Okay. Ṣé ti fẹ́ máa lọ ni?
Ṣé make I end the live?
Ẹ mo ní ṣé ti fẹ́ máa lọ ni?
Ẹ àwọn ò ní fẹ́ máa lọ.
Okay. Ẹ tó bá ti fẹ́ mú bẹ́ẹ̀ ní ẹ̀ live.
Ọ̀sẹ̀ Ló pẹ́. No calm down. Owó má lọ máa. Káàdì ẹ̀ ń bọ̀ náà. Ó bọ̀ mo ní kó lọ tún àná. What's it called? Èèyàn méjì, fẹ́ pick èèyàn méjì lọ́nà. Fẹ́ pick àwọn kan lọ́nà náà. Méjì. Hello.
Mommy Jimbe, good morning, mommy.
Mi dán. Mọ́mí mi, àwọn òbí ẹyẹ òṣìṣẹ́ bẹ́ẹ̀ yẹ kó ẹ̀kọ́ pọ̀.
Rejoice, good morning, good morning, my sister. Good morning, mommy.
Ó ti pẹ́. Ọlọ́run. Òun lẹ gbọ́ tẹ wò pé
Mo mọ̀ pé ìwé lápàṣẹ ẹ̀ ó ti fọkàn sí. Ya pa now. Okay, thank you everybody. God bless you. Thank you. We'll meet later.
Okay, mommy. Love you.
Thank you, Jesus. Thank you for the prayer. Thank you, everybody. God bless you. Thank you. Lórúkọ Jésù, none of you. Kò sí kankan nínú yín tó máa kú dànù mọ́ lórúkọ Jésù. Ẹ ló gbòdò. The grace that God has released unto you and to continue to flourish in the name of Jesus. No evil will overcome you in the mighty name of Jesus. This one is the last. Like Jesus Christ brought salvation, Mohbad brings life unto everybody, unto destiny. Tó ti ń sùn. Every giant and everybody that is sleeping, tó ti dìde, wọn ò ní sùn wọn lórúkọ Jésù. So thank you everybody. Me, I'm going off this life now. Thank you. Meet you at
All right, bye. Thank you.
Bye.
Ó dà kó ti ẹ̀ ń di àbí.
Ó dàbẹ̀.
Kò sẹ́ni nǹkan tó wà ń ta nù wọn. Poor crate yìí àwọn èèyàn táwọn náà. Mo ti lọ́dọ̀ the music nǹkan kan náà ló náà ṣe.
Wọ́n ní Lẹ́yìn Mọ́lì.
Nǹkan kan náà ló náà. Kí lẹ wí?
Wọ́n wá ń ṣòṣì àti kékeré àtàgbà, wọn ò fúnra wọn ṣọ́lé àwọn ẹlẹ́sìn. Ẹ máa gbéra wọn ṣépè nígbẹ̀yìn ni, àfi tó bá jẹ́ pé lórí òótọ́ lẹ̀ ń ṣe. Ní olórí burúkú àwọn ìyá òfò, àwọn ọmọ ìyá dẹ̀ máa wò yẹn bẹ́ẹ̀ yẹn. Ah, lọ́hùn. Wọ́n ní ẹ stream
Happiness.
Mo ń gbọ́ yín.
Wọ́n ní kẹ́ stream Neymole.
Àwọn olórí ibú. Wàláì mo jáde báyìí bíi pé kí ti délé ló ń ṣe mí.
Wọ́n sì wà ń bẹ̀.
I still have it. Yeah. Army is around. We have security. Okay, so this guy that came.
Wọ́n ń ṣò bọ́n ṣe dé inquest ni wọ́n ń ṣò.
The guy that came with the. Oh, I couldn't capture him. Sorry. The one that came with some kind of jeep and all that. I don't know.
Yes, in the car. Yeah, she's in the car. Shoshanti is in the car.
Yeah, that's
Happiness.
That's fine.